You cannot move your hand. You can't move your leg, but your brain is functioning. You think about all the suffering. If the spirit of Mohbad look into his lifestyle, all the suffering, everything he went through, and somehow, luckily, started making it. And some people, some people from somewhere just they came to cut that life short. And they want to be the one enjoying everything now. This is what we saw. And as parents, we felt like this is bad. Even if, you know, even if we don't put in our life, at least we lended our voice in a significant way. And we lended our time to this case. You see, there is this woman in Arise TV that was killed. May her soul rest in peace. I don't know how many of you have heard that information. It's so sad, right, that we all don't want to recognize that there's a government failure. There's a government failure in a way that lives are no longer sacrosanct. Look at the boy they call Fish Magnet. They just kpai that guy like that. And at the end of the day, do we even have enough equipment to investigate the case and unravel those that kpai the person? Killings will continue. The right way to stop killings is that whenever you see it happening anywhere, don't wait until it comes to your door. Join hand and join those people and stop it right there. If you do I don't care, when we're doing Mohbad case, may the soul of that woman rest in peace. I believe that she too, she was, yes, she saw how we're doing Mohbad case. And many of you too out there watching us sweating doing Mohbad case. And you say, "Oh, they are there for gift." I pray they don't take your head before December come. Then you will understand what justice means. That time your mouth no go fit run again. Your hand no go fit run again. You go just lie down like this. Na who no know you, na go come dey ask why dem kpai this person. And now you dey open mouth, dey insult people. Na until we wake up, we wise up. We know say you kpai one, you come for one, you come for all. All this nonsense you are doing, come for one, but na we start am. If we talk about the biggest promoter of Baba Mohbad, it was Papariano now. Shey anybody promote defend Baba Mohbad reach me ni? Most of the privileges man is enjoying today, shebi na me craft am, bro. Na me craft am. Abi no be me say make dem create two account for am? No be me say make we do contribution? No be me say make him dey come live, make him fit dey see gift? No be me say make we go dey gift am money? Tell me. Is it because me I don, because I just dey quiet? I dey where I dey. The same way Very Dark Man. Very Dark Man no ever comot one day say make e go protest, make e go. No, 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 no. E dey where e dey. Dey do wetin e sabi do. All fingers are not equal. You understand? That's life. Whatever anybody knows how to do, make dem just dey do am je, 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 and pray for God to bless it. No matter how much gra gra I do, na if God say nothing go happen, nothing go happen. So sometimes I may do just this little, just small na I go do, and God go take charge. That's why I use my good heart to do whatever I do. Even the small that I do, I do it with good meaning, with the love that I have in mind. And that's why you see me today. I'm chilling and cool. Let's hear her venting. I will play her and you will hear them. They don't know more than venting, shouting. Look at me. When I speak, we will learn, we will ask questions, we will do debating. And also, I don't know, Alake, your 7 days don complete o, abi 8 days. You must go bring me where you say they can change decision of the Attorney General.
I no go gree o. Because I don revisit that case, and me and my professor, we don rediscuss that case again. And all those nonsense you guys are saying is not in Nigeria. Maybe in America, maybe in England, not in Nigeria. Okay? And when you read that Ilori case, read the application, read what he demanded. It was a case of 1983 where a private citizen filed an application that the Attorney General freed some people that were accused by the police. You know, normally police can be taking 10 people and suggest them to the Attorney General. Attorney General can eliminate five, two, three. That's what they do. They can even send police to go back to investigate. So private citizen, he come dey vex. Say no, they must bring those people back. He said the decision was wrong, that there's evidence. He carry am go court and Supreme Court warn am. Read the application. Whenever you come, Alake, you and Richie, what I want you to read to me, read the application that he wrote to court. Read the application that he wrote to court to me. Na wetin I wan see be that. And then see the answer that was given to him. All right, let's continue. You see, until me, I want us to recognize that there is a challenge with how our country is run, right? There are reasons for national discussion, national talk. Even the fact that, you know, the Senate president had to approve some certain cybercrime laws. Like, this is not supposed to be. It's not supposed to be. We understand that, you know, like, there's a lot of darkness. There's a lot of darkness, and in the way things are run in this country, people need to speak up. We cannot take a look at the little disadvantage, right? And now endanger the big advantage. The big advantage of letting people speak is because that is where the changes lies. When they all start speaking, they start calling people out. You are giving them voices. You are giving them reason of belonging. Right now, shutting them up, because now people don't even know how to talk. A lot of people don't even know how to talk before. Now people will be scared to talk. So tell me where we are leading these people to. Into wilderness, into complete darkness, where everybody will just be seeing like this, but they cannot talk. So there will be more corruption. You know? Anyway, let's continue with the venting. Let's hear them crying. This is Madam Olule Nation. Bukky Jesse always call people Olule. People are failures. People are failures. Look at them crying and shouting. They have ever been restless ever since they start coming against good people that meant well. They have no evidence that Papariano is a bad person. Yet they call me a bad person. They have no evidence that Jesus Christ is a bad person. Yet they say, "Crucify Jesus Christ. Crucify him." Bad and wicked people for their own selfish reasons. May they go to hellfire.
Èèyàn kan pè mí. If you all, tí gbogbo yín bá rí nǹkan kan, tẹ bá notice, ṣe ń gbọ́ mi, gbogbo yín máa notice pé àtijọ́ tí mo ti ṣe chat ní two Saturdays ago yẹn, ẹ notice pé mo dákẹ́, mo ń wo everybody. I will tell you two things today. Ṣé ń gbọ́ mi? Either you take it or leave it. Ẹ fi sọ́wọ́ sí yẹn, má fi jẹun. Gbogbo nǹkan tí n bá sọ lẹ́nìí is going to come to pass. I can assure you that. Ṣé ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí, mo ò ní pẹ́ ń bẹ̀. Èèyàn kan pè mí, ṣé ń gbọ́ mi? Ó ní wọ́n ti ṣe judgement pé, ó ní wọ́n ti ṣe judgement pé ipò ní kí èmi, Sister Comfy, Baba Mohbad, Yomi Fabiyi at another person, ìpè ká má sọ̀rọ̀ nípa Àṣànà mọ́. Àṣànà ò ní kúre. The fact pé mo ti ní mi ní sọ̀rọ̀, mi sọ̀rọ̀ justice mọ́ o.
Ẹ fún mi ní court letter. Tẹ́ ẹ bá wá fún mi ní court letter, bó ẹ máa gbé gbogbo ọmọ yín sí ni. Àdàbí tó bá jẹ́ pé mo dédé bọ́ síta wá sọ̀rọ̀. Ẹ̀yin olórí burúkú, ẹ gbé ẹjọ́ yín wá sórí íńtánẹ́ẹ̀tì, ẹ ní kí n má dá sí, ikú ló máa pa yín. Aṣáná ó máa ṣọ́kú ni, ó ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run. Mo ti bẹ́ẹ̀ tẹsẹ̀ bọ́, mi ì bẹ́ẹ̀ jàjà justice for Mohbad mọ́ o. Tó bá wò mí dáadáa, tó bá fi pé mi jọ bàbá Mohbad, bàbá Mohbad oníjẹkújẹ, tó jẹ́ pé òun ni Mohbad sọ fún pé òun ká ọmọ. Mohbad sọ fún bàbá Mohbad pé òun ká Àṣànà àti ọkùnrin tó ń bá sùn nínú ilé Marlian house. Ọmọ yẹn, nítorí ìjẹkújẹ tí bàbá Mohbad máa jẹ, tá a bá sọ tọrọ, ọmọ yẹn tún ní Mohbad mú wá fún yín pòun fẹ́fẹ́. Ẹ wá jẹ́ kó fẹ́, ẹ wá kó orí burúkú bá gbogbo àwọn Nàìjíríà lẹ́nu. Ẹ wá kó orí burúkú, ẹ kó bá wa. Ẹ mú olórí burúkú ajáde apẹ̀rẹ̀, ọmọ tí gbogbo ayé ń ṣépè fún, ẹ wá kó wá bá wa. Bàbá Mohbad, ẹ tún wá ṣe yẹn tán, jẹ́jẹ́ la jókòó, ẹni wọ́n pa yín lọ́mọ ká gbèjà yín. Now listen to me and listen good, all of you. Bàbá Mohbad, èèyàn kan pè mí, ṣé ń gbọ́? Ìgbà tí bàbá Mohbad ní effrontery tó sọ pé a máa fi orí gba èpè lọ sílé tá a bá mọ nǹkan tá a ṣe, ẹni yẹn pè mí, ó ní, "BJ, sit down." Ẹ gbọ́ nǹkan tí mo sọ o. Ó ní, "BJ, jókòó, mo fẹ́ analyse nǹkan kan fún ẹ lọ́sàn-án yìí." Ó ní, "Bukky," ó ní, "abiyamọ ní gbogbo wa." Ó ní abiyamọ ní gbogbo wa. Ó ní kò sí abiyamọ tí ọmọ ẹ máa kú kú òjijì tí ò dẹ̀ ní mọ kú tó pa ọmọ yẹn, tó dẹ̀ máa ní close up. Ìyá Mohbad ń ya fọ́tò, ó ń ṣòṣì kiri. Bàbá Mohbad náà wọṣọ, ó ń kọrin kiri. Bàbá Mohbad àwọn máa manipulate public, á máa sọ pé ẹ nǹkan tóun fi ń pa ìrònú rẹ ni. Come off it. Gbogbo family yẹn mọ ikú tó pa Mohbad. They are ọkàn fi wá ṣeré ni. Wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Ẹ má gbàgbé pé bàbá Mohbad said, and I quote, bàbá Mohbad sọ pé, ṣé gbogbo yín rántí pé kí bàbá Mohbad tó sọ pé Blessing pè mí, ó ní Mohbad ti kú, kí n ká sára? Ẹ bá gbọ́ o, àwọn onílàkàyè mo bá rí o. Tí bá rí Bukky, please, máa gbé yín ṣépè. Tí bá rí Bukky, please, máa gbé yín ṣépè. Àìlè sòótọ́ ọ̀rọ̀ yín, òun ló mú bàbá Mohbad tó sọ pé òun a máa forí gba ìpè lọ sílé. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ìgbà tá a bẹ̀rẹ̀ justice, bàbá Mohbad sọ pé Blessing pè mí, ó ní Mohbad ti kú, ṣùgbọ́n kí n ká sára. Ẹ má gbàgbé nǹkan kan, téèyàn bá pè mí sí pé lágbájá kú, ẹni tí mo mọ̀ gan, tó bá pè mí pé ó kú, kí ni máa béèrè? Màá ní kí ló pa á? Abẹ́ ẹ̀gbọ́n mi, màá ní kí ló pa á? Abẹ́ ẹ̀gbọ́n mi, màá ní kí ló pa á? Blessing wá pé bàbá Mohbad pé Mohbad ti kú, ẹ ká sára. Ṣé Blessing ò sọ nǹkan tó pa Mohbad ni? Mo rántí ìgbà tí mò ń pe Tẹ́ni ọmọ ológo. Mo ní Tẹ́ni, ìgbà tí bàbá lọ embalm, sorry, ìgbà tí Darosha gbé bàbá lọ sí court tó lọ embalm ọ, ṣé ń gbọ́ mi? Ìgbà tó tí Darosha débẹ̀ àtàdúrà tó sọ pé bàbá ló ní kó embalm, mo pe Tẹ́ni, ẹ pe Tẹ́ni kẹbí. Mo ní Tẹ́ni ọmọ ológo, mo ní ṣe favour kan fún mi. Mo ní ọmọ nǹkan, mo ní àwọn kan, ó sọ fún mi pé àwọn kan ti send nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn sí yín. Mo ní ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó ti bàbá yìí mọ́lẹ̀, ẹ má jẹ́ kó parọ́ mọ́ bàbá yìí. Mo ní ẹ bọ́ta kẹsàn nǹkan tẹ́ mọ̀. Tẹ́ni sọ statement kan jọ náà. Tẹ́ni ní, "BJ, let me tell you something. Bàbá Mohbad mọ ikú tó pa Mohbad." Ẹbí Tẹ́ni, ìjà burúkú ni mo bá Tẹ́ni jà ń jọ yìí. Àmúniláyé kò mọ̀. Ṣùgbọ́n with what is happening now, I am telling you categorically, Baba Mohbad knows what killed Mohbad. Blessing pé Baba Mohbad, ó ní Mohbad ti kú, ẹ ká sára. Ṣé bàbá ò béèrè nǹkan tó pa ni? No, ẹ sọ fún mi náà. Ẹ jẹ́ ká wá fìyẹn lẹ̀ o. Gbogbo yín abiyamọ, àwọn tó ti bímọ ni mò ń sọ̀rọ̀ fún sí. Ẹ̀yin tẹ̀jẹ̀ tí bí lẹ́ni 1st of October, gbogbo yín lẹ máa bí. Ẹ máa fọwọ́ ṣoṣù báyìí, ẹ máa fi pọmọ lára. Ṣé gbọ́? Abiyamọ tọmọ ẹ̀ kàn kú kò jìjì, bàbá ń kọrin, ìyá Mohbad ń wọṣọ. Àwa tá wà nínú òkùnkùn tá ń jà ìjà abiyamọ, ìjà pọ́mọ.
Yóò lè kú báyìí fún 2 years. A ní close up. Ẹ má gbàgbé pé nǹkan tó ṣe milk wa lórí social media yẹn, just because we don't have a close up. Gbogbo wa fẹ́ mọ ìparí nǹkan tó máa end the justice for Mohbad. Àti náwó, àti nọ́ra, a fẹ́ kó go like that. Ìtorí ẹ̀ la ṣe ń pàtì. And these people know what is happening. They are playing games.
Bukky Jesse, sorry, I was eating. I have to take it back a little bit to cover up what she said. This may be too long. I will not be able to finish this today, but I will take it back and I will talk about that place. Let me take a little bit of water first, please. It is Eva water. It's recommendable. Eva water. Eva water. One bottle of water at least every day is good for your health. For those of you who want penis enlargement. Sorry. I thought we were in adult class. Now, I don't understand. Guys, why are they repeating what we have said? Why is it that it's like we and these people, the difference is that we are far, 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 far ahead of them. Far, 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 far ahead of them like this. I keep telling you guys, know which platform you go to. They will all come back to what we all have been saying. Go, let's see. They don't have the sense to figure out what we have figured out. Did you hear what Bukky says? Bukky say right now? This is the question I asked. They were all pampering this man. When this man came to the live, and this man said that, look at the way this man lied. They asked him, "Baba, you said Blessing called you. What did Blessing tell you?" Baba now said, like this how it happened. And I wanted to step on the boat. My wife, they were already on the boat. And then Blessing called me and said, Mohbad has died. And Blessing switched off her phone. I need to bring that video out. This is the best time to, let's remind Baba Mohbad of his words. What do you mean that your daughter called you and told you just one word, that Mohbad is dead, and switch off her phone? Is that ordinary? That action alone is suspicious. Instead of Blessing to leave whatever she's doing and run to your father, and you all should go and find out together. You should go and, Blessing is calling on the phone like, "Madam." I said, "Mohbad has died." God, what kind of family is this? And Blessing only said, "Mohbad has died." And Blessing switched off the phone. And Baba now started lying that it was like the spirit in him that made him to understand something has happened. That first lie of Baba Mohbad should show to us that he's protecting the direct information, what he was told. Till today, that one thing is still the reason why Mama Mohbad is not looking for justice. It's still the reason why not Adura, not Blessing, and Baba Mohbad himself is not looking. But he just seen that people have buy the idea of justice and he's trying to make as much as he can. Ay, ay, ay. See, that first lie, the first statement that you take from somebody in a criminal case, that's why police will always give a cautionary statement. We say, you have the right to, once they label you as a suspect, you have the right to remain silent, or else whatever you say can be used against you in the court of law.
Because they will not play with that statement. That statement of Baba. You see, Baba Mohbad, you are protecting family interests in this case. Stop deceiving the public that indeed it is about public interest, which is justice. It's not a good thing. And they have contributed a lot into your hand because you keep pretending. People try their best to petition those that embalmed Mohbad. Baba Mohbad, I knew that the moment they put you at the forefront of that case, it will not go anywhere. Because only God know whether you go and negotiate with police. People were doing a lot of things in Abuja. Everything was already working. But Mohbad, you carry yourself, still go that Abuja. All this while, you no go Abuja o. You no go Abuja o. The moment wey you hear say Supreme go Abuja, abi Yomi Fabiyi go Abuja, Baba Mohbad, shey na competition? Nah. You too, you carry yourself. You go there Abuja. I keep saying there, somebody is messing up this case somewhere. And the people that you don't expect, you'll be shocked that they are behind all of this. And they are just playing games with you. I gave an example. Just take a look at the lifestyle of this Baba Mohbad. Even as a pastor, credit him as a pastor. Let me see. Let me hear you. If he was supposed to be your pastor, can a man like that even be your pastor? Forget about carpenter, credit him as a pastor. Let's see the kind of heart that he has. He failed. He failed as a pastor. He failed as a carpenter. He failed as a prophet. He failed as a musician. He's singing in the wrong time. He has said it several times. Even as a father, he failed. We are here looking for justice. But how about you claim that you are singing? You are singing to pacify yourself. I don't understand. Do you know what they call singing to pacify? Singing to be comfortable, to relieve yourself. You don't sell it now. You don't have to monetize it. As I'm speaking to you, you have monetized your platforms. You are on Audiomack, you're on Spotify, you're on YouTube, you're on TikTok, you're on Insta, you are everywhere monetizable. And you're doing your career, you've moved on. That's what they call moved on. Moved on means you've gone back to work. The same Bukky Jesse that was paying you money to be singing and praising her yesterday is the same Bukky Jesse that is insulting you that you are singing after the death of your son, that you are making money. Did you hear that? I'll take it back for you to hear. Please listen. Any question before I take it back? Is there anything anybody wants to say before I continue?
Yeah,
2, 3 minutes. Yeah, 5 minutes. Go on.
Papariano, you see, I just realized today for the first time after 2 years, in as much I keep learning every day on this Justice for Mohbad. For the first time, I'm a little bit, I'm totally convinced that this man has a hand. Not that he knows, please. He knows what killed his son, but now I'm changing my mind. He has a hand in it. I don't want to say it, but I don't know. It's like I'm trying to convince myself.
Sholake, when I've been saying this from the beginning, why can't you just say what you just said?
Yes, you said it. You said it. You said you keep saying it. I won't disagree with you. You see, it's terrible. I'm totally convinced now. You see, this lady is still going to come out.
It's still going to come out. We just a tip of the iceberg. You see, the more we are here, we are not going anywhere. Papariano, I will indulge you. Don't go anywhere. We have to finish this case. We have to be here till the end, no matter how long. If this man thinks he can get away with this, well, maybe somebody is giving him. We are here to the end. You see, every day I'm getting convinced. Every day, a lot of things are happening. Tomorrow, I don't know what is going to come to my mind. For the first time tonight, I said, ah, so this man was totally involved in this case. In as much that somebody have told him he has no evidence, I think this man has a lot of things to talk.
Papa, Sholake, when they brought Somo, is it not this lady that came out and called Baba Mohbad midnight and defend that Zomo?
I'm telling you, I'm telling you.
That, let me just tell, no, I will be telling you this. Oh, ìjà ló dé lórí dòwe ni. Ìjà ló dé lórí dòwe. They know all those things from the beginning. Ṣèbí ìgbà tí Yomi tó lóun lọ sílé, ṣèbí àwọn náà lọ gbé nọ́mbà ilé jáde, tó lọ gbé fọ́tò jáde, tó pa gbogbo náà kí nìyí.
Eric, do you know where I will excuse the lady? You know why? No, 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 definitely. I'm not really excusing him, but I will tell you one thing that I get to know about her tonight from what she said. One is this. I will excuse her. Maybe not 100%. She's like, she wants to be the head. Anything people think he has collected money, he's part of them. He's trying. I don't think she will go to this extent if he's part of them to deceive the public.
Baba, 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 let me just this.
Jẹ́ sọ̀rọ̀ jẹ́ sọ̀rọ̀ yìí tán wàá Wàá contradict mi sìn wàá contradict.
Why Why does Zomo come out?
Wait, wait.
Nígbà tó mention Zomo, ṣùgbọ́n ọmọbìnrin ló pe bàbá lóru, ó defend bàbá Zomo, tó ń bá bàbá Zomo.
She's trying to she's trying to defend the man to the extent
Why is it òun ló gbé nọ́mbà? Why is it òun ló gbé nọ́mbà? Nígbà tí Yomi tó mú nọ́mbà ilé jáde, why is it ṣègbọ́n ló lọ post tó parọ́ pé tó ṣe kí tó bá gbogbo ẹ̀ jẹ́?
She wants to be the head.
He knows about ṣé ẹ máa sọ pé kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ó mọ̀, ó mọ̀ pé àwọn wọ́n tẹ̀ láti bá kí ní jẹ́ ni ó kún wọ́n lọ́wọ́ ni pé ọ̀rọ̀ ìjà ló dé lórí dòwe.
You know, she's like, you know that you know, I'm trying to look at it this way. Eric, I'm trying to look at it this way.
Ìjà ló dé lórí dòwe, bàbá.
Let's look at it this way.
Yeah.
Wait, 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 Eric. Let's look at it this way. From my own thinking is that she's trying to be the head, the alpha and the omega of this justice. Now, everything has to come from me to boost my own image, to boost my reputation, to boost everything. Because if thinking about it now, what does he have to gain? Is it money? Is it because now the way things are going, for her to be talking like this now, now you have to think if there's any deal between them, he can't be doing this. She can't. If there's any money is collected, she can't be doing this. She will keep quiet forever. If there's anything between her and Baba Mohbad that is very secretive, she won't be doing this because she has a lot to say. She will still talk. This is just a tip of the iceberg.
Ṣọlákè, Ṣọlákè, she just coming out now to defend herself. Ẹ gbà mí sọ fún yín, ó dẹ̀ tún mú àwọn kankan náà mọ́.
Now, so I go out hidden. Now, between me and you, so I go out hidden.
What she's to do. And she still need to come out fully. Ó yìí sọ pé lóun fẹ́ ṣe show.
She will come out. She will come out. The way I'm looking at it, she will come out. Now, so I go out hidden.
Ah, ẹ gbàgbé ẹ sọ yìí, ẹ gbàgbé ẹ.
Papariano, Papariano, if, correct me, correct me. I don't know my anybody can correct me.
Mr.
If there's anything hidden,
Mr.
this lady, I know she was totally.
Sholake, ẹ jọ̀ọ́ fún mi.
Of course, when I think about her, it's like she's nobody.
Mr. Sholake, ẹ jọ̀ọ́ fún mi two minutes.
It's like she's just One of those lady that just don't get carried away and all those nonsense. So, but the only thing is, in as much I want us to take it on board. Does he have anything to do with money, with maybe they are collaborating together? I'm trying to convince myself, but I've not been able to.
Mr. Sholake, ẹ jọ̀ọ́, ẹ fún mi 2 minutes náà, ẹ̀gbọ́n.
Okay.
I add 2 minutes to it. That's four.
Boss, science principal. As e dey sweet us, e dey pain them. As e dey sweet us, omo, e dey pain them. Make I use soprano. As e dey sweet us, e dey pain them. Oh. As e dey sweet us, omo, e dey pain them. Abi make I add tenor. As e dey sweet us, e dey pain them. Oh. As e dey sweet us, àní ọmọ, e dey pain them. Abi make I use bass. Make I go deep. Miss your match. As e dey sweet us, e dey pain them. As e dey sweet us, omo, e dey pain them. Papariano, you see wetin dey sup so? We have the last laugh. You see everybody wey dey this panel, as I dey see una so, plus the host and majority of the commenters, this Bukky Jesse don call us anti-justice, true of us. All of us wey dey here, we be senior anti-justice. This same Bukky Jesse. Hey, Bukky Jesse, súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí. I dey your show. I don help you slice am into four part, into five part, part 1 to 5.
Add extra 2 minutes, you are making 6. I don add 2 minutes join, I'm making 6 minutes.
Paparano wan make dem drag me, drag in na water. BJ, súnmọ́ bí, súnmọ́ bí, come closer. Gbé chair jókòó, wọlé wọlé. Wetin you dey talk? Lẹ́nu ẹ̀. So because Rich Grace outsmarted you. If not because Rich Grace uprooted you from your position, oh, mani sọ̀rọ̀. You are part of the problem. Bukky Jesse, you knew Joseph Aloba was a fraud from the beginning. You knew Famuyiwa was a fraud from the beginning. You knew Gurexi was a fraud from the beginning, but ó dákẹ́ for 24 months. Ó dákẹ́. You knew they were lying to us and you joined them to lie to us. Ó tí mọ̀ nǹkan kan. Wọ́n ti tẹ̀ sí ẹ lójú wàwàwà. Ó wá ń sunkún bí egbére. Lẹ́nu ẹ. Lẹ́nu ẹ. Hey. You see, what is happening to you, Bukky Jesse, is the result of knowing the truth and refusing to say it. Bukola Jesse, move closer. We be your senior. Ọ̀gá ẹ la jẹ́. You know why we be your ọ̀gá? When we see the truth, we say it. But you saw the truth, you shut up your mouth for 2 years. You condoned the lie. You manipulated the public.
Crazy Queen, very sad, very sad.
You are part of the problem, Bukky Jesse. Ṣebí you said wàá gbé wọn débẹ̀, tí mi ò bá bá yín rí justice, ẹ sọ wípé mi ò sin Ọlọ́run. Kí ló wá sọ lẹ́ni? Olóòṣè justice mọ́, kóró gbá lẹ́nu ẹ.
Ah, it's
Ó ṣe kí ni mọ́? You go nowhere. You promise them pé wàá gbé wọn débẹ̀. Ibo ló gbé wọn dé?
It's terrible. It's terrible.
You are two-mouthed, double-mouthed. You speak without thinking. Who you be?
That's the problem.
Who you be?
Without thinking.
Bá gbé yín débẹ̀, tí mi bá gbé yín débẹ̀, tí mi bá sọ pé mi ní justice, ẹ sọ pé Ọlọ́run kọ́ ni mò ń sìn. Ká ló wá ń sìn? Èṣù ló ń sìn ni. Because ò gbé wọn dé anywhere now, Bukky Jesse. You no carry them go anywhere now. We will play back your old videos on your page if you have the guts not to delete them. Your videos are there, beating your chest, telling them you take them to justice, you take them to justice. Where you carry them go?
It's just an illiterate.
Ibo ló gbé wọn dé, Bukola Jesse?
It's terrible.
Mo wá rá àwọn vengeance, àwọn tó ìpépérépè, àwọn eré àánú, they come dey ṣẹlẹ́yà in your comment section. Ah, I laugh tire. I don help you slice your video into five parts. If you miss it, I'm not promoting my page. You know I don't promote my page. I just, in case you miss it, go and watch the show. I don help you cut am part 1 to 5. Hello, ẹlẹ́yà Bukky. Bukky, you just came to disgrace yourself because you are part of the problem.
I'm telling you.
Joseph Aloba outplayed you. Carpenter, ó gbá ẹ, ó bójú ẹ jẹ́.
But she was told.
Carpenter bójú ẹ jẹ́.
You have called Supreme name, Papa Bingo, Wig na Wig, Adenike send kini, light off. You've given everybody name. Ẹ̀tọ́ Tẹnumologo, ẹni tó lọ, ẹni tó kọlà sóhùn, ta ló wá kọlà sóhùn báyìí, Bukky Jesse? Kí ni ìwọ kọ sóhùn báyìí? I keep telling you, remove that your plastic teeth, make you get sense. I dey tell you, comot that your plastic teeth, make you get sense. You no get sense. You no get sense at all.
At all. At all. At all.
You think it's by talking?
That's the problem.
Ọ̀rọ̀ tó sọ́ọ̀sì ó ti kó jẹ. Ashana, Ashana, Ashana. So wetin do Ashana today in 24 months?
She can't even mention the name.
I'm beating my chest. If Ashana does not confess, we all know that one day the truth will come out, not just you. You don't have to beat your chest. Any right thinking person knows that those behind the killing of Mohbad is a matter of time. They will all confess. So it's not by you. So don't give yourself any stupid credit. Don't give yourself any stupid credit. The truth will come out. It's not because you said it, Bukky Jesse. Koko, shut up your freaking F mouth. For 24 months, you lied, you manipulated. The same you said SAN ló lè ṣe. Àbó sọ bẹ́ẹ̀.
Ọlọ́run.
The same you, you promoted the SAN. You inflated the amount the SAN wanted to collect. I corrected you twice. Oh, down. The next thing you did was to sell Arabu on my name. What happened to you now? Your downfall is worse. Your Waterloo is worse. Bukky Jesse, as e dey sweet us, e dey pain you. Please check on Vengeance o Akigbemaru. Maybe his BP must be like 200 and over 250 now. Let me check on Comfy Elepe. I'm waiting for them to do show for you, Bukky Jesse, because Akigbemaru has been going platform to platform. Toyin Peperepe has been going platform to platform. Be guided. I did not say be guided in the comment section. No, Toyin Peperepe. You did not type be guided. Oh. Vengeance, you did not swear for Bukky Jesse. Oh. Irianu, you did not swear. Oh. I purposely allowed the comment to be flowing. So if you are watching the videos, you will see the comments. Una go laugh tire. Papariano, you go laugh tire. If you see the comment from Joseph Aloba supporters, walai, don't watch that video when you are eating pepper. Oh. Make sure you are doing pepperless because pepper will nearly come out from your nose. Focus on the comments. You go laugh tire. See Vengeance comments. I say, show you Vengeance wey dey hop like bingo from platform to platform. You did not tell Bukky Jesse to keep quiet. Oh. You did not curse. Oh. So na so una be. Wallahi, if all of una no do show for Bukky Jesse, dem no born una well. Ọmọ àlè ní gbogbo yín. All of you are be make I no feel, make I no call am finish. Ọmọ àlè ní gbogbo yín. Vengeance, tó o bá ṣe show fún Bukky Jesse for saying Aloba does not want justice, ọmọ àlè ni ẹ́. Comfy, for the show she did yesterday, October 1st, ọmọ àlè ní gbogbo yín. Because you know why? You all called us anti-justice for saying Baba Mohbad does not want justice. Bukky Jesse has repeated it again today. If you don't come out for her, all of you tí mo dárúkọ àti gbogbo ẹ̀yin host olórí burúkú tó ń support Joseph Aloba, gbogbo yín pátápátá ni mo kó papọ̀. Crunch Queen ló sọ̀rọ̀, ọmọ àlè ní gbogbo yín. Ọmọ àlè ní gbogbo yín if you don't come out for Bukky Jesse. Ṣẹlẹ̀ ìyá wèrè ni. This is your reward for being hypocrites. This is your reward for being freaking bloody hypocrites. We are not hypocrites. The worst you can do is to do show for us. But we are happy that what we said in over one year ago is playing out today. We are happy. Now, shebi you have Bukky Jesse is not anti-justice now because she has come out to say Aloba is not looking for justice. So Bukky Jesse is now anti-justice. So you should be able. We are welcoming her to the anti-justice camp. If she's bold enough to join us. Bukky Jesse, if you are bold enough to join us, we are welcoming you to the anti-justice camp where you will see Papariano. Yes, now. In this anti-justice camp, you will see Papariano, you will see Supreme, you will see Lighton, you will see Adenike, you will see Tani Omologo, you will see Yinka, you will see Crunch Queen, you will see everybody you have abused, you will see Mounjola, you will see Jokem, you will see them there.
Ẹ má emphasize anti-justice in place. We are not anti-justice. So
You see, you know what I mean. You are now we've gone beyond that, Papariano. You know what I mean. That is what they call us. We know that is not who we are.
I know, I know.
But I'm just trying to play them by their words.
No, there are people who don't understand sarcasm, Joe. There are so many dull people in this case. Wọ́n dull bàjẹ́, please. Wọ́n dull.
Okay.
Please.
All right.
Wọ́n dull.
So Bukky Jesse, for saying Baba does not want justice, I'm waiting for your kind to do show for you.
For saying Baba does not want justice lẹ́nu ẹ, and you have insulted us because of that. Ah! See, any of you Bukky Jesse's fan that are still clapping for her, I don't even know what to call you people. I have no words for you. Maybe your brain is on sabbatical, or you refuse to see the reality, or you are just glossing over her. I don't know. You need to sit down and check Bukky Jesse for who she is. She is part of the problem. She is part of the problem. All she's trying to do in the last one week or two is to remove herself from the problem she sponsored. Bukky Jesse, you go nowhere. The ship that you are riding on, you will all sink together in that ship. O lè lọ. Gbogbo yín jọ máa sink. Àti wọ́ o, àti Comfy o, àti Vengeance o, àti Ishaq o, àti York Daddy o, all of you that have promoted Bukky, that have promoted Joseph Aloba and bullied us, all of you will sink on that ship. Ẹ máa sink. Gbogbo yín máa wọlẹ̀ ni. Torí ẹnu yín tẹ́ fi sọ wípé Adé Ògún, ẹ fi ń sọ wípé Adégún. No, you cannot say Adé abáàládé ṣe fẹ́ gún. Bukky Jesse, no, you cannot say Joseph Aloba is not for justice now after 2 years. No, you can't say that. No, you can't say that. No, it's not up to you. We have said it before. You called us names. No, you can't say that. No, it's not up to you to say that. Vengeance, sure you heard what Bukky said. She has said it twice. She said it on Sunday. She's saying it yesterday again, October 1st. I am expecting your show on Bukky Jesse, and make sure you use Bukky Jesse in your backdrop. Comfy Eleke, I am expecting your show on Bukky Jesse for saying Joseph Aloba is not for justice. Comfy, mo expect to show ẹ. Amori, mo expect to show ẹ lórí Bukky Jesse. Blood of Jesus, mo expect to show ẹ on Bukky Jesse. I'm calling all of you out. Ẹ lórí méjì, kò sí kò tẹ́ fẹ́ fi wá ṣe. Tẹ́ ẹ bá ṣe show fún Bukky for saying Joseph Aloba is not for justice, gbogbo yín mo kó papọ̀. Gbogbo yín mo kó papọ̀. Ìkà ni yín. And all of you lẹ máa rán Joseph Aloba lẹ́wọ̀n. All of you pátá lẹ máa rán Joseph Aloba lẹ́wọ̀n. Because ẹ mọ̀ ó tọ̀rọ̀ ẹ lè sọ. Instead of you to still blame Aloba, you are blaming San, you are blaming Rich Grace. Ṣé ọpọlọ yín dàrú ni? Are you all brain dead? Are you brain dead? I still listen to some of your submissions. You were blaming San, you were blaming Rich Grace. What happened to blaming Joseph Aloba? Okay, because your goddess have not spoken. Now your goddess have spoken. Oh. Your goddess has spoken from Manchester.
Thank you.
Àti wọ Thursday báyìí.
Thank you, Conti.
Your goddess spoke from Manchester yesterday.
Thank you, Conti. Continue, continue, continue. I'm telling you, I'm just waiting for them tomorrow. They will speak up.
Your goddess spoke. Your goddess spoke from Manchester yesterday, October 1st. Bí mo ṣe ń sọ̀rọ̀ nsìn, àti wọ Thursday, October 2nd. I am waiting for you, Joseph Aloba, to like supporters, to open your ring lights and call out your goddess.
Yeah, they have to.
Ṣé lórí yìí burú ni?
They have to now.
You now want to blame San and Rich Grace.
And they will. They will.
San and Rich Grace alone. All of you contributed to the nonsense Aloba is doing. All of you contributed to the nonsense Aloba. Ẹ wá fẹ́ yọwọ́ yín, critical thinkers àbí critical liars according to Vengeance. How market? Nonsense. I see the sweetest, e dey pain them.
They pay them.
I see the sweetest, ọmọ e dey pain them. Àbí make I use tenor. I see the smoke, I see the sweetest, ọmọ e dey pain them. Make I use soprano. I see the sweetest, e dey pain them. I see the sweetest, ọmọ e dey pain them.
You see,
Nonsense.
It's terrible. It's terrible.
Thank you, Papa Riano.
You see, Yeah.
Yeah, people.
You see, Project Queen, can I just add to what you said? Can I add to what you said? You see, I cannot even. It's like if you don't stop, I want to keep hearing it. You see, I don't know where I don't know where. How can they talk now? I'm asking myself, what would they say? Where would they go from here? They just eat the humble pie, come up, and we are sorry.
Your goddess have just talking. He just said the man is anti-justice. Now it depends on you now to say, okay, okay, hands up and say, Comfy tomorrow. Drag the man if you want to drag, that's your problem. If you don't want to drag, that's your problem. Just tell the public that you are sorry. You got it wrong. Either we like it or not. This lady just say she's sorry. That everything we have been saying on this platform is coming to pass. And either you come out next week, next month, 1 year, you are still going to say the same thing. We showed you this man. Now, the owner is all of them now. They can still come back. You see, I still have this thinking. I'm sorry if you guys don't like it, but I have to say it. If all of them can come back to their senses, you can still get something out of this justice of Mohbad. All of them. You see, this man was able to do all this nonsense he did because some people are still supporting him. Now, Bukky has just told you for the second time, this man never use that word, never want justice. Never. No, that he doesn't want justice. He never want justice.
Sholake, na today she knows that. Na today.
I knew. But you know, when the public believes in you, that's the problem we are having. Papariano is just like a wolf in the wilderness, talking. Nobody's listening. Some people are a little bit intelligent. They say, ah, like me, I said, ah, let me listen to this guy. I think this guy is making sense to me. I have to withdraw myself. Like some people like that, they withdraw themselves. That no, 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 no. I can't be a sheep just following without thinking. People, at times, some people are still there. Men, no, no, I will forgive women still talking in that platform, listen in that way. But when some men see, and I ask myself, I said, as a man, sit down. Look at what this man is doing. Look at what is happening. You know, as at tonight, some men, I'm sorry, I'm not being sexist here. Some men are still supporting. When your goddess that say, okay, oh, follow me, follow me. Now it's telling you that this man never, never, use that never want justice. Ah, Bukky Jesse, Bukky Jesse.
Sholake, Baba mi, if I want to remind you, my brother,
Ah, well, well, I don't like to swear. The lady really, Baba, I keep telling you, if there's anybody I want to hold responsible for this justice, is that lady and Baba Mohbad. Only two of them. When people mention Comfy, mention all this, I don't even listen to them because I just say they are just one of those.
Comfy mention.
So, are you hearing me?
We are hearing you, sir.
So, Crunchy Queen, it's terrible. I don't know what to say again because that lady really, really messed the whole thing up.
Baba Sholake, Have you forgotten that Bukky Jesse destroyed every evidence that shows up?
I'm telling you. I'm telling you. I'm telling you.
This same Bukky Jesse tó ń lanu pa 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 pa, radio without wire. She destroyed every evidence anybody brings up on this movement.
Everything. Everything.
This same Bukky Jesse. Ó wá ń sunkún egbére kiri.
Lamenting.
Have you forgotten, Bọ̀dá Ṣọláké?
I remembered.
This same Bukky
Morning,
I said, I keep telling Brian, I said, if there's anybody I want to hold responsible for this justice, for the person who have been saying it, I said, at times I want to hold her and Baba Mohbad.
Ah, no be
You know why I will, you know, I'm that again is that she encouraged that man To do what he's doing. Everything that man did is because of this lady.
Sholake, can you give me 1 minute, please?
If that lady has been able to support the public, this man will not be doing all this nonsense.
Sholake, can you Can you just Yeah, can you just hang on?
Let me allow you guys to talk. Okay.
Chessman. Okay.
I want to say hello to everyone on this platform here.
Good morning.
Crunch Queen, my big sister Ngozi, Supreme.
Yes, man. As I dey call you, good to see you.
Yeah, good. Honestly,
Chessman, where have you been? It's been a while.
Paparano, you have been dragging me. All right, you have been dragging me.
No, it's not Papariano. This is Pra talking now. Not Papariano.
Oh, Pra, what's up, homeboy? Waiting day.
Ade Babami.
No mind me.
Where have you been?
On the I actually came up because of you. Almost 1 a.m. UK time. You've been dragging me, calling me names, saying I lied to you. Now tell me, what did I do wrong? Can you just tell me?
Sorry, guy. We are not here for you, please. I don't even know.
Shalaki, can you just hang on a minute?
Sorry, we are not here for you. If you have any problem,
You don't know me, dragging me. I've got so much recordings from people. They sent it to me.
You are welcome.
I was like, what did I do wrong?
You don't have to disturb yourself. I've not even dragged you. And I don't think I want to drag you. But your behavior, I think, is like your mind is judging you. Like, there is a way sometimes that when a person knows that they are wrong, their conscience starts fighting them. Like you know what you're doing.
Now God go punish you.
You know
Tell me what I've done wrong. Tell me what I've done wrong.
You know your conscience is fighting you. By yourself, you're running away. You're still sitting on the window. Before you don't sit on the window. Before you have your seat here, you know your right spot. You know where you used to sit.
Paparino, there's time for everything. There's time for
That's know what to do. So we now thought of you that we should contact Chessman. Oh. He and Moses was doing something at some particular time.
Let me answer you, Paparino. Let me just say this to you.
We want you to help us with that thing that you guys are.
Okay, wait, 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 wait. Let me say this first in Yoruba that sometimes omi máa ń pọ̀ ju ọkà lọ. Do you understand that?
Okay.
Let me just say this to you categorically and emphatically.
Okay. And you can exaggerate it if you want.
Wait, wait. No, I'm not gonna do that because Shalake, oh, Shalake, I don't want to.
Oh, ní oh, evidence ló ń sọ pé ó ní evidence. Ẹ ṣé ó ní evidence wọ́n kó ní evidence ni ó ní omi pọ̀ jù kà lọ, owó ló pọ̀ jù kà lọ.
Oh, Shalake, you be old man. Now just relax, man. You be old man. Just relax.
I no be Relax, abeg, abeg, make we talk wey we dey talk, abeg.
That one is anybody for here. Everybody na youth for here. Which one be old man? Which kind of
Yes, make it relax. Make her talk now.
Which one make on this get sense now? Which kind talk be that one?
Make it relax now.
Ṣọlá K. Ẹ fi Chessman pẹ̀lú ọkà
Oya, Oya.
Ẹ fra gbàdúrà ló mi pọ̀ jù kà lọ, ó ti accept pé irọ́ lòún pa nìyẹn náà.
No, hang on. No, just hang on now.
Ó fẹ́ sí
Olóbèrè question now.
Ẹ jẹ́ kó síbẹ̀. Chessman, go on.
Kó evidence tó ní jáde.
Ẹ omi àtọkà ó fẹ́.
Gbàdúrà ló mi pọ̀ jù kà lọ, mú pé kò rí bẹ́ẹ̀ nìyẹn.
Oya Chessman, oya níbo lọ́kà náà wà, níbo lomi wà, oya. Gbé wa débẹ̀.
Underground, we tried so much, okay? And I can say to you categorically, from my own side, I spent a fortune.
This is how you were saying categorically those days.
Wait, wait now. Let me finish. Let me hang on, hang on now.
That word categorically. Advanced, I've advanced, I've gone beyond that word categorically. Kí ló dé now? The same method, the same tactics again. Use another word, please. Don't use that categorically again. Continue.
Why not? English word. Can't I use it? Paparano, I didn't lie to you. I didn't lie to you.
Brother Rihanna.
Okay, let me put you on the spot.
Okay, put me on the spot, please.
You know me. You know me from time. Yes or no? Ṣé I want justice?
I know you about what?
Yes or no?
I know you because you are very rude.
Ṣé I want justice? Yes or no?
How do I know your heart now? Tell me.
By their fruit we shall know them now. By their words, by their utterances we shall know them.
By their what? By what? By what? Wait, by what?
Not even utterances. Okay, can you compare me to can you compare me to Top Movie?
How does this wait? How does this have to do with Oka? How does this Omi and Oka? How does that relate to what we are doing here now? Tell us.
What I'm saying to you, the Omi and Oka means that, listen, we tried so much. And I can say to you that that case was moved from Lagos to Abuja. Even before that, Yomi claiming petition, whatever.
Oh, you tried someone, but it didn't work out, right?
No, it's not too late.
It's not over yet.
It's too late.
So last night, wait, last night, somebody sent me a screenshot that you were dragging me.
It's too late.
Somebody sent me a screenshot that you were dragging me, that a chess man. Even today, they said you mentioned my name as well. I didn't lie to you. I didn't collect money from nobody. I spent my own fucking money.
Who is this person? Chessman, if I want to drag you, you know how I drag people. I saw you pop in. You nobody told you. You popped in. I saw your account and I mentioned you jokingly. Please stop making it serious. You're not one of my you're not one of my fools.
So you were joking. You were joking, right? You were joking.
You're not one of my you're not one of my haters.
Oh, so you were joking. Oh, okay. Fair enough. Fair enough.
You're not one of my haters that I will say I want to come for. Drag jokingly, I do talk about Moses too jokingly, right? And when I mention jokingly, when I mention jokingly,
As of today, as of today, me and Moses dey talk again. We don't fight on this matter. As of today, me and Moses, we no talk again. I don't block him. We dey fight on this matter.
Yeah, now you are talking. Now your eyes don't open. Then you know when I used to tell you guys something, you guys would disagree. You will not hear me. You guys will go at the end of the day. You will come back and tell me that Papariano was correct.
One thing I will say is, one thing I will say, this first headquarters where Yomi they mention, Moses don't go there 6 months before Yomi.
You see life now. See your life. Stop mentioning Yomi. No, see, not even the mention Yomi. Yomi, that name, not even the mention of again. I not give you the permission. Mm-mm. Not even the mention of again. Talk about another thing. Do another thing. Leave Yomi alone.
Why is that?
Leave her.
Why is that?
Leave Yomi.
Ask me why? Why?
So where your evidence carry yours reach?
Why is that?
Omi Olopo Joker. And now wait
Where your Yomi evidence carry you reach?
Hmm? So that you know where you take stop, maybe we can tell another NGO to continue from where you take stop. At least the omi ti pọ̀ ju ọkà tí ọkà tí ẹnu. Yes.
Okay, let me just say this to you. You see that?
Omi ti pọ̀ ju ọkà now.
Hello, leave the guy now.
Okay, let me just say this to you.
Make we dey talk our own now.
You see,
Let's continue from there. Who is playing games with us? And why are they realizing right now, after all this time wasted, all the money, all this money spent? I'm asking somebody tell me, is it why are they realizing just now?
Bukky is part of the game. She's talking because Rich Grace have outsmarted her, Papariano. Rich Grace has taken a position. Bukky Jesse has been part of the game in the last 2 years.
And she's the one that appoint His Grace. And she's the one that appoint His Grace. That is it.
Eric Real, exactly, but Richie Grace, ìyẹn ti outsmart ẹ̀, ìyẹn ló ń bínú. Bukky Jesse is part of the game from day one.
Crunchy Queen, what I feel is that this woman, this woman really tried.
Crunchy, má bínú, Pra, má bínú, má bínú, Pra, jọ̀ọ́ má bínú.
But
Crunchy Queen, do you think that what is her motive? Does it have to do with money or she's trying to be the boss? Because I'm trying to think about it. I think she wants to be in charge.
Now you are speaking.
I don't know.
That is the thing. She wants to be in charge.
Okay, Let me just give one submission.
She wants to be the boss.
County Queen, please. Let me just give one submission about that, about what you just said.
All right. You see,
If you remember,
I you see
when this fight had been going on, and then Bukky Jesse came out, he mentioned about lawyer that the Baba Mohbad had paid so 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 amount to the lawyer. Because of the fight that going on, Baba Mohbad came out and said, no, they haven't paid up to that. That's where Bukky, that's how they share money. If you take it in, Baba Mohbad didn't come out. They will add that money into the money they've spent and they share the rest. Thank you.
You see, to be honest,
That's where I'm having problem. That's why I'm having problem in that.
But was plan from day one?
Please, I'm having problem.
Because any sùúrù Ṣọlákẹ́, was this their plan
like
Okay.
from day one? Because if you remember how this woman, if you remember how this woman shenanigantly removed Odumosu, could that be their plan from day one?
I have
Like, tó bá tó stage kan, á sú àwọn public, gbogbo wa máa jà, á dẹ̀ ti jà, á máa ṣá owó tó kù. Because to me, funny enough, gbogbo nǹkan tó ń fà yìí ò tí tó anything. They said they want to do DNA, but they don't want to release money to Baba. Baba is having issue with them because they don't want to release money. Rich Grace is kò tí tó nítorí nǹkan tí wọ́n ń jà. These people are now used. Don't be surprised that these people are just trying to come together and use our brain to say, oh yeah, tá bá ti ṣe bẹ́ẹ̀ pàǹjà, everybody máa. I think the likes of Bukky Jesse, they still hold this justice for Mohbad so strong that Still, they can't leave it yet.
Pra, I will come in from another angle, and that angle is going to support Eric Crow's submission, Pra.
They know what they are doing.
The angle I'm coming from. From day one, Bukky Jesse have been inflating figures. I'm going to say it again.
Imagine.
From day one, Bukky Jesse has been inflating figures, starting with the figure of Sanshitu's payment. She inflated 10 million to 25 million. I corrected her on the Blue app twice. I said, Bukky Jesse, Famuyiwa has gone to this lady, Rhyme Whispers platform, to say 10 million ní Shitu fẹ́ gbà, which I can also confirm. Why are you telling people it's 25 million? On two occasions, I chatted Bukky Jesse on Facebook, inflating Sanshitu's fees from 10 million to 25 million. Ìyẹn lọ. Secondly, she came out to say 30 million was used for autopsy. Do you all remember? 30 million. Ẹnu ẹ̀ ló fi sọ, no be AI. And we were asking, are they doing autopsy for all the morgues in Lagos State?
Doctor, could that be doctor? Could that could that be a dyslexic?
30 million, Bukky ní àti fi 30 million àti fi ṣe autopsy. Ó kàn sọ fóró ni. Wọ́n dẹ̀ bá ṣe chakam. Ìyẹn lọ. Third, she came out, up to 100 million has been paid by Baba to Sanshitu. Baba dẹ̀ debunk it. So from the get-go, Bukky Jesse has been inflating figures. Thank you.
Could it
Ọlọ́gbọ́n ló lè yé, òmùọ̀rọ̀ ló lè mọ̀.
could it be a sign of dyslexic, perhaps?
Ẹ gbà bẹ́ẹ̀.
Doctor?
Kí ló kan dyslexia pẹ̀lú nǹkan tó wà lẹ́yìn, Charity?
I'm just thinking like
I think wọ́n tí wọ́n kàn àwọn people yìí kàn mọ̀ọ́mọ̀ outsmart wọ́n fẹ́ máa play wa.
maybe somebody that's not good with maths.
But the question I want to ask
Huh?
Opinion.
is that the people like what's her name, TikTok Comfy, is it not high time for them to come out?
Let me,
Gbogbo ẹ̀yin tá a ti gbé ṣépè, gbogbo ẹ̀yin tá a ti gbére, we are sorry o. That woman is still standing on her ignorance. Are they really feigning ignorance or they know what they are doing? Because by now, yẹ kí woman yẹn ti jáde láti wá bẹ gbogbo èèyàn pé, "Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, bàbá tá à ń sáré fún àmọ́ pé ríre o."
Let share a little personal experience with these people. You see, I have
We can't hear you. We can't hear you.
Let me just quickly share a little experience with these people. You see, when I was pretty closer to them, I told them that Bukky Jesse, I specifically told them, especially Muyiwa, I told Bossman. Can you hear me now? Am I
Yeah, go on, go on, go on, go on.
All right? So I specifically told them, when I was still much pretty close to them, I specifically told them, I told Muyiwa, I told him that Bukky Jesse will be the one to destroy this justice. I told him back then. In fact, that was one of the final words that I had with him back then. And I told Bossman, the likes of Bossman too. The reason why I said this is because, you see, she has been worshipped and she has made herself like a god. And most times when she comes out, she says things unguardedly. Like she doesn't guide her mouth. She doesn't guide her conduct. You know, and there are things that, when Baba Mohbad say things like this, she will come back and throw out narrative. When I was trying to do that PR of a thing, the work was so challenging that once you come out to say one thing like this, they will be the one to come out and come and be saying different things. So it counters a whole lot of things. And I told them that time, I said they should go and talk to her. They should talk, they should talk to her and let her stop some of these things that she's doing. Now, that same spirit, she inserted it into others, people like Comfy and the rest, and they also carry on that thing and start talking. Bukky Jesse will just come out today, like what Country Queen has said, she will just inflate things. She will just say things, blah, blah, like, as if she has, the information at hand, even when she doesn't really have it. She will just say it bah, and like that. And before you know it, everything will start spreading because they have this platform and they feel that whatever thing they say, it goes viral.
But K-Crown, K-Crown,
And I one thing, another thing I think I
Buki is not making a figure like that. Somebody must have told her, right? Somebody must have given her that information.
Richie.
Don't you think?
Sometimes, sometimes, sometimes,
Yeah.
Remember I said, K má bínú, K má bínú jọ.
every time.
Richie, K má bínú. Richie, remember I said I corrected her twice on Sanshitu's legal fee. First time I corrected her, she came out again repeating 25 million, brother. Ah, that was when I knew that she was in on the plan.
That's why I used that subtle thing that is she dyslexic or something?
Lẹ́yìn tí mo correct ẹ̀ nínú, ó tún jáde the following week. Ó tún sọ pé 25 million ní SAN fẹ́ gbà. That was when I knew that she was in on the plan.
Oh,
Okay, I believe what you're saying. She knows what she's doing.
Thank you, thank you.
They are in the game.
Okay.
Ṣé ti yé ẹ, Richie?
Yeah, no, now if you understand it now, K-Crown, that means somebody was giving her the information.
Yeah. So sometimes she will just come out.
K. It's an inner plan. That's what Kongshi just mentioned.
Gurexi informant, Gurexi is an informant now. Òun náà ti sọ now, Gurexi ló fún
Yeah, K-Crown, do you get that?
Was our informant.
information. Gurexi is an informant now.
Do you understand it now, K-Crown?
Gurexi was our informant.
Gurexi ní informant Bukky, all this my satellite, my satellite.
Yeah, I do.
Gurexi ní satellite there now.
No, Gurexi.
Yeah. Thank you. Thank you, Patrick.
But the problem I'm having,
This one I just want to clear. I want to believe that somebody is feeding her that information. Crunchy can be an outsider, want to correct that situation, but she's still going on that on different tangent because some people are feeding her with those information.
The problem I'm having, the problem I'm having now, guys, do you know the problem I'm having now?
Ṣé wọn táwọn people yóò bẹ̀rù orúkọ wọn ni? Are they not afraid of their name their name that is going into the world like this?
The problem I'm having is this.
Àwọn èèyàn ní mind o.
Please, 1 minute. The problem I'm having is, can anybody tell me if I can be able to change my mind? What is in it for her? I'm trying to figure it out. Is it that she has collected money that some people that maybe they are sharing something or she has a stake in it, she's getting something somewhere or somebody is being paid or somewhere. So I'm trying to figure my head.
No, let her do the talking. She's still talking now. She's still coming out. She mentioned that Gracie and she dropped some few bumps on Gracie. So she's still coming for Gracie. That's what it means. So let everything come out. Yeah. She has said a lot today. And those of us is enough word for the wise people to understand what's going on. Right? She mentioned it.
To support Richie, To support Richie, sir.
Yes. So let's Yeah.
Ṣọlá K. Sórí Rich Grace tó wá smart Bukky Jesse yẹn, ó dùn wọnú egungun Ọlọ́run.
So ego, ego, nǹkan tí mi ń sọ nìyẹn.
Rich Grace tó wá smart ẹ̀ yẹn gangan, òun ló fọ́ gbogbo ẹ̀yán ká.
It has to do with ego and want to be the in front.
Bẹ́ẹ̀ni, if Rich Grace has not done what she did, Bukky Jesse will still be covering Joseph Aloba. But because Rich Grace, ó ti gbá Bukky Jesse jáde, ó ti fún ní own goal. Bukky ò ní option àti kó fọ́ gbogbo ẹ̀ dànù. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, Ṣọlá K.
So automatically, it has nothing to do with financial impropriety or something.
Whatever she has up her sleeve, we don't give a damn.
No,
It's not our business. The only reason why she's spilling the beans is because Rich Grace outsmarted her.
thank you.
That's it.
And do you understand?
So we are still talking about ego
She went back. Shalake, that this shows how Bukky Jesse behaved. She went back to the whole thing, conversation. It was Bukky Jesse that made us knew that Baba spoke to Blessing, right? Despite that, she was covering up and all that. Now she brought it back.
all along there.
She brought it back again today. That must be telling you something, something very strong. And she even mentioned, Joseph Aloba, if you come for me, I'm going to come for you big time.
And that is to tell you that she knows Joseph Aloba so well.
Big time now this time around, yeah.
Ó mọ̀ wípé bàbá yẹn ò wá justice, Bukky kan gaslight wa, ó ń parọ́ fún wa. But I will say, for those of you saying you disagree with my opinion on Rich Grace, if Rich Grace had not outsmarted Bukky, Bukky will still be covering Joseph Aloba till tomorrow.
Thank you.
Till tomorrow. Nǹkan tó jẹ́ kí Bukky Jesse bínú ni wípé Rich Grace ti gba position ẹ̀.
That's it.
Bukky Jesse knew Joseph Aloba was a fraud from beginning. Ó dẹ̀ ń cover ẹ̀.
Thank you. Thank you. That's the way I want to see it.
You just said it.
He said she never want justice.
This is the way I want to say it, nothing more.
She never, never, that word never is killing.
She wants selective justice with Joseph Aloba.
Thank you, Richie.
And now we got a big demarcation between both of them.
Sọ yìí. I will say it anybody.
And now she's coming out.
Rich Grace tó smart ẹ̀ Richie ló jẹ́ kí Bukky Jesse máa kọrin bíi Canary. Ló jẹ́ kó máa kọrin bíi Canary.
And
Rich Grace gan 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 gan, ìyẹn ló ṣẹ́gi mọ́ gbogbo wọn lẹ́yìn.
And not only that, Baba Mohbad was even supporting Rich Grace. So who are you?
You are talking. Ṣọlá K, you are talking. Ẹ ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ni. What are you saying?
Ọlọ́run.
Bàbá.
Ṣe rí combination Rich Grace àti Jossy yẹn, ó ń fọ́ Bukky Jesse lórí ni because she wasn't expecting it.
Ọlọ́run.
Kò mọ̀ pé ibi tó máa sọ ṣe bóun ló fún ní Rich Grace ní power of attorney tó gbà lọ́wọ́ Múyìwá.
Bàbá.
She thought she could control Rich Grace, but she could not control that woman.
That is it. That is it.
Rich Grace kàwé náà, ìwé wo ni Bukky Jesse kà?
That is it.
Ìyẹn play out ni. Ìwọ olódo fẹ́ control èmi tó rò wá Manchester woman yẹn á play ẹ̀. You dey whine, you dey whine.
Smart.
On the ground.
Very smart.
Eric Green ó wá smart ẹ̀ 200%.
Yeah. Ó tún gbé ìdílé bàbá gan tún jẹ́ ìdí. Kí ló tún kù?
Ah ah.
Ọlọ́run.
Eric Green, I was on that show. Tony, from today, òun gba power of attorney from Famuyiwa to Rich Grace. Ó fẹnu ara ẹ̀ sọ ni, kì í ṣe AI. She thought she can control Rich Grace, but she got it wrong.
Eh, eh, eh?
Eh?
But how could one person out of millions of people asking for justice?
Sorry, Crunchy Queen. You said Baba mentioned that he took power of attorney from Muyiwa.
Yes, now he said it now. She said it now.
Star Bright, educated o, no cap o.
Kí lorúkọ ẹ̀ ló sọ?
I like the lie.
Star Bright, not a joke.
Said it now.
Rich Grace is 100% educated to tertiary level.
What?
I'm not joking, girl. Well, whether na guy dey Star Bright. This is not Arabu. Rich Grace, ó kàwé, kì í ṣolódo. I dey tell you, this one is not Arabu.
Muyiwa is an IT consultant, you know.
Are you saying? Rich Grace kàwé o.
Muyiwa is just okay,
Either she went to a polytechnic or maybe NCE, but she got it to tertiary level. I'm telling you the truth, Star Bright. This is not Arabu. Ìwé wo ni Bukky Jesse kà? Nítorí pé ó wà Manchester. I'm telling you, Star Bright, she's educated to the core. That's why they sent her to Channels Television now. Can Bukky Jesse go to Channels? Kí ló fẹ́ lọ sọ Channels Television? Rich Grace is educated 100% to tertiary level. Are you saying? Rich Grace just showed Bukky Jesse say school no ọ̀tọ̀ ni Star Bright.
But what I'm saying though is that is that Crunchy,
Rich Grace just showed Bukky Jesse school no be scam. Òun ló sọ fún.
Agreed, 100%.
Crunchy. Pàṣán tá a bá fi nà yálé, ó wà lórí àjà fún ìyàwó náà fúnra ẹ̀.
Woman yẹn kàwé o, woman yẹn kàwé o, the Duke, ó kàwé o, I dey tell you.
Crunchy, me, I will never forget. I will never, Crunchy, I will never forget when Bukky Jesse want to oust Odumosu, because that was a case study I studied very well. You understand that this case that as it is going, I told Papariano then that kíní yìí mo fẹ́ ohun tó máa yọrí sí. And I watched how Bukky Jesse planned that coup in total. I was even relating with people online then that I was looking at how people were taking it. People were not really looking at that thing like a coup then. But I was looking at the systematic approach she is using and why is she using that approach as at that time. You know, when I opened this canker of worms to myself, oh, I didn't open it online like this. I was just only bringing a little, little out then. I was like, come, if they say Odumosu wants to bring the two family together, has been talking to Karimo, has been talking to this and that. Now, I wrote it out. Karimo, you aside, take. This is Karimo's box, ticked. This is Odumosu box, ticked. This is Bukky Jesse box, ticked. This is Baba box, ticked. This is Iya Mohbad box, ticked. Now, are all these people looking for justice? Okay, Baba is looking for justice. Bukky Jesse is looking for justice. And they have a lawyer, Odumosu, that is looking for justice. Let's leave other people that are not looking for justice, Iya Mohbad and the rest. Now, if Odumosu is trying to reconcile these people, who is Bukky Jesse to come against that systematically? Look at it logically now. Why blocking?
Are you trying to say that she's a stakeholder? She's never a stakeholder.
No, this is what I think.
Let me tell you something.
I think
She's listen. She's a vulnerable person, and she acted upon many instructions.
Let's be realistic about it.
Richie, Richie, who are you calling vulnerable? Be careful with that word. Who is vulnerable?
I don't agree.
Who?
No, no, no.
I don't agree. I don't agree. I don't agree.
I don't know what Richie
Are you saying are
I'm
is talking about.
you Richie, ẹ má máa lo àwọn grammar.
I'm trying to listen.
Who is vulnerable?
Who are you? Who are you referring to, please, Richie?
Ta ló wà vulnerable?
Bukky
Okay,
You mean Bukky Jesse is vulnerable?
Jesse, Bukky Jesse is
let me redress my
Vulnerable for where?
Are you talking about Bukky Jesse?
Ṣé mo tún mọ vulnerable ṣá?
Creating justice
No, no, no. Wait, Crunchy Queen.
No, Crunchy Queen, Crunchy Queen. One minute, 1 minute.
Wait.
Let me let me
Are you aware that
Who are you talking about?
explain something to you.
she's part of the board of trustees
Who are you talking about?
No, let me explain.
for GoFundMe? Are you aware she's part of the board of trustees?
Let me explain.
No, no. Who are you talking about?
Let me explain.
Please, we
1 minute, please.
So what are you guys
will eat you raw now.
One.
talking about for
Richie,
Oh, let me
vulnerability?
we will eat you raw.
finish.
If you are mentioning Bukky Jesse is vulnerable.
Listen, Crunchy Queen. I know what I'm saying.
Sir?
You have to be sarcastic before you understand what I'm saying.
Ṣe mọ̀ pé national anthem London má gbé London wá síbí yìí o.
Sarcasm tẹ fẹ́ lò yẹn funny, brother mi.
Má gbé kí London wá síbí yìí vulnerable is
Sarcasm yẹn funny.
No, Crunchy Queen.
Bukky Jesse is
London nìyẹn o.
Who is he referring to?
not is not vulnerable, my brother.
Who is he referring to? Let's hear him.
1 minute now.
Odidi lọ́ọ̀yà ẹni yẹn wà vulnerable.
Ah, 1 minute.
Ẹni yẹn wà vulnerable.
You know, listen.
Who is vulnerable?
Listen.
Richie is vulnerable.
I will explain the. I will listen. I explain this thing to you again.
No, no.
Right.
First, who is vulnerable? Let me know.
Let me finish now. You ask me a question. Let me answer now.
Richie is vulnerable.
Oh yeah, go ahead, sir. Go ahead.
Richie is vulnerable.
Chalake, 1 minute. Let me explain myself. What I mean by vulnerability is not that kind of vulnerability you guys are thinking of.
Who? Who?
I'm thinking. Listen, don't ask me who. I'm thinking of the way she positioned herself. You know, sometimes when you're acting like because that time she was desperate for power and she got what she needed and then she started using it against them. Do you understand? Consequently, Bukky Jesse is vulnerable in the sense that she made herself look so vulnerable, but she's being crafty at that point when she was looking when she was looking to establish
No, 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 no,
Bọ̀dá mi Richie,
herself, and then
no,
bọ̀dá mi
she had
no, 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 no,
Richie, bọ̀dá mi Richie Richie,
one. Yeah.
no, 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 no.
Richie Koko, Richie tó gbáàsì,
It's like hello, hello. That's not that word vulnerability is not.
Richie tó gbáàsì, Richie tó super.
It's not a good word to use. It's not a good word. She wants.
Yes, Crunchy,
Richie, Richie, wait. The lady went for the jugular. She knew what she's looking for. She got it, and she was using it. You see, she's not vulnerable anytime, any day. Now, when she got that power, when she got
Ó mọ
Did, did she?
that power, when she got that power, let me tell you what happens now.
màmá ló máa ń ṣe fún Bukky Jesse. Màmá ló ń ṣe fún Bukky Jesse. Ó mọ nǹkan tó ó mọ ibi tó ń lọ, ó mọ nǹkan tó ń wà. Màmá ló máa ń ṣe fún Bukky Jesse.
Thank you, thank you.
Ah, ṣé kò ju Bukky Jesse lọ ni? Ó jù lọ náà. But nǹkan tó ń wá, when he got it, then the table turns.
Yes, that's not vulnerability now.
That's not vulnerability.
The lady,
Charity,
No, no. She played Bukky Jesse
the
Charity. Let me come in please.
at her own game.
Charity, Charity,
She played Bukky Jesse at her own game. Bukky Jesse did the same thing to go to where she was.
Charity,
She is now, right?
Charity. Charity. If Bukky Jesse knows that you are very close to any evidence, tó bá mọ̀ wípé ìwọ Richie, you are very close to any evidence, she will have blocked you.
I'm telling you.
If she knows you have a platform and you are seriously on the path of justice, speaking the truth, 007_Richie, she will have come for you. She will have looked for an Arabu.
Really?
She will have called you out and come for you.
Definitely, definitely,
I'm saying this because she has done it for people.
A lot, a lot, a lot.
Tí mo bá dẹ̀ ń sọ̀rọ̀, èmi ò kí ń ta Arabu. Richie, tó bá mọ̀ wípé o ní platform tiẹ̀ tó ń ṣe show on a regular, calling for true justice, Bukky Jesse will have done Arabu on your personality.
Wow.
Now, why she's doing that?
Ó ti ṣe fún Papariano. Ẹ ní sùúrù fún mi, ẹ jẹ́ kí n ka àwọn orúkọ kan jáde just to debunk the vulnerability argument. Ó ti ṣe fún Papariano, ó ti ṣe fún Supreme, ó ti ṣe fún Tẹ́ni Ọmọ Ológo, ó ti ṣe fún Adéníkẹ́, ó ti ṣe fún Yèyé Kúdí. Àwọn tó ní platform nìyẹn. Ó ti ṣe fún Latisne. So tó bá mọ̀ wípé 07_Richie Real has a platform, ó ti ṣe fún Àyàmíkà.
Yomi, Yomi.
Thank you, thank you, Momsi. Ó ti ṣe fún Yomi. Ẹ ṣe comment section. So tó bá mọ̀ wípé any platform, she will have dug you out and done arabu on your personality. Èmi tí mi ò ní platform, ó ta arabu on my name. Ó ní èmi Yínká àti chairman, ó ní à ń ṣe threesome. Ó ti ṣe fún Jokem. I am debunking that vulnerability argument. On her page till tomorrow, Yinka Ade's husband is still there. The picture.
Oh, love, I love.
Yinka's Chairman's picture is still there. Ó ní chairman ń ṣiṣẹ́ fún Ọba Elegushi. Unfounded truths.
Àbí unfounded statements.
Wow.
Gẹ́
Ó ti pé
Wow.
gẹ́ ọlọ́ gẹ́ kò yẹ gẹ́ ẹ lọ free ọlọ́
ní life of mélòó la fẹ́ kà. I'm just trying to debunk. See, èmi ò ní gbérọ́ wá síbí báyìí.
kò yẹ gẹ́ ẹ lọ free ọlọ́ kò yẹ gẹ́ ẹ lọ free that girl
I'm just trying to I'm just trying to debunk that vulnerability argument. Ó ti pé mommy God, mommy one with devil.
Ọlọ́.
So if she knows you have a platform, Richie Real, she will have done Arabu on your personality.
I'm telling you, I'm telling you.
This same Bukky Jesse is part of the board of trustees for GoFundMe.
Wow.
Till tomorrow, her name is still there. She's not vulnerable, brother. She's part of the game.
You see, you see, why I keep talking about her is this.
She's not vulnerable.
You see, Richie, it's like you guys take this lady as pinch of salt. That is one of us. I mean, he's talking, and we're all also talking. You know, when you look at people, when they control,
No, I don't follow Bukky Jesse at all. Sorry.
eh?
I don't follow her at all.
When they When they control a lot of people, what they say means a lot. And she's not guarded. That she can say anything and people will fly away with it. That's why the lady is unforgivable. You see, that lady ruined this justice for Mohbad. Either you guys like it or not. I keep saying it and I will keep repeating it.
I can forgive Bukky Jesse. The only person I cannot forgive
I can't. You know why? You know why? I will tell you why. I will tell you why. You see, when people listen to you,
Tó bá ta àràbù fún ẹ, o ò ní dáríjì.
Mi lè forgive Comfy láyé mi.
Mi ní sọ jù ẹ lọ. Pra tó bá ta àràbù on your personality, pra underscore oníkẹ̀kẹ́ abo onímọ́tò.
Comfy mi
Ó ti ọ̀rọ̀ pé wọ́n ti àràbù kọ́ tiẹ̀ kọ́ ní kọ́ńtì mi ti ọ̀rọ̀ àràbù kọ́ eléyìí.
Ó máa
Ọ̀rọ̀ pé àwọn èèyàn máa listen sí ẹ, wọ́n dẹ̀ máa fly away with it and they listen to you. You see, either right or wrong, people believe what you say. They just want to listen to you.
Pra, do you know what she said about Adenike ni? Just to support Shola K. Ó ní Adenike sent nude to Jossy Aloba. Ó ní Adenike táwa mọ̀, Adenike tiwa.
Ah, so, okay, okay,
Ó ló send the nude sí Joseph Aloba.
okay. Do you think that as if you take 10 people out, eight, seven will believe that.
Bukky Jesse said that openly. What are you saying? Ah.
It's only you people that are reasonable.
Okay, onímàrúwá. Okay.
It's only people that are reasonable.
I am okay. Pra underscore onímàrúwá.
Whatever Bukky Jesse is saying, I don't understand.
Sórí ọ̀rẹ́ pé ọ̀rọ̀ yóò yé yín. Ọ̀rẹ́ pé ẹ máa kó èèyàn ọ̀gẹ́ yìí kéré.
Ah.
Mi ò kó yẹn kéré o.
I hardly listened to her for 5 minutes. You know that. If not for today, I swear to God.
Richie Real, let me bust your bubble again to tell you she's not vulnerable. I never forget that date, July 10, 2024. Bukky Jesse on a live stream. Crunchy yẹn àti Yinka Ade àti chairman wọ́n ṣe kí ló tẹ sí báyìí?
I remember that time.
Torí threesome là ń ṣe ni. Sórí jọ yẹn, Richie Real, I'm not joking. Sórí jọ yẹn, Richie Real, tó bá ní kí n rìn ní sùúrù, I don't want to shout.
No, one minute. Crunchy, crunchy, crunchy. Let me not crack you a joke.
Ní sùúrù, I don't want to shout.
Let me crack you a joke.
Ó débi tí mò ń lọ. I don't want to shout.
No, let me Crunchy Queen, one
Ó débi
Hello, ẹ má kẹyọ ọ̀gẹ́ yẹn kéré o.
minute, please. Let me crack you a joke.
Gẹ́ ó fọ́ ó fọ́kọ̀
Let me crack you a joke.
Ṣèbí ó sọ Ṣèbó sọ yí pé Yèyé Kúdí yam and egg ló sè fún bàbá Mohbad.
ọ̀lọ́.
Bàbá Mohbad dẹ̀ fúnra rẹ̀ sọ pé ó ní búrẹ́dì ló ń jẹ.
Do you, what you just said, do you know how many people calling that lady yam and egg?
Ẹni sùúrù. Ṣọlá K, ẹni sùúrù. When she said that thing, ẹni sùúrù, Ṣọlá K, sir, ẹni sùúrù, sir.
A lot of people calling that lady up to today yam and egg.
Ṣọlá K, please, one minute, sir.
Ẹ wá ń kó yẹn kéré.
You know when she made that statement on that day, ẹni sùúrù, sir. In fact, it was a different, a negative energy came upon me. I live in West Midlands. Tó bá ní kí n rìn láti West Midlands lọ sí Òṣòdì, wàláì máa rìn because of the energy that came on me. For 36 hours, mi ò díjú, Ọlọ́run ọba ń gbọ́. 36 hours. Mo kàn fa laptop mi mọ́ra. You know what I did? I just went to Greater Manchester Police website. Lóru yẹn, I filed my complaint. If you see the epistle where I write, they responded to me in 48 hours. I swear. They responded to me. They told me to send all the videos. They now said if it's in Yoruba, can translate it. Mo ní kó má worry. I translated. Tó bá wúkọ́, mo translate it. It took them almost 2 months. I'm not, let me finish my story. It took them almost 2 months to wrap up the investigation. Do you know within that 2 months, those who were on that live stream, four of them chatted me on the green app. They said, "Crunch Queen, if you need a witness, we are ready." I swear. I will never forget those four people till Jesus comes. Wọ́n ní, "Crunch Queen, if you need evidence, drop our number. We are all in the UK." Ọlọ́run ọba ń gbọ́. Mo ní thank you. Luckily, I needed two evidences, two witnesses who were on that show. The police contacted them to verify my story. To cut the long story short, Oh God, Bukky Jesse kò lè gbàgbé mi sẹ́. When they finished with communal resolution, I told them I want to go to court pé kó produce evidence threesome tèmi Yínká àti chairman ṣe. Kò mọ ibi tí mò ń gbé, kò mọ ibi tí mo ṣe ń ṣiṣẹ́. They called down the phone, ó ń gbọ̀n lóhùn ni, she could not produce evidence. I insisted. At the end of the day, they did communal resolution. Mo ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ṣàlàyé fún mi. Mo ní I'm not satisfied. Wọ́n ní kí n má mọ̀ rí báwọn ti strike DBS ẹ̀. Wọ́n ní, "Do you know what that means?" Wọ́n ní, "I do." Wọ́n ní tíṣẹ́ bá bọ́ lọ́wọ́ ẹ̀, tó bá fẹ́ wáṣẹ́, there is a criminal conviction against what she did for me, pé ó máa ṣàlàyé. I'm telling you. I have the letter from Greater Manchester Police on the outcome of that investigation. That Bukky Jesse will never mention your name. Well, I have the full letter. So tó bá ta àràbù fún yàn, you can never forget that.
Do that to Comfy. Mo wish kí n lè ṣe nǹkan tẹ́ ẹ ṣe yẹn fún Comfy, wàhálà. Mo wish kí n lè ṣe fún Comfy.
Guys, guys, ẹ
Ọlọ́run.
You see, you see,
Pra Bukky Jesse ò lè
kalẹ̀ o, ẹ kalẹ̀. Good
you see,
gbàgbé mi.
evening.
you see what these ladies have done.
Crunch Queen, Crunch Queen, Sholake,
Tó bá ta àràbù fún ẹ, pra, you will never forgive that person. Gbàgbé.
But
Papariano.
Can I throw this question to the
you know what? Sorry, 1 minute, 1 minute. Just this is a lesson learned, please.
Hello, hello, guys.
It's very important.
Hello, my people.
What what Crunchy just mentioned. Yeah, what Crunchy just mentioned is very, very vital information for people.
Please,
You know why Crunchy Queen was able to do all this? Because she knows what's at stake for her. She's highly professional, somebody that will not let that fly. And she followed it daily. So it's telling people who are dragging people and using all this harabu, if you come across people who are professional, they will deal with you. That's point blank.
Richie Baba, Richie Baba, Richie Baba,
And that's very important. They will deal with you.
That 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 come
I did bring, listen, listen, 1 minute.
Richie, Sholake,
I did bring
that comes to a question I
Sholake,
somebody else.
want to ask.
please. Papariano, Papariano, please, can you scream live and Karimo right now? Ó ń jábọ́ gan ni o. Ó ń tú àwọn nǹkan kan tó yẹ kó gbọ́.
Ta ló pè é? Who is that? Who is that?
Karimo, Karimo, Karimo. Ó ń jábọ́ gidi. The girl dey talk some.
That's just ìyẹn irọ́ ló máa pa jàre.
It all is like until the kingdom come. Thank you. Shall I
Does he have any evidence to show? You know all those lady.
She's telling some truth tonight.
Yeah.
Wọ́n ṣe fún gẹ̀yẹ́ gan ní relevance mi ìmọ̀dí tá a ṣe fún Karimo yẹn ní relevance.
I don't know. I don't know why people give her relevance.
Relevance ta fún Karimo yẹn ti pọ̀ jù. Ọlọ́run.
I'm telling you, they are just he's just an idiot, jàre.
She is not she is not she is not kò tiẹ̀ sínú kò sínú situation of things kankan kan kò to ẹ now.
He's just tí ó máa tí ó tí ó tí ó lọ́pọlọ lórí tí ò lọ́pọlọ lórí tó kàn máa sọ. I don't know. Even that's why when I watch Comfy, I always laugh. It's like a jester to me. I'm telling you the truth. I don't know why people get bothered. You know, I'm bothered about Bukky Jesse because people follow her and they listen to her, and she's a little.
You are the one that followed her. I don't know why you're saying this. You are the one that's following her.
What are you talking about?
Follow her. I don't follow her
What is thousands?
You are the one that's following.
unless I jam her on my FYP. I don't follow her. Ṣẹ́rí
Yes, but you,
Why should
Comfy gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn
thousands people listen to her.
why should I?
useless people.
Thousands.
I don't understand.
I don't follow useless people.
You see, you see, you see, you have to be careful when you listen to some people that they can change people.
Why should I follow her?
You know, you live UK. Can you imagine what Nigel Farage?
Shall I it seems you spent quite a lot of time on no, 1 minute.
Can you can you you see when you look at
It seems you spend a lot of time on Facebook, Sholake. That's where you're coming from. You do spend time on Facebook, right?
no, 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 I don't even spend time on anything. I only come on Lion.
Yeah, then why are you saying people are following Bukky Jesse? I don't understand.
What are you talking about? It's like anytime you tune into that place, when it's on TikTok, I'm working. I just thousands. When there was a time I was watching her. Definitely, I was one of her fan one time. Maybe more than I mean,
Okay, you see, now you just said it. You just said it now. You follow her.
no, of course, I was following her one time.
Well, I'll let you to it. But no, what I wanted to drag from here, I like the way Crunchy Queen dealt with Bukky Jesse. This is extremely important, right?
Hey, Piperano, can I ask you a question? Let me just.
And what's happening to her now? Listen, this is lessons learned.
Piperano is running away.
If you working by striking you off, right?
Àti náwó àti nọ́ra àfẹ́ kó go like that.
You guys, wait, wait, wait. Let's go back to the topic.
Ìtorí ẹ̀ la ṣe ń pàtì.
That guy only came to distract.
And these people know what is happening.
He came to distract us.
They are playing
They don't like the fact that we are here. We are putting people's minds. We are speaking that, right? They want, no, no, please. I understand the game, right? You know that if you mention, if you say we're 440, they mention Karimo, people run there. She understand. They want to give Karimo relevance. She get. I want to Karimo nìyẹn, I want the anti-justice. Well, that's gossip. Can you was Karimo in the house when Mohbad was fight? Why do you have to be following Karimo?
I
I wonder.
Why don't you go?
Oh.
Why don't you go? And in fact, this person that came to speak, have you guys heard this person speaking here before? No, it's not one of us.
Ah, Prince comes. Oh, more Prince. The Prince they come here now. Prince now one of us now.
No, Prince, it's Prince, Prince, Prince.
It's not him.
So it's one of us.
Ah, Prince Ade.
Prince, Prince.
No, Prince now one of us.
It's Prince.
Oh, for real. Ah, he dey come here well well now.
No, apparently he changed, he
It's not the prince.
He change profile now picture.
changed his profile picture. It's Prince.
It's
It's
That's Prince
Prince.
Prince. It's Prince.
Adeniyi now. I think he's using another account.
Prince Ade now you sabi the guy well well.
That's Prince Adeniyi.
It's Prince.
That's Prince Adeniyi.
Prince now your person now. Prince dey come here well well.
Okay.
It's Prince.
Wey dey
Prince dey come here well well.
Papa It's Prince.
Ó change the profile picture.
The one wey dey UK now.
The na Prince now.
That mess.
Yeah, no, Prince is in Canada or US, I think.
I think it changes.
Not in UK.
I don't know that one. The prince where I know.
No, it's Prince.
No.
Well well. I think he's in UK.
Bring him back.
I said it's him.
Bring him back, Papariano.
It's not in UK.
The prince that
Prince
Oh.
I know.
na science
Bring him back. Bring him back.
It's Prince.
student now. Prince na science student.
The prince wait, wait now, wait, wait, wait.
He dey come here.
The prince where I know. Now the one we say call himself that Veron something, the 40 reset, wey they do like Veron.
Ah, no.
No,
This one is Prince
No,
no.
Ade, na science student.
not that one.
Na science student.
No.
Prince Ade.
You know what?
Eh, science student.
Adeniyi.
Yeah,
Ah, Papariano.
Prince Adeniyi, yeah, that's Prince Adeniyi, yes.
it's Prince, that's Prince Adeniyi.
Ah, science student.
Papariano, you remember one
That's Prince
Papariano.
guy that usually that on his profile
Adeniyi, yes.
Oh,
picture
I know Prince Adeniyi.
we are sorry.
like this, he has a big
Come back. Come back, please.
Prince Ade, na science
Ray-Ban. He
We are
student now.
has a
sorry.
No, him.
big Ray-Ban.
It's not him. Let me bring him. I know be that guy.
I said it's Prince Adeniyi, Papa.
Ah, no.
It's him because
He's the one. Bring
I know that
Ah,
him back.
that voice
picture.
sorry.
It's Prince Ade, na science student.
looks like that voice sounds like him.
Bring him back.
It sounds like him.
We
He's the one.
Paparano, I knew that picture.
have to be sorry. We have to say sorry. Papariano, you have to say sorry. You have to
Wait now. Forget. Prince, come up. Let's bring him back.
He changed his profile picture. He's the one. Bring him back. He's the one.
Bring it back.
Paparano is Prince Adeniyi.
The prince that I know doesn't speak like this.
I don't know if Papariano have to say sorry. No, it's not good.
The moment you mention Karimo now, those 40 people, they have run to Karimo now. Tell him what they are. Let me even play Karimo now so that you will see what you have caused.
I'm telling you.
Let me play the.
Hey, how can you say you want to go and pray for Karimo?
I want to see what is that thing that Karimo. You see, a lot of you guys, you guys should advance.
Eh, can say that can make sense.
No advance for this.
Eh,
That is the thing.
I don't know.
Does Karimo have any
what can
For me, I just,
evidence?
that lady say?
I just,
And you can be.
Ṣé Karimo ní nǹkan tó fẹ́ offer ni? Does she have anything?
Eh, you have lẹ́nu. Hey, no.
Shola K, Shola K, Shola K.
It's like you when Coffee talk, I always laugh.
Well,
I feel like laughing.
Just ó wá lọ fi Bukky Jesse.
You see?
Kẹ́mọ̀ bíi pé ẹran tó ajá fẹ́ gbé ẹran, ó wá mú ẹran yẹn.
So nǹkan tó fẹ́ ká máa gbọ́ lélẹ̀. This one
I mean, come on, it's disgusting.
what that we are saying doesn't make sense. We should not shut up and listen.
The lady is not
Oh
The same thing
bright.
God,
what
The lady is not so
oh God.
she's doing.
smart.
We should not be listening to Karimo.
Karimo is not smart at all. She's not bright. She's not bright at all.
Yeah.
So let's not even give her that energy.
Shut up now. When I say leave the mic.
Karimo Karimo really really sharp
But you still have to bring the guy back.
Let me
bẹ́ẹ̀.
Papariano, you still have to bring the guy back.
stop now. Stop now. Stop now.
No, leave him now.
I have requested him, it's not coming up.
Prince Ade is Prince.
Okay, it's back here now. It's back here now.
Prince, are you the Prince Adeniyi? Hello. Hello, Prince.
Prince, talk now.
It's not Prince Adeniyi.
Hmm?
It's not the one.
I say it's him. It's him. Blame him.
Hello, I'm Prince.
I know this picture.
Oh, this is
Check.
It's him now.
Prince.
Wait, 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 wait. Which of the Prince are you?
That's his voice.
Hmm?
Prince Adeniyi now. The same Prince.
Oh, sorry.
Are you coming to yes on this case?
Come on, sọ̀rọ̀ sókè now.
Because you don't Wait now.
Why are you slowly
Shola K, leave
Okay, I'm
talking slowly? We are
him.
Na so him voice
using
listening to you, you no talk.
be. Na so him voice
I mean,
Ah,
be.
when you wait, wait, when you hear Karimo,
we on chest for you, sir. You said they fall our hand. Ah,
when you hear Karimo, when you hear Karimo,
sorry.
Mr. Magbe, Prince doesn't live in UK. I don't know why people are saying that.
No, I was using earpiece before, so
when you hear Karimo, when you hear
Yeah,
yeah.
Karimo, what did she say that convinced you to feel like yes, it's something we should hear?
No, no.
Tell me one thing you heard.
Do you know I don't believe in her. She's not I just
Yeah, but what was it that you heard that
exactly.
she was saying yeah, she was saying she was challenging Wumi's lawyer that he should sue her, that he knows.
you want to go and hear?
Are you using earpiece?
I'm telling you.
Can you hear me now? Can you hear
Yeah,
Hey, talk out
me?
I can hear you.
now. We are straining our ears to hear you.
Yeah, I can't be shouting. I'm at work. That's the reason.
Okay.
Okay.
Yes. She was saying she was challenging the lawyer that the lawyer should sue her, that she is sure and she knows that the CCTV was working when she was around. That they cannot tell her that there's no CCTV in that house. She was cursing the lawyer that the lawyer should sue her.
No, nonsense. If she has, let her bring it out. Do you know who has said the same thing?
I'm telling you.
If she has, let her bring it out.
Please, the lady is just
If she doesn't bring it out, she's not looking for justice. At this point that we are, anybody who knows anything and who can bring it out, let them die with it.
The lady is just a nuisance, so we just leave her just to.
No, we are on this platform. We are very, very advanced on this case. We are very, very advanced. Not
No, I'm so sorry I
We are We are working together.
I'm so sorry about that. I know, but I felt like maybe you guys we have something to talk about.
No. We don't fancy her. It's not like before when we used to think she can help. There's nothing she can help us. So we've left her. We've abandoned her.
Let me, please, now let me, Prince, let me bust your bubble.
But àwa tí ọ̀rọ̀ abiyamọ ń ká lára, à ń ja ìjà yẹn because we want a close up. A fẹ́ mọ ikú tí Mohbad kú. But àwọn family tó involve directly, ẹ gbàgbé àṣà náà ń sìn, ẹ gbàgbé àwọn àdúrà bàbá àti ìyá ọmọ yẹn, wọ́n ṣe bó ṣe wù wọ́n. Make it make sense. Ẹ wá di ẹ mú.
What is the difference between what we are doing and what this she's doing now? Make it make sense. Is it by force? They told us that we're not told to be here by force. Right now, you are saying Baba Mohbad came to public to tell you guys that you guys should come and look for justice. Bukky, did Baba Mohbad write letter to invite you to come look for justice? Una must talk truth when time reach. Emma Soto, everything we have said, eh? You know, we are advanced. They will come back repeating what we have said. They have nothing to say. We have said it the right way that it should be said. There's no how they can put it that it will not be what we have said. Unless they will not talk and they will use shame to just run away. Watch and see. Our children, we are dealing with kids.
Wá di ẹ mú. Ṣé gbogbo yín gbọ́ pé wọ́n ní wọ́n kọ lẹ́tà pé
And that is why, because of my integrity, is one of the reasons why I know I'm going to be on social media. It's one of the reasons why I did not let go in this case. I could have left this case because it's nonsense and moved on and started doing something else. But I looked at the name calling and I said, look at my life, how I live carefully and disciplined. Look at Joseph Aloba, living so stupid and useless. They will not be spoiling me because of a useless person like that. Okay, let me watch and see. Let me see what importance Joseph Aloba can have that they can be spoiling my name because of a useless man like that. That's why I still remain just Mohbad. I want to see between me and Aloba who wants justice. And I want people's eyes to be opened when they have now understood that they got it wrong. Yeah. And then now we will know where to put, where to apportion the blames. Everybody will now be on his own. But that some people will just come from nowhere and just start calling people names, dragging, saying nonsense. When the real evil person, you are worshiping him. We're not going to let that happen. That's why I told a lot of you that don't live for now. Don't ask for any way forward. Don't join anybody. Don't join any scammer, right? Just watch and be seeing the handwork of God. Just watch and be seeing the handwork of God. You guys have done much. God has blessed you. God has appreciated you. Now it's time for God. They say, man proposes, God disposes. When human being can no longer continue, that's when God will continue. And the ways of God, you'll be surprised. In fact, it may even be Wunmi and Baba.
Yes.
It may be Wunmi and Baba that will be fighting themselves, genuine fight. And that fight will now lead us to something else. Is Baba and Wunmi not fighting already right now? Fools will still want to go and pick side. And for Baba, you don't know what they know. You don't know. For Wunmi to say about 1.5 years ago, if I tell you Nigeria, what Baba Mohbad has done, you will stone him to death. That's a very powerful word. A very powerful word.
Very powerful. Extremely powerful. Extremely powerful.
And this is the reason why Darosha has the effrontery, why they can travel, they can do anything, they don't care. When you ask what is giving this boy's mind, because they believe they are not alone. And Wunmi will not say whatever that she know that she too her hand is not clean. Because one, the reason if I know something bad about somebody, and I say, if I tell you something bad about that person, you will stone that person to death. On the actual sense, I should say it, right? But the reason why I will not say this is because I know that if I say it, it will dirty my hand. It means me too, I am not clean. So if I know that if I say it, both of us will go down, I won't say it. Nobody will say it. If you know that if you tell the truth, they will kill you and they will kill the person, would you go and tell the truth?
Yeah.
You will just know in your head that
Exactly.
people are dragging me. They think I'm the only one that is involved. They don't know that this man too is involved, but I will not talk, sha. I will not talk. I just know that if they later find out, they know what happened.
No, it is the truth. When you follow the antecedent that's been happening, what they present to Baba to sue, and he has never made any move. That shows you that something is not clear, right?
Exactly. Let's continue.
Yeah, and
Pé ká má sọ̀rọ̀ nípa Àṣànà mọ́. Àṣànà ò ní kúre, kò ní dá fún ẹ. Mò ń sọ fún ẹ pẹ́sẹ́, ìwọ ló pa Mohbad. Mú court letter wá. Ìwọ ló pa Mohbad.
Bukky, stop playing small, small children. If you have the guts, say Cynthia Wumi Adebanjo, ìwọ ló pa Mohbad. Say it. You know nobody's gonna come hold you for Ashana.
That's what I was telling them. Oh. I said it was mention Ashana.
Mention
Mention the name. We are not fools here. I was telling them. I said, "Ah, why can't this lady mention the name?"
You see, like I told you, this is not even time to drag Wunmi any longer. We have dragged, we have doubted them, we have invested heavily so that we can prove them wrong. But we can't prove them wrong. You understand? And the government is not ready to investigate. We have to hold back people for what they have said for accountability. The father said, Àlè ló pa. This one said, this and that. Autopsy, where was it done? This was confusion, confusion. This headache.
Do you know what somebody told me?
Go back to the root of the accountability. When we go to accountability, then we will now, a lot of things will be unraveled.
Do you know what somebody told me in the comment section?
Be calling out government, dragging people who will fall short of defamation. And when we fall short of defamation, we have not worked so much to have evidence. It is who worked, who has evidence that can boldly be going out and be saying things and be labeling people. You have done it. But we have not done any investigation, no evidence, nothing, nothing. We should just be going out. This one buy, this one buy this person. That is nonsense. I'm not going to support that nonsense. Please. Okay? And the fact that they are even trying to come caution you guys right now, I mean, out of everything you have said, nobody's holding you responsible. They are telling you from now on you should stop, and yet you are still dragging. This is how I warned them at the time about Oba Elegushi. I said, come, this man has come out. He has addressed the issue. If you guys have any doubt, go and do your own heavy informations. Go and do your own investigation, and then bring whatever you have. If you bring evidence, everybody will speak from that perspective.
That's why
We will fight hard. But you don't be screaming on the internet.
That's why
If they catch you, if they catch
That's why I would never pity all those people that were calling Oba Elegushi that year. I would never pity them because I remember.
Dájọ́ yẹn, ẹ máa gbé ọmọ yín sí ni pẹ̀lú ògùn Ọlọ́run. Àdàbí tó bá yẹ pé wọ́n tọ́jú ọ̀rọ̀ wọn sínú ilé wọn tí mo wá dá sí ọ̀rọ̀ tó gbé wá sórí íńtánẹ́ẹ̀tì, ẹni kì í má sọ nípa ẹ̀ mọ́. Tanímọ̀lá George, ó máa gbé gbogbo nǹkan tó tara ẹ̀ jáde sí ni. Ìwọ tó dá ẹjọ́ yìí, George Tanímọ̀lá tó dá ẹjọ́ yìí, ó máa gbé gbogbo ọmọ ẹ̀ sí ni. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà. Now, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ.
And I don't know why, right? Ignorant people like leading. They like to be ahead. They like to be on top of everything. And they always mislead people. I don't know. These people, they are misleading people. Sometimes people that the law is supposed to go against, law will just be there, will be quiet. People will not go after them. You will leave them. They have left these people for too long. One, they don't even understand the case at all. For whatever interest was on, they are just misleading public and they are using confidence, beating their chest. Look at Shamsodium, they just send that guy go prison. For nothing now, the guy go just go prison. Even if they bail that guy today, the case is still on. It's not dismissed. They go ask am evidence. If you no get at the end of the day, you know how it dey go. It was even Sowore that went to bail the guy, not Baba Mohbad. Sowore. And some are saying the guy is bailed. Some are saying it's not bailed. Some are saying he's in the hospital. He became very slim. Yet he's trying to recover. God, I beg. People dey push person. Make una dey mind una self o. And you allow yourself to be pushed. Na you go suffer am. See the way me I take dey right now. For 2 years, I dey use my brain and I dey fresh and I dey very okay. I pray make you too dey okay o. I pray make you dey okay. But na you sabi sha. Na you sabi sha.
Ṣé rí bàbá Mohbad, nǹkan tí mo sọ pé ó mọ nǹkan tó ń ṣe, màá sọ fún yín lọ́sàn-án. Ìgbà tó bá jẹ́ pé ṣé rí ìgbà tá Àṣànà, ṣé gbogbo yín rántí ìgbà tá bẹ̀rẹ̀ justice tí Àṣànà pé bàbá Mohbad tó bẹ̀rẹ̀ sí ní gbé wọn ṣépè, ṣe rántí? Ẹ bá mi kọ̀ǹkọ̀ ẹ jọ. Ẹni tí ò bá like nǹkan tí mo ṣe kókó lórí láì mi. Because èmi ni ọ̀rọ̀ yìí bà jù.
You dey see?
Mo kábàámọ̀ ipò bà mí o.
Èmi ni bàbá Mohbad did dirty. Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi kọ̀ǹkọ̀. Ṣé rántí ìgbà táṣànà gbé bàbá ṣépè? Ṣé rántí? Lady tó wà ní Amẹ́ríkà yẹn, ó single handedly ó gba lọ́ọ̀yà fún bàbá Mohbad. Ó ní kí bàbá Mohbad sue Àṣànà, kí bàbá Mohbad wá sọ fún wa kí ló dé tí bàbá Mohbad ṣe ń protect Àṣànà. Ẹ̀jẹ̀ ń gbowó, à ń dáwọ́ lọ́ọ̀yà. Olórí burúkú Ṣítù kò arrest Àṣànà rí. Gbogbo nǹkan tó yẹ kí bàbá Mohbad máa ṣe fún Àṣànà, òun làṣànà ń ṣe fún wa. Bàbá Mohbad, make it make sense. Ẹ wá lẹ́ẹ̀mọ́kú tó pa Mohbad. Màá tì kábọ̀ yín lójú, I swear to God, because ẹ̀yin lẹ́ ń kó gbogbo ìdọ̀tí ìbá mi.
All right.
Ṣé gbogbo yín gbọ́ mi ṣá?
Guys, point. Now, what was the first reason that I gave before this useless vengeance began to insult me and came for me? I got mad. I said, Baba Mohbad, look at Westo, look at Arifa, look at Veron, people that are standing for you. They are writing petition and they are arresting them. And your lawyer is not even making any attempt to go stand for them. And also to balance the equation, all these guys on the other side, they were accusing you that you were sleeping with Blessing, with your son. And all of this evidence is at your door, it's at your reach, recorded and sent to you. Go for all of them. Koni Baje, King White, all of them. Silence them. They will not even be strong. They will not be able to talk because I know what I went through. Thank God that Bukky right now is feeling the pain. If you feel the pains, you will respond to Baba Mohbad directly. I said, Baba Mohbad, you to petition these guys based on what they have spoken with that evidence, so that they will not say we are the only ones speaking with that evidence. Respond back on behalf of the public. Act strong. No matter what you advise this man, they will do nothing. Even Otunba Wukpetu, thank you very much. It's like we are just useful for contributing money for the useless man. Look at it. Oh. Whenever we say we want to contribute money, Baba Mohbad will be there. But when we say cooperate with the public and be productive, this man will disappear. Tell me what kind of person is that? They are petitioning your own people. They are silencing them. They are threatening them, intimidating them. You can't do nothing to the other people. Is that not a shame? Is that somebody to be behind? Is that the right person to follow? Someone who can protect you, but you are protecting him. You all, you are defending Aloba so that they will not pressure him. But you are being killed. You are being castigated and incarcerated, and he can't do nothing. Ha. You see, until you guys wake up to understand why people spoke out earlier. We wanted justice more than a lot of you today that I see. And you guys will get to that point. That in fact, you will not live on. Because right now, I can the same thing you guys were telling Papariano. Did Baba invite you? Is it your son that died? If you are tired, why can't you leave? A time is coming. If I will be telling you guys the same thing, if you are tired, why don't you leave? And I will see whether you will just live like that. As a human being who has feelings and pains, whether you will just live like that. It's not possible. Why is Bukky not just living like that? Because she has sense. She knows what she has put into it. Whenever you wake up and you start fighting against good people that mean well, I swear you can never achieve nothing. Because their soul, their spirit will fight against you. You will never succeed in whatever you want to do. The moment you start going against good people, unless you are not good. For you not to know that I am a good person, that I want what is better and best for this case, it means you are not good. And I want to see how you want to do it. Because I believe you are not good. If you can think I'm not good, I can think you're not good. Then let me see how you will make it work. I'm not going to be against it, for sure. I have always been suggesting what to do. Thank God that you guys right now, you two, you are not suggesting what to do. The same position that I was. Saying, Baba Mohbad, let us do this, let's do this. Now you guys are beginning to tell him to what to do. Why are you guys telling Baba Mohbad what to do? Shebi, you said he knows everything and he has a son. But now you are telling him what to do. Are you the one that lost your son? Let us tell ourselves the truth.
Ìgbà tí Àṣànà gbé bàbá Mohbad ṣépè, lady tó wà Ló sọ fún lọ́ọ̀yà. Màá mú receipt yẹn jáde fún yín. Ó pe bàbá Mohbad. A lo lọ́ọ̀yà bàbá Mohbad o, a ní ká lọ gba neutral lawyer kó bá wa sue Wùnmí ipe bàbá tó ṣẹ̀ṣẹ̀ lose ọmọ, Àṣànà ń gbé ṣépè. Lady yẹn gba lọ́ọ̀yà, bàbá Mohbad mọ̀ nípa lọ́ọ̀yà yẹn. Ìgbà tó yá kí bàbá wa kọ́wọ́ bọ̀, bàbá ò ṣẹ̀ṣẹ̀ máa play game pé kó má kọ́wọ́ bọ̀wé yìí. Ìgbà tó di pé kí bàbá meet lọ́ọ̀yà yẹn, bàbá ò gbé fóònù, wọn ò gbé fóònù Bùkún mọ́ for like 2 weeks. Owó yẹn waste, owó lọ́ọ̀yà yẹn waste. Máa mú evidence.
You know, guys here, Bukky said she's covering something that she wants to tell us a secret. That long time ago, that there's a woman that bought car to Baba Mohbad in America. If they want to give Baba Mohbad money, car Baba Mohbad will take. Then they were now angry that how can women be insulting this man that just lost his son, bullying this man? Then they now said, the woman now, you know, reached out to another lawyer that is not Baba Mohbad lawyer, not Sam. Okay, a different lawyer. All right, they now got that lawyer. They now tell Baba Mohbad to go and meet that lawyer. They have all agreed on. Baba Mohbad has agreed on. Then the next thing, they start calling Baba Mohbad number. Baba don't pick. For 2 weeks, Baba Mohbad don't talk to them, he don't pick again. This is before the critical thinker. This is Supreme to have done her own. When people are telling you something about this man, this is not the kind of man that you think that is gentle, is simple. It's somebody who knows his hands is not clean. His hands are not clean. And before he goes down, he's ready to make everybody go down with him. If you go to jail today, Baba Mohbad will not cry because probably he know that he too will go to jail. So why will he worry? Everybody is fighting for themselves. The lawyer you give to him, what if that lawyer is protecting Baba Mohbad not to go to jail? You don't know nothing. You don't know shit.
Owó lọ́ọ̀yà yẹn waste. Máa mú evidence wá fún yín. Lọ́ọ̀yà yẹn ti kọ lẹ́tà, gbogbo ẹ̀ ní máa mú síta fún yín. Mo sọ fún yín pé àsìkò ọ̀rọ̀ tí ì tó. Tẹ bá rí mi tí mò ń dákẹ́, mo kàn ń dákẹ́ ni. Lọ́ọ̀yà yẹn ti kọ, ó ti kọ petition, máa mú gbogbo ẹ̀ síta. Àsìkò ti tó sìn lọ́ọ̀yà.
Can you see? She said that they had even get a lawyer, they have paid the lawyer, the lawyer has written petition, they want to sue Wunmi. That is before this recent one, oh, before in the past. The woman in America has done everything. They called Baba Mohbad to go and sign. They did not, that one, there was no president, only Wunmi that they want to sue. Baba did not sign again. She said that a time is coming, she will bring all those things out for you guys to see, that she's still keeping it right now.
Àsìkò ti tó sìn. Lọ́ọ̀yà yẹn kọ petition against Ashana ipò gbé bàbá Mohbad ṣépè. Bàbá ò ṣe nǹkan kan, bàbá ò dá sí, bàbá ò support ẹ̀. Ìgbà tó yá, lèdí baby yẹn fi sílẹ̀. Ká sọ pé bàbá Mohbad ti sue Ashana ni. For reason best known to bàbá Mohbad, kò kàn fẹ́ fọwọ́ kàṣánà. Àwa wá ń jàjà wèrè, à ń jàjà sọnù náà, kò fọwọ́ kàn.
You dey hear? They said, she said, for reason best known to Baba, Baba don't want to have any issue with women, not to go against women. But where we are now fighting against women, that what is our problem? Can you hear what I've been telling you? If she doesn't tell some of you, you will not listen. If me, I'm telling you here out of love, you will not listen. Do you hear it from her right now? Continue.
Ẹ máa gbọ́ o, Àṣànà bọ́ta, ó bẹ̀rẹ̀ sí ní purọ́ ojúkọrojú mọ́ bàbá Mohbad. Ó sọ pé bàbá ló ní kí nọ́ọ̀sì máa lọ. Meanwhile, bàbá lòun ò rí nọ́ọ̀sì sójú. Àbí kò yé yín? Bàbá láwọn ò rí nọ́ọ̀sì sójú. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí Àṣànà ti pa mọ́ bàbá. Ẹ wo gbogbo orúkọ tí Àṣànà ti fún bàbá. Ẹ wo gbogbo àwọn speaker Àṣànà tó ń ṣe show fún bàbá yìí. Olórí burúkú Ṣítù àti ènìyàn ṣòro. Wọn ò sún wọn. Ṣùgbọ́n àwọn Kó máa pa gbogbo yín.
Papariano, 1 minute. Papariano, 1 minute.
Ẹ ní ṣe oríire. Ṣé rí one thing tí mo fi
This lady said Wunmi lied against Baba, that she didn't, that Baba said to the nurse that the nurse should go. How can we even say that is a lie now? Because no one has debunked that, but only Baba debunked it. And the Baba that we are seeing now is not full, is not telling the full truth. How can we say it is not Baba that said to that nurse to truly go? Because she is saying Wunmi is lying, whereas Baba has not debunked. Baba has debunked it though, but can we even trust this Baba with? Can we trust him that he was not there when the nurse was there too?
Let's continue.
Òfin ní ṣe show.
Eh?
Ẹ má rò wípé mo dákẹ́ wípé torí nǹkan tó kọ yìí. Ẹ mọ̀ mí pé nobody can threaten me. Kò sẹ́ni tó lè tí òun má gbogbo lẹ́nu. The only thing tí mo fi dákẹ́ ni pé bàbá Mohbad gangan wá justice. Màá fún yín scenario.
Bukky just confirmed to you all again. I've not listened to this. I'm hearing it for the first time. So she has.
Papariano, let's talk about this.
Oh, yeah, go.
Papariano, let's talk about that statement in the next 5 minutes, brother.
All right, all right, go on, go on, go on.
Please. Good. Thank you, sir. Thank you. Bukky Jesse just said, Baba Mohbad gangan ò wá justice. Baba Mohbad gangan ò wá justice. And based on these statements that some of us have made, they've done shows for us. They've cursed their own children, not our children. They've used our picture. Now their goddess from Manchester is saying it the second time that Baba Mohbad gangan ò wá justice. Poetic justice. We don't even need, in fact, we just need to laugh at her. We just need to laugh at her. We've been vindicated. I dey tell you. Honestly, brother. Honestly, brother. We have all been vindicated. For all of us that they have cursed, that they have done shows for. Bukky Jesse said it in Yoruba. She said it last week Sunday. She's saying it again yesterday. Baba Mohbad gangan wá justice. My people, we have all been vindicated. Gbogbo èpè tí wọ́n ti ṣẹ́ is going back to their head, starting with Bukky Jesse and Jossy. Orí wọn náà máa fi ru èpè because their goddess have confirmed what we have been saying in over one year. Go ahead, brother.
I took it back a little bit.
Lady yẹn gba lọ́yà. Bàbá Mohbad mọ̀ pa lọ́yà yẹn. Ìgbà tó yá kí bàbá wa kọ́wọ́ bọ̀, bàbá ò ṣẹ̀ṣẹ̀ máa play game pé kó má kọ́wọ́ bọ̀wé yìí. Ìgbà tó di pé kí bàbá meet lọ́yà yẹn, bàbá ò gbé fóònù, wọn ò gbé fóònù Bùkún mọ́ for like 2 weeks. Owó yẹn waste, owó lọ́yà yẹn waste. Máa mú evidence wá fún yín. Lọ́yà yẹn ti kọ lẹ́tà, gbogbo ẹ̀ ní máa mú síta fún yín. Mo kọ́ kí mo sọ fún yín pé àsìkò ọ̀rọ̀ tí ì tó. Tẹ bá rí mi tí mò ń dákẹ́, mo kàn ń dákẹ́ ni. Lọ́yà yẹn ti kọ, ó ti kọ petition, máa mú gbogbo ẹ̀ síta. Àsìkò ti tó sìn. Lọ́yà yẹn kọ petition against Ashana ipò gbé bàbá Mohbad ṣépè. Bàbá ò ṣe nǹkan kan, bàbá ò dá sí, bàbá ò support ẹ̀. Ìgbà tó yá, lèdí baby yẹn fi sílẹ̀. Ká sọ pé bàbá Mohbad ti sún Àṣànà ni. For reason best known to bàbá Mohbad, kò kàn fẹ́ fọwọ́ kàṣànà. Àwa wá ń jàjà wèrè, à ń jàjà sọnù náà, kò fọwọ́ kàn. Ẹ máa gbọ́ o, Àṣànà bọ́ta, ó bẹ̀rẹ̀ sí ní kúrò ojúkọrojú mọ́ bàbá Mohbad. Ó sọ pé bàbá ló ní kí nọ́ọ̀sì máa lọ. Meanwhile, bàbá lòun ò rí nọ́ọ̀sì sójú. Àbí kò yẹ yín? Bàbá láwọn ò rí nọ́ọ̀sì sójú. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí Àṣànà ti pamọ́ bàbá. Ẹ wo gbogbo orúkọ tí Àṣànà ti fún bàbá. Ẹ wo gbogbo àwọn speaker Àṣànà tó ń ṣe show fún bàbá yìí. Olórí burúkú Ṣítù àti ènìyàn ṣòro. Wọn ò sùn wọn, ṣùgbọ́n àwa lọ́wọ́ sùn, ikú máa pa gbogbo yìí ni. Ẹ ní ṣe oríire. Ṣé ní one thing tí mo fi ní ṣe show, ẹ má rò wípé mo dákẹ́ wípé torí nǹkan tó kọ yìí. Ẹ mọ̀ mí pé nobody can threaten me. Kò sẹ́ni tó lè tí òun má gbogbo lẹ́nu. The only thing tí mo fi dákẹ́ ni pé bàbá Mohbad gangan wá justice. Bàbá Mohbad gangan wá justice. Bàbá Mohbad gangan wá justice. Bàbá Mohbad gangan wá justice.
Bukky is confirming.
That should be our new ringtone.
DJ Papariano.
I did tell you, brother. That should be
Bukky is confirming that
our new ringtone. That should be our new ringtone, my people.
and Bukky is confirming. I thought they used to say, ah, she has apologized to Baba the same way she did before.
She's still doing it again. It's not new. No.
And she will do the worst very soon.
No, she needs to protect her integrity, just like me right now. The reason why I don't follow people like you guys, like some of you, is because at the end of the day, people may hold me responsible if I recommended somebody to them. Just like I recommend a doctor to come and treat you, and the doctor do something bad to you. You can come, you come and you know next time you will not trust me if I recommend somebody to you. You understand? That's why most times when you see me criticizing people, sometimes I'm telling you what it's supposed to be, it's because I have to. Because people are believing in me, and sometimes they are going to follow these people. And if I must direct anybody to go and follow anybody, I must make you know my position. Know that me too, I don't too much trust the person. I'm using one eye to look at the person. So you are on your own. Oh, I will tell you that. I will not, because I'm shying away from talking. If I don't talk, it will affect my integrity. It will affect my own person in the future. Right? Yeah. So she's saying that Baba Mohbad doesn't want justice. And I don't think that one can be easily digested. But we'll see. Let her proceed.
Bàbá Mohbad gangan wá justice. Máa fún yín scenario kan lọ́sàn-án. Ṣé rí gbogbo ẹ̀bẹ̀ tí bàbá Mohbad wá bẹ̀ yẹn?
I wanted to say something. Just keep my mind there. Bukky just made a statement. Let me take it back so you can hear. She said that reasons why she's not going to be coming out anymore, right? Let me listen.
Ọ̀gbẹ́ fóònù Bùkún mọ́, ọ̀gbẹ́ fóònù bùkún, ọ̀gbẹ́ fóònù bùkún, ọ̀gbẹ́ fóònù bùkún mọ́ for like 2 weeks.
All right. Now, Bukky said that she's not going to be coming out any longer, or like before, she's not going to be active, right? I brought it back so that you can hear that place by yourself, so that it won't be like I told you. So please listen or record it. Now, I was expecting Bukky to come and bring VDM, mention VDM the same way he was pushing VDM, whatever. You know, they keep following wrong people, people who don't mean well, because they don't mean well. If you mean well, you will identify. Look at us that are here right now. Who will say we don't mean well? For you to be cursing us, for you to be labeling us, and now you are what you are looking for is right here with you. And you are suffering yourself. You are going places where they don't even give you attention. People don't respect you, don't care. That's foolishness. All because of your personal gain. Now see where it push you to. See your end. Now she's saying that she's not going to be coming out. See you. She said it out of unconsciousness. What she meant by that is that right now she's been petitioned, right? She has to control her mouth. She's acknowledging the fact that from now on, she won't be coming out and be talking like that. But at the same time, she tried to wave it that nobody can stop me from talking. I'm not coming out because they try to stop me from talking. But Baba Mohbad himself doesn't want justice. So I want you to take time to hear that place, right? How come you just know now that Baba Mohbad doesn't want justice? Is it because they petitioned you? Because the petition require you not to mention either Wunmi or talk about even justice Mohbad any longer. And suddenly you said you too you'll be going. Book, you go nowhere. You go nowhere. So she now said that, like, if you guys don't see me any longer, don't think it's because of the petition. So what does that statement mean? Don't think it's because of the petition or the petition, and because they also petition Yomi also, you know, about mentioning Wunmi. And I don't know why the petition has not reached me too. Maybe me, Papariano, maybe they consider me teacher or headquarter. Maybe. I think every one of them, they are watching me. Most of them, even Wunmi, Bukky Jesse, they are watching me right now. They won't tell their truth, but they know what's up. They know who mean justice. They know who is serious. Unless we are lying to each other. Please. Anyone wants to say anything if I continue? Okay, let me play that place again.
Owó yẹn waste, owó lọ́ọ̀yà yẹn waste. Máa mú evidence wá fún yín. Lọ́ọ̀yà yẹn ti kọ lẹ́tà, gbogbo ẹ̀ ní máa mú síta fún yín. Mo kọ́ kí mo sọ fún yín pé àsìkò ọ̀rọ̀ tí ì tó. Tẹ bá rí mi tí mò ń dákẹ́, mo kàn ń dákẹ́ ni.
Lọ́ọ̀yà yẹn ti kọ, ó ti kọ petition, máa mú gbogbo ẹ̀ síta. Àsìkò ti tó sìn. Lọ́ọ̀yà yẹn kọ petition against Ashana. Ipò gbé bàbá Mohbad ṣépè. Bàbá ò ṣe nǹkan kan, bàbá ò dá sí, bàbá ò support ẹ̀. Ìgbà tó yá, lèdí baby yẹn fi sílẹ̀. Ká sọ pé bàbá Mohbad ti sue Àṣànà ni. For reason best known to bàbá Mohbad, kò kàn fẹ́ fọwọ́ kàṣànà. Àwa wá ń jàjà wèrè, à ń jàjà sọnù. Náà kò fọwọ́ kàn, ẹ máa gbọ́ o. Àṣànà bọ́ta, ó bẹ̀rẹ̀ sí ní purọ́ ojúkọrojú mọ́ bàbá Mohbad. Ó sọ pé bàbá ló ní kí nọ́ọ̀sì máa lọ. Meanwhile, bàbá lòun ò rí nọ́ọ̀sì sójú. Àbí kò yé yín? Bàbá láwọn ò rí nọ́ọ̀sì sójú. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí Àṣànà ti pa mọ́ bàbá. Ẹ wo gbogbo orúkọ tí Àṣànà ti fún bàbá. Ẹ wo gbogbo àwọn speakers.
Tell Bukky, Bukky, before you open your dirty mouth and start abusing Nigerian judge, Nigerian judge has what it takes to tell police. Don't forget, judges, they're educated, well sound. They know what, if they want to do you, they are not like TikTokers who do with you. One, they are judge. Okay. And secondly, they know the law. They are not lawyer, they are not SAN, they are judge, head of the courts who pass judgments. They know they have what it takes to reach out to any country where you are and bring you back to Nigeria. That is a brotherly advice. Keep that in your head. Oh. You guys don't listen to me, abi. Una go learn by force.
Speaker Àṣànà tó ń ṣe show fún bàbá yìí. Olórí burúkú Ṣítù àti ènìyàn ṣòro. Wọn ò sue wọn. Ṣùgbọ́n àwa lọ́wọ́ sue, ikú máa pa gbogbo yín ni. Ẹ ní ṣoríire. Ṣé rí one thing tí mo fi ní ṣe show? Ẹ má rò wípé mo dákẹ́ wípé torí nǹkan tó kọ yìí. Ẹ mọ̀ mí pé nobody can threaten me. Kò sẹ́ni tó lè tí òun máa gbogbo lẹ́nu. The only thing tí mo fi dákẹ́ ni pé bàbá Mohbad gangan wá justice. Màá fún yín scenario kan lọ́sàn-án. Ṣé rí gbogbo ẹ̀bẹ̀ tí bàbá Mohbad wá bẹ̀ yẹn? It is not genuine. Ṣé rí, ó kàn ń dùn mí pé many of you.
I thought they were celebrating that the man has begged them, that we are now shamed. They are fighting us. Instead of them to focus on justice, but their fight is us. When we are saying that this man is not doing the right thing, you guys are fighting us because of that. Can you see how useless they can be? As if the man is doing everything they want, as if they are okay with what is done so far. And I keep saying something. A 1 million question that they will never answer. If we restart Justice for Mohbad again, and they give you option to follow Aloba and Muyiwa and Gurexin, would you follow them? Would you?
Kò jọ láéláé.
Bóyá ẹ rí nǹkan bẹ̀ behind the camera tẹ́ ẹ̀ jẹ́ ká mọ̀ ni. Bàbá Mohbad bọ́ sáńjọ yẹn. Ẹ má gbàgbé pé lẹ́yìn tí bàbá Mohbad ṣe show fún wa tó sọ pé a máa forí gba ìpè lọ sílé. Àwọn èèyàn lọ bá bàbá Mohbad kó bọ́ta. Ó lóun ò bẹ̀bẹ̀. Màá wá fún yín ní instance kan lọ́sàn-án. Ṣé rí, before kí ọ̀rọ̀ bàbá Mohbad tó ṣẹlẹ̀, mummy kan báyìí kọ́.
Read the comment section. Wọ́n ti provoke Bukky. Wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Bukky, who is Ashana?" Wọ́n fẹ́ kó fẹnu ara ẹ̀ sọ. Wọ́n máa record ibẹ̀ yẹn pé anytime tó bá ti mention Ashana, ẹni tó ń refer sí lè, wọ́n máa lò against ẹ̀.
Mummy kan báyìí.
And even
Mummy kan báyìí kọ́ ló ń bá mi dúró tì wọ́n lára àwọn mummy mi ni.
Even there's no way you can get away with it. Tẹ́ bá tẹ̀ pé Wùmí l'Ashana, this and that way. Tó bá mú yín, they will question everybody. Tó bá lè produce evidence from different people pé ẹni bá bá ni wọ́n ń pè ní Ashana nínú J4M. One, for calling that person that derogatory name that it was not given to that person. Wọ́n máa punish you. They will punish you for it. And then they will now hold you responsible for defamation. Law is not smiling, no. Law is the most stupid thing sometimes, especially when it doesn't go your side.
Papa,
Wọ́n lára àwọn mummy mi.
Too. She's really pain now because this thing has really affected everything about her.
The petition her, no, even Yomi, they petition Yomi, they petition her, Comfy too. I think three or four of them.
She can never boast to go to Nigeria.
If she want to go to Nigeria like this, she's going inside Lion's Den ni. Bukky, even if in 10 years' time.
Wọn lára àwọn mummy mi ni, àwọn abiyamọ gidi ni. Mummy yẹn, wọ́n ti ń plan towards remembrance Mohbad. Ṣé ń gbọ́ mi? Mo ní fídíò yẹn máa fún yín o. Nǹkan tí mo sọ yìí máa fún fídíò ẹ̀. Mo ti ní sùúrù pé mo yìí máa ṣe show mi, but ṣe rí kí ni court tí mo rí yẹn, òun ló bí mi nínú lẹ́ni tí mo fi ní jẹ́ kúkú sọ̀rọ̀, because tí n bá dákẹ́, tí n bá rí kíní court yẹn, wọ́n á rò bí mo bẹ̀rù ni. Kò ní bá mi dá fún George Tanimola. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ṣe rí mummy kan lára àwọn tó máa ń bá mi support bàbá Mohbad.
Ìyá.
Wọ́n wá ti ń plan towards remembrance Mohbad fún 2 years yẹn. Wọ́n ti ń plan towards it.
Wàá jẹ́ pé
Mummy yẹn ti ṣe T-shirt, wọ́n ti ní kó pín rice, kó pín school bag, kó pín ìwé. I have all the evidence. Yeah, you better fuck off. Ìwọ tó sọ pé Ìyábọ̀ and co will be laughing with us, ṣé ṣí ere ni? Ṣé Ìyábọ̀ ló gbé mi sínú justice ni? I will block you, I will block you. Mo like, mo hate kí n máa àwọn tí ò ní làákàyè. Mo ti sọ fún yín pé mi ìwá ṣe. Oh, ẹ má ti ọ̀rọ̀ sí mi lẹ́nu. Can you respect this page? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, please. Stop it now, please. Ẹ máa ní kọ́ máa fi wá ṣe yẹ̀yẹ́, kọ́ máa fi ń ṣe yẹ̀yẹ́. Òun lè fi débi tẹ́jẹ́ yìí. You cannot call a spade a spade. I'm disappointed. Ẹ wò mí dáadáa, gbogbo yóò jẹ́ kẹ́tì mọ̀ mí dìsín. Ṣáàrí mo bá má sọ gbogbo ọ̀rọ̀ yìí, but bàbá Mohbad ló fún Àṣànà ní gbogbo effrontery yìí láti máa ṣe lè. Because kánígbà tó ti kọ́kọ́ gbé bàbá yẹn ṣépè ni, tó ti sọ pé àwọn olówó yàn kan wá pa Mohbad ni, àní débi tadé yìí. Over 1 million ní lady tó wà l'Amẹ́ríkà yẹn ná ní 2 years ago tí Àṣànà gbé bàbá yìí ṣépè. Bàbá ò commit lọ́ọ̀yà yẹn.
Supreme ló ń sọ yẹn o, kò fẹ́ porúkọ. Supreme ló ń sọ yẹn. Ṣé ẹ gbọ́ mi? She's talking about Supreme. Iron Lady ló competition pé kán gbé Wùnmí nígbà yẹn kí bàbá wá sign lórí platform yìí when she just came there, January that period. Supreme ló competition yẹn.
But Bukky kind of manipulated Papariano and she somebody else.
Kò fẹ́ dá Supreme Kò fẹ́ dá orúkọ ẹ̀, olórí burúkú ni.
Okay.
Meet lọ́ọ̀yà yẹn láti lè jẹ́ ká gbàṣànà lọ sí court kánà ti ṣe ń gbà yẹn ni. Èmi ń bi gbogbo yín tẹ́ sọ pé ká ní sùúrù ni. Èèyàn mélòó làwọn ti charge sí court àbí ta ti sọ pé kọ́ máa bú bàbá mọ́ nínú group Àṣànà? The Àṣànà and co are eating their cake. Wọ́n dẹ̀ tún rọ̀ ọ̀bọ̀ ẹ̀ sí bàbá yìí lójú. Ẹ dẹ̀ ní kí n má sọ̀rọ̀. Make it make sense now. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Now, mummy yẹn ti plan ipe justice for Mohbad, sorry, remembrance Mohbad. Wọ́n ti ṣe aṣọ, wọ́n ti ṣe T-shirt, wọ́n ti pín 5 kilo, five bags of rice, I think over about 50 or 100. Wọ́n ti ń plan ẹ̀ kí bàbá tó wá bú wa. Ṣe ń gbọ́? Kí bàbá tó wá bú wa kó tó wá ṣe gbogbo ẹ̀. Mi so àti táwọn lọ ní kọ́ lọ sí Kòròdú kọ́ pé bàbá sọ bí tọ́ máa wá fún wọn. Wọ́n ṣàpín kínní yẹn níjọ́ tí Mohbad, níjọ́ Monday tí Mohbad tó pé 2 years. Meanwhile, bàbá ti bú wa ń gbà yẹn. Ṣẹ́ mi pé mo sọ kẹ́lẹ̀ mọ́ pé bàbá yìí, ẹ̀bẹ̀ tó wá bẹ̀ wá òde nú ẹ̀. Mo fẹ́ yọ kínní kan fún yín. Ṣẹ́ mi pé bàtọ́ ń ṣe tó ń pín kínní yẹn tán, àti táwọn wá ṣe fídíò, ó ní bàbá ẹ gbàdúrà fún wọn. Màá gbé fídíò yẹn síta, kẹ́ wo fídíò yẹn. Ṣẹ́ mi pé bàbá couldn't pray for me níbi tí inú bàbá yẹn, níbi tí bàbá tó kórìíra mi dé, ìtorí pé mo sòótọ́ ọ̀rọ̀. Ẹ jẹ̀ má gbàgbé pé ìgbà tí bàbá Mohbad tó kọ́kọ́ wá bú wa, tó sọ pé a máa forí gbègùn lọlé, ó sọ statement kan, ó ní tí n bá pọ́nyàn lé mo yìí ń pọ́nlé, tí n bá bínú mo bínú tán ni. I will tell you two things today. I'm not saying this for you not to continue supporting him or for you to stop. Bàbá Mohbad lọ bá critical thinkers. Critical thinkers àti kó sign ipe tó ń bá sign, àwọn ò ní kówó sílẹ̀. Dẹ̀ ní pé kán yọ this man SAN, àbí ṣé ń gbọ́ mi? Bàbá lòun ò ní yọ, ìtọ́jú ẹ̀ bàbá bọ́ta ń wá ṣe ṣó fún wa.
Bàbá ti pe àwọn critic, ó ti pe Daddy York lẹ́yìn, ó ti pa àwọn kan lẹ́yìn, ó ń bẹ̀ wọ́n lẹ́yìn. Wọ́n wá ní kó bọ́ta kó lọ bẹ̀bẹ̀, ló fi bọ́ta lọ bẹ̀bẹ̀ yẹn. Bàbá ò fẹ́ bẹ̀bẹ̀ genuinely, ẹ jẹ́ kí n máa sọ lọ o. Now ẹ má gbàgbé pé kí bàbá tó bẹ̀bẹ̀, bàbá lọ sí orí ṣẹ́rí. Ìwọ tó bá ṣàfẹ́ fayé ẹ̀ jà fún justice, tètè mọ̀ pé tó bá kú sí di justice, bàbá Mohbad ò ní gbé ọwọ́ o, bàbá Mohbad ò ní gbé dí o. Màá dẹ̀ sọ fún yín lọ́sàn-án nǹkan tó ṣe débẹ̀. Kí ni critical thinkers ò bá ṣe orí platform tó ti raise 18 million fún bàbá within a twinkle of an eye? Ìtọ́jú àwọn people yẹn ò tí tó sọ pé kí bàbá ṣe báyìí tí bàbá ò ṣe. Exactly, bàbá dẹ̀ lọ sí platform tó ti ń gbé wọn ṣépè, tó ti ń discriminate wọn, tó ti ní kó má dáwó mọ́. Bàbá ti sáré lọ sí platform yẹn, bàbá ti lọ ridicule àwọn critical thinkers. Bàbá ti sọ pé carpenter ni mí o, kò sẹ́ni tó lè force mi. Oh my God!
All right, guys.
Oh my God!
So she's saying that when Baba Mohbad came out, the Baba Mohbad only came out because he was forced. But recently, when we all saw the man, we all thinking the man is a good man, he came to apologize. No. Bukky said the man went to apologize to critical thinkers for embarrassing them behind the scene, and they told him they need public apology. That's why the man came out. He was pushed out. Hmm? Pushy, pushy. He didn't do that from his will. He just used style. She understand? He was pushed to come do it.
Oh my God! Ẹ wo Fínà lẹ́ni, ìwà tí Fínà wù sí Mohbad, ìwà tí Fínà wù sí black man, òun ni bàbá Mohbad wù mẹ́yìn. Bàbá ò lè dúró sórí platform wọn láti sọ̀rọ̀ yẹn. Bàbá wa lọ sórí platform àwọn tó ti gbé wọn ṣépè, tó ti pè wọ́n lólè, tó ti sọ pé kó má dáwó sínú, tó ti ní GoFundMe. Bàbá wa lọ síbẹ̀, bàbá wa lọ ń ṣàlàyé just because critical thinkers ò kówó sílẹ̀.
Can you imagine what people saying?
Ẹ má gbàgbé pé African TV
Can you imagine? Has they ever cursed Baba in a supervised place?
Aniki, ìyẹn ló dùn yín.
That one
You see entitlement spirit.
Has he herself not?
That's entitlement spirit.
Yes, that's the problem. It's the problem of
They feel they are entitled to the man, Aniki.
Yes, now.
You hear as she dey cap, ìyá ni wúrà. Ṣé ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu aṣèrè?
Nonsense.
Hey! Bukky, ó ti lulẹ̀, fomi lò ó.
Gbàgbé pé African TV, God bless you where you are. Èmi ò wo wọ́n ní African TV sóòótọ́ ọ̀rọ̀.
Stop, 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 stop.
Ẹ jẹ́ kí wọ́n
God bless you where you are.
Papa, put laugh button now.
This man stupid.
African TV, God bless you where you are. Can you imagine?
Press the laugh button now. Papa teacher.
Àbí Bukky don use head, ó tó ti forí gbálẹ̀ ni.
The same African TV wey she don abuse, abuse tire.
Eh, that they carry the picture out. Àbó ti forí gbálẹ̀ ni.
Bukky Jesse ò gbádùn o.
I think the major thing nǹkan tí Crunchy Queen sọ sí entitlement mentality yẹn ọ̀gan ni.
Bra.
Ẹ wo entitlement mentality tí woman yìí fi ń sọ̀rọ̀.
Entitlement mentality ni, brother mi. Ọlọ́run bá gbọ́.
Ẹ wo bóyá ń sọ̀rọ̀.
I'm telling you, bra.
Nǹkan tó dẹ̀ fi kó bá máa yẹn ọ̀gan nìyí.
Entitlement ni. Kai.
Nǹkan tó fi kó bá máa yẹn ọ̀gan ọ̀gan nìyí. Ẹ máa máa dà síbi dà sọ̀hún torí pé ẹ feel pé àwọn other people yẹn wọn ò lè bá sọ̀rọ̀.
Entitlement ni, bra. I dey tell you.
Àwọn other people lè bá sọ̀rọ̀.
Wo bó ṣe ń jábọ́, Papariano.
Nǹkan tó ń bí woman yìí nínú.
Wo bó ṣe ń jábọ́.
Now I understand. Nǹkan tó mú owó wá fún wọn nìyẹn. Ṣé get?
Kai.
Ah, yes, Papariano.
The same African TV tó ti bú bú bú.
Like
You are now saying God bless you, African TV?
Tẹ́ni tẹ́ni tó ń bú Tẹ́ni tó ń bú ńkọ́?
Hey, exactly. Tẹ́ni. Ó ní Tẹ́ni kọlà sóhùn.
Àbí is it not the same, is it not the same Bukky that brought Yinka, I am Yinka Ade, with the husband out? And they posted about even you and chairman Crunchy.
Kai.
So àbúrò ẹ̀ ti gbálẹ̀ ni.
Ah, mo ti sọ story yẹn kẹ́ tó dé. Mo ti sọ story yẹn kẹ́ tó dé. Bukky Jesse, ó ti lulẹ̀, fomi lò ó. Fomi lò ó.
Inú bí, tẹ́ bá wo psychology nǹkan tó ń ṣe tó ń ṣẹlẹ̀ sí woman yẹn sí, inú ń bí wípé wọ́n rí dínkù àwọn níbi tí àwọn ti ń defend baba Mohbad tẹ́lẹ̀. Àwọn táwọn bàbá defend baba Mohbad against baba Mohbad wá lọ sọ́dọ̀ wọn, wọ́n wá ń rí dínkù àwọn láti ara baba Mohbad. You don't get it? Entitlement mentality náà ló sì débẹ̀ wípé àwa ṣàlà àwa la rọ̀gbà yín káńgbà táwọn wípé fẹ́ ya yín jẹ.
You are You are correct. You are correct.
Ẹ wá padà lọ bá wọn.
Also is part of it.
Ó fẹ́ kí bàbá Mohbad máa sọ fún òun any part tó bá fẹ́ lọ, ó fẹ́ kí bàbá Mohbad máa sọ fún òun.
Ṣẹ́rí ara nǹkan tó tún dùn ni pé ara nǹkan tó tún dùn Bukky ni pé ó mọ̀ pé ó mọ̀ pé òun ti lulẹ̀.
Sódàmáìtì nǹkan tó ṣe yìí ó ṣe dáadáa o.
Bukky ti mọ̀ pé òun ti lulẹ̀, òun ti fẹnu kó jápìn.
Sódàmáìtì.
Ó ti fẹnu ṣẹ̀, kò lè dé Nàìjíríà bó ṣe wà yẹn. Ó ti ṣẹ̀ gan-an. Bukky ti ṣẹ̀ gan-an.
And then quick one, èmi fẹ́ sọ nǹkan kan. Papariano, thank you. Ó ṣe nǹkan kan. Nǹkan tó dẹ̀ ṣe ni wípé if not for your platform, there are so many people that would have gone astray. Someone like me, well, although èmi ò ní sọ̀rọ̀ mọ́ ni, mi ò ní lè sọ̀rọ̀ mọ́, máa dákẹ́ ẹnu mi. But at the time, mo realize pé most people, instead kọ́ lọ máa jábọ̀ wáyà, they will come to your platform, listen to you, talk their way, you know, the way you have given some OT pé you don't talk like this, don't do that. If not for that, so many people will be on that list today tó jẹ́ kí woman yìí jáde wá láti máa pariwo tó ń pa ẹ̀.
Do you know that period that Bukky will come out for show? Do you know how many people will be on that Bukky comment section? Be pressing Bukky. Ẹ mọ iye àwọn tó máa wà ní live Bukky, more than 1K lórí irọ́ tó ń já tó à máa gbé yín débẹ̀, máa gbé yín débẹ̀. À báyìí báyìí báyìí, mo antenna mi gbọ̀n gan lórí irọ́. Oh my God. Ah, Ọlọ́run, inú àwọn èèyàn jìn gan o.
Wọ́n gidi àníkì. Màá gbé yín débẹ̀, a máa gba justice yìí ni. Àyà ni mò ń gbá, kì í ṣọyàn. Alpha Bukky, ibo lẹ́ ń gbá báyìí?
Òbò ló ń gbá ń sìn.
Ibi tí ò ti gbọ́n wọ́n ṣá, nǹkan tó máa jẹ ò jẹ́ kán gbọ́n ṣá.
Tó bá jẹ́ pé àwọn platform yẹn wọ́n fún bàbá Mohbad ní soft landing ni, bàbá Mohbad will never come back to you and say sorry. I am telling you for free today.
You see, our with a kì í gbàgbàkúgbà. She understand? She just made the point, and this is the point truly, that Adebin Baba was welcome during the time that he went to Supervised platform. Adebi was welcomed, and they start contributing whatever, but would have never gone back to them to apologize, and that's fact. But and that is where you see that we too we are not stupid, because we are asking question. The same nonsense that you did from where you are coming, you will do it to us too. So we try to know where we want to be, and that is what makes the difference. You accept rubbish today, see where rubbish has led you to. If it were them, they would have taken advantage of the situation. That, oh, Baba, come, let us receive him. That receiving, that welcoming did not, it didn't, it's not genuine. We don't do those things that are not genuine here. I didn't want to play politics, like as I said. I would have been advocating, ah, let's welcome him, let's pepper them. We are not here for those games. Let's leave it for them. Wherever they want to go with it, at the end of the day, we will see everything clearly. Because you cannot escape. You know, whatever you are doing, in your head, you may be thinking that you are smart, but God, the all-knowing, will expose you when the right time comes.
I am telling you for free today. Tó bá jẹ́ pé àwọn tó wà níbẹ̀ yẹn, bàbá Mohbad lù yín, ó lo gbogbo yín as second option ni. Tó bá jẹ́ pé ibi tó lọ yẹn, ah, I'm disappointed in you all. Mi ní kẹ́ má dáríjì wọn.
How did Bukky know that Baba went somewhere? She's either watching the live or they are recording it and sending it to her. I don't even believe Bukky doesn't have TikTok account. She's even here listening to everything we are doing. But for her to be listening to us, even when we are saying things that are for justice, and yet she will still go back to her normal, to her useless, ignorant character, to be pretend like she doesn't know what is going on elsewhere and be acting as if some people are enemies. Kí ló fẹ́ jẹ tí kò ní jẹ tán? Money will come and go. Integrity lives forever. It creates memories for you that people will think about when they hear your name. When you hear good name is better than silver and gold, they're talking about times like this. Do you stand with the truth or you stand with lies? And will remember you in your grave with lies.
Dáríjì wọn. But mo fẹ́ yẹ kẹ́ mọ̀ pé ìwà tí bàbá Mohbad wù yẹn, ìwà wọn gangan ló wù yẹn.
I might as well come out and say sorry to Baba Mohbad. Ìpè kẹjẹ ká gbà wọ́n lé padà. Ṣe rí pé wọ́n ẹjọ́ tó lọ rò ń bẹ̀ yẹn jọ yẹn, wọn ò ṣe rò ó lọ́dọ̀ critical thinkers. Bàbá ò ṣe bọ́ta sórí platform wọn kọ́ rojọ́ yẹn. Why going to a platform? Mi ní kẹ́ máa make peace pẹ̀lú anybody, but just because you want that money so fast, Baba Mohbad, wọn kì í ṣe ayé bẹ́ẹ̀. Nǹkan tó mú gbogbo yín tẹ̀ ń bú Phyna tẹ wá ní let's leave bàbá, ìkànnì yín. Let's ẹ jẹ́ ká fi ó ní.
You see, Bukky just tell them to be cursing Baba Mohbad right now. He said, Phyna betrayed Very Dark Man, and you all were insulting Phyna. Whatever that made you guys to be insulting that Phyna, that girl that said Dangote truck, and struck her sister, and her sister later died. That you all, you are insulting that girl today. For you all to be insulting that lady and not insulting Baba Mohbad right now, you are wicked people. This is a welcoming. She's officially opening their mind, their eyes. Slaves who can't think for themselves. Look at that statement. Let me take it back again. Hear it. Hear it. Wow. Look at that powerful statement.
Ní second option ni tó bá jẹ́ pé ibi tó lọ yẹn, ah, I'm disappointed in you all. Mi ní ká má dáríjì wọn, but mo fẹ́ yẹ kẹ́ mọ̀ pé ìwà tí bàbá Mohbad wù yẹn, ìwà wọn gangan ló wù yẹn. I might as well come out and say sorry to Baba Mohbad. Ìpè kẹjẹ ká gbà wọ́n lé padà. Ṣe rí pé wọ́n ẹjọ́ tó lọ rò ń bẹ̀ yẹn jọ yẹn, wọn ò ṣe rò ó lọ́dọ̀ critical thinkers. Bàbá ò ṣe bọ́ta sórí platform wọn kọ́ rojọ́ yẹn. Why going to a platform? Mi ní kẹ́ máa make peace pẹ̀lú anybody, but just because you want that money so fast, Baba Mohbad, wọn kì í ṣe ayé bẹ́ẹ̀. Nǹkan tó mú gbogbo yín tẹ̀ ń bú Phyna tẹ wá ní let's leave bàbá, ìkànnì yín. Let's ẹ jẹ́ ká fi ó ní tí ìpín bá ń ṣojú ẹ yọ kẹfì wọn ojú. Abẹ́ ẹ̀gbọ́n mi ní critical thinkers lè máa ṣètàn wọn náà. Èèyàn púpọ̀ ló form critical thinkers. Bàbá ò tiẹ̀ ní sùúrù. The third day tí bàbá ti gbọ́ pé mo ṣe ṣọ́ọ̀tì, mo ní ẹ má kówó yẹn fún wọn, bàbá dẹ̀ bẹ́ lọ síbẹ̀ yẹn. Ẹ wá mọ̀ nǹkan, ẹ mọ̀ the most annoying and disappointing thing nínú gbogbo ẹ̀, bàbá wá dórí platform yẹn, bàbá wá sọ pé wọ́n ní kílé tí bàbá ò ṣe lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bàbá láwọn ò lówó mọ́tò. Ah, bàbá, ẹ dẹ̀ disgrace gbogbo àwọn tó ń support yín. Bàbá, give or take, àwọn tó ń fún yín lówó oúnjẹ lóṣooṣù, tí n bá ní exaggerate, wọ́n á fẹ́ tó márùn-ún. Èyí tó dẹ̀ kéré jù tó ń fún yín nu wọn, ó fún yín 50,000, ẹlòmíì fún yín 100,000 every month. Bàbá, ẹ wá lọ sórí platform yẹn, ẹ sọ pé ẹ ní owó, ẹ ní owó, owó, owó.
She said that Mohbad father has been ungrateful, that the whole last time that he went to the platform, that they told him to go to Berekete, and then he said he doesn't have money. She said it's an embarrassment to all of them because minimum there are people paying him 50, 100, and so every month. And I mean, what does he want? It's embarrassing all of them. So it's ungrateful and it's a shame. Why is he saying all of these things right now? They're just realizing they are waking up. I hope they eventually wakes up to the reality.
Ní owó, owó, owó. Múyìwá, mo ti sọ fún yín rí náà. Ìjọ kan tẹ̀ ń wá owó, mo ní ẹ sọ fún Múyìwá kó fún yín lówó. Múyìwá ń ṣiṣẹ́ seven figures ní Amẹ́ríkà. Múyìwá is earning well in America. Múyìwá ò ní kẹ́ gbà rí. Tí Múyìwá ló máa fún yín 50,000. Ẹ mú evidence síta pé Múyìwá ó fún yín $500 rí bàbá. Ṣé ẹ gbọ́ mi ṣá? Bàbá wa lọ sórí platform yẹn, bàbá ní àwọn ò ní owó. Ah! Omi bọ́ lójú mi jọ yẹn. Ṣé bàbá ń fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun ni? Àní pé.
She said she cried that day when Baba went out and said that she doesn't have money. Shadamite, I hope you too you are seeing the image of the man that you're using to represent yourself. You see the reason why people will come for you? When somebody is falling and you go, you try to rescue them. Imagine people, somebody God has punished. You cannot help somebody God has punished unless you want God to be angry with you to punish you too. You have to watch, you have to be intelligent, and you have to step, you have to trade intelligently. So you understand? Be a nice lady.
Don't meddle. Something that anybody can be brought down in a twinkle of an eye. As big as Oriyomi Hamzat is, you see how he quickly ran. You see how Berekete ran. We are talking about the spirit here. You will not even know how it will happen. So just let us keep doing our thing the way we dey go like this. All those people wey talk about way forward, way come. Na their own wey dem go chop too, na dem dey find. And as I said then, let nobody talk about all those nonsense. Let's wait, watch, and see. Let us allow God to do his own. We have done our own for good 2 years. What came out? Now God is trying to do his own, and then we are coming to want to interrupt again. No chance. Give God, please. Allow God, even if it's 1 month or 2 months, please. I beg you.
Ní pé ẹ má jẹ́ kí n exaggerate, àwọn tó ń fún bàbá lówó oúnjẹ lóṣooṣù láti ọ̀dọ̀ mi tí mo mọ̀, tí mo kàn ṣe bíi pé mo mọ̀ fún bàbá, àdéhìí tó kéré jù tó fún wọn ló fún wọn ní ₦50,000. Ẹ béèrè lọ́wọ́ bàbá kí náà fowó ṣe. Mo dẹ̀ tún láwọn mummy kan, every 2 2 weeks ló ń ṣe shopping 200,000 lọ fún bàbá. Wọ́n á ra rice, wọ́n á ra epo, wọ́n á ra iṣu, wọ́n á ra ẹ̀wà. Àtọ̀dọ̀ mi lẹ́ni yẹn náà ti wá. Every 2 2 weeks or one month, mo ò rántí mọ́. Ẹ jọ, kí wàá ní bàbá ń fowó ṣe? Ẹ sọ fún mi. Ilé tẹ̀ ń gbé kò ṣe pé ìsanwó ilé, mọ́tò tẹ̀ ń lò wọ́n rà fún yín ni. Bàbá wa lọ sí platform yẹn now. Ẹ jẹ́ kí wá shock yín tán. Every
Don't say it pays her, pra. Okay. She has an opinion, D4M, and you know the issue. Like when I listen to her side and the people complaining, my advice is this: she doesn't have to join people to curse Baba Mohbad. Okay, that is not the right thing for her. But the right thing for her also is not to stop people from venting, because now they will transfer the aggression to you. She understand? Yep. There's nothing you can do. I think the right way is listen.
But I know what I think is if Shodamite wants to turn this whole thing into her favor now, like one person have rightly suggested to her, kó lọ bẹ àwọn èèyàn through her song, kó sọ pé òun ò mọ nǹkan kan, òun kàn fẹ́ ṣe tòun ni o. People will listen.
No, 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 she doesn't need it. No, no, she doesn't need to put it. It's not too serious like that, please. She will, in fact, she will not even make people to even have more reasons to begin to stop monitor her. Let her not involve it into her song. Like, I mean, if you bring J4M into your career, it may mess up your career. Don't match, don't J4M, because there are so many interests. Your music can go many places tomorrow, you know. But when you now go outside and now be showing that this is your position and this is this, la, la, putting yourself in danger. Don't do that. Don't attach it to your profession, please.
Every Abuja tí bàbá ń lọ, there is one woman, God bless her, tí bàbá bá sọ fún wọn yẹn gan pé, "Mummy, mo fẹ́ lọ sí Abuja," àǹtí yẹn máa ra ticket, á tún fún wọn níbi tó máa dé sí. Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? Bàbá wa lọ síbẹ̀. Ṣé bàbá lọ síbẹ̀ láti lè jẹ́ ká look bad ni, àbí bàbá lọ síbẹ̀ thinking pé wọ́n máa dá owó fóun bẹ̀ yẹn? Kí bàbá tiẹ̀ má ní owó gbogbo yín, ṣó jẹ́ kí bàbá sọ níbẹ̀ yẹn pé mi it was a disgrace? Èló ló fi ń wọ ticket lọ sí Abuja? Bí bàbá ṣe wá rí pé àwọn yẹn ò dá wọn lóhùn, àwọn yẹn bú wọn dáadáa, bàbá wa ṣẹ̀ṣẹ̀ bọ́ta, wọ́n wá ń bẹ̀bẹ̀. Bàbá, your begging was not genuine, and if that begging was genuine, you came to beg because of what you want to get from the public. Now, mo fẹ́ kí gbogbo yín listen to details. Ẹ lọ gbọ́ fídíò tí bàbá ṣe yẹn. Bàbá ò sọ pé, bàbá ò sọ̀rọ̀ nípa SAN, bàbá ò sọ̀rọ̀ nípa SAN, kò sọ̀rọ̀ nípa anything. Ẹ gbọ́ nǹkan tó sọ ni. DNA ni mo fẹ́ kí gbogbo yín gbárùkù tì mí dey play DNA tó ti mọ bí tó máa yí sí, ẹni tó bá wù kó lọ dáwó.
Hold on, no. Is it Papariano's network or what's going on? Well, ibi tó mú dé yẹn náà make sense.
Ẹni tó bá wù kó lọ dáwó.
To power tap o, it's like they are flagging o. Help us to
No, I think it is the flag, Papariano.
It's trying to change.
Hello, what happened? Am I?
That's what I'm saying. Maybe you are trying to change your network, Abi.
No. Am I lagging?
I guess so.
It's better now. You're back now. It's better now.
Okay.
Did you remove the second account?
No, it's okay. Yeah, let me change the network.
Ibi tó ti ẹ̀ parí ẹ̀ sí yẹn dà kán bóun yìí kẹ́tù lọ dáwó fún DNA, kẹ́tù lọ dá owó fún DNA. Torí owó lápò ni.
All right. I changed the account. I've changed it. Okay, is it better now? Is it better now? Hello?
Yes.
Better.
Okay, let's continue.
Táwa ṣe ṣó wọn ò tí ì bí bá ńlá yálà yẹ nìkan kọjá tó máa ní kí n má sọ̀rọ̀. Mo ò tí ì rí ẹni tó bá ní kí n má sọ̀rọ̀. Mo yìí ń bọ̀ wá sọ fúlù ọ̀rọ̀. Ṣàbẹ̀ pé mo yìí ṣàbẹ̀ pé many things tí mo tún sọ fún yín lẹ́nìí mi ì tí sọ. Nǹkan tó wá bí mi nínú lẹ́nìí tí mo fi wá bọ́ta. Wọ́n wá ní Àṣànà lọ sí court. Gbogbo yẹn sọ fún mi. Ṣàbẹ̀ pé olórí burúkú ọmọ afòkúgba ìbátà yẹn. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní drag bàbá Mohbad gan tó ń gbé wọn ṣépè. A tún pé bàbá, mo ní bàbá ẹni kan charge àfòkúgba ìbátà. Bíyá olórí burúkú ènìyàn ṣòro, ó sáré lọ bá àwọn Àṣànà ni o. Ṣe rántí ijọ́ yẹn? Ijọ́ yẹn la fòkúgba ìbátà sáré bọ́ta. Ṣe rántí tó sọ pé òun ò bú bàbá o, òun ò bú bàbá o. Gbogbo nǹkan táwa ti ṣe, àwọn olórí burúkú lọ́yà tá à ń sanwó fún wọn ò ní ṣe. Wọ́n wá ní ẹfọ́ntì tí wọ́n ní káwọn máa sọ̀rọ̀ ń pa Àṣànà. Wọ́n George Tanimola ò ní kúre. Kí ló gbọ́? Social media space ló ń pè bíbá. Anything you bring on social media, you bring it at your own peril. I will talk about it. Kò hàn bí ìyá alájà yín la. The only thing táṣà náà máa fi escape lọ́wọ́ mi ni pé mo ò fẹ́ dá sọ̀rọ̀ justice for Mohbad mọ́. Because all this family, they are not even interested to get justice for their son. They are just.
Pause, pause, teacher, pause. Make we talk.
Lẹ́nu ẹ Bukky, lẹ́nu ẹ.
Give us 5 minutes.
Oh, that's justice for kí ni wọ́n.
Teacher, give us 5 minutes. Papariano, allow us. Allow us to talk, Papariano.
Àbí Bukky
Let us all laugh in soprano.
Release us to talk.
àbí o.
Release us. Release us to talk. Bukky, you say wetin? You go nowhere. You go nowhere.
Aláyé fẹ́ fi style yọsẹ̀.
Allow us to talk. Oya,
Aláyé fẹ́ fi style yọsẹ̀.
Bá gbọ́. I no hear wetin devil talk.
Aláyé fẹ́ fọpọlọ yọsẹ̀ ni.
You go nowhere.
Ayiya, aya, yihin,
Màmá ti gba petition.
Ó fẹ́ sá lọ.
Ó wò ó pé jẹ́ kí n lò bí eléyìí, jẹ́ kí n lò báyìí, jẹ́ kí n lò báyìí.
Kúrà ó fẹ́ sá lọ. Káká.
Mi ò kì í ṣe pé mi ò fẹ́ sọ̀rọ̀ nípa Àṣànà mọ́ o, ṣùgbọ́n mi ò fẹ́ sọ̀rọ̀ just for Mohbad mọ́.
Ẹ ó fẹ́ sá lọ. Ẹ ó fẹ́ lò fún wa.
Ah, wàá ṣeré màámi.
Bukky, you go nowhere.
Ọpọlọ burúkú.
Ó fẹ́ sá lọ. Ó fẹ́ lò fún wa. You say wetin, Bukky?
Èsì tó bá All na lie, you go nowhere.
Bukky, ẹ gbóhùn sókè.
You go nowhere.
You go nowhere o.
Níbo wá ni bá mi ò gbá nǹkan kan, ibo ló wá dé báyìí?
You say wetin?
Níbo ni màá gbé yín débẹ̀ dé nsìn?
Ẹ máa gbé yín débẹ̀. Ọyàn ni mo gbá kì í ṣèdí. Ọyàn ni mo gbá kì í ṣàyà. You go nowhere o.
Ọ̀gá o.
But Papariano be their plan from day one.
You go nowhere.
Nísìn wọ́n ti dàrú pẹ̀lú bàbá tí òun náà bá yọsẹ̀ ńsìn tí ogun wọn yọsẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ta ló fẹ́ mú bàbá dání?
Ó fẹ́ yọsẹ̀. Ó ti get ẹ̀.
Ta ló fẹ́ máa sọ̀rọ̀? A máa pé ẹ wo kí gbogbo wa fi jọ́sùn bá dílé ká máa lọ jàre.
Ta ló ń jẹ́ olórí kò lọ títí? Ta ló ń jẹ́ olórí kò lọ títí?
Ah, yeah, oh, Mama Olórí dé comment section.
Ok, ti rí
Ah, ìyá de fàájà o.
Lọ títí ẹ send request.
Olórí máa ń fàájà ni o. Olórí, send your request. Olórí máa ń fàájà ni o.
Ẹ kejì.
Náà máa ń fàájà mi.
Olórí is from Jokem's platform.
Ah, olórí. Ah, Olórí na fàájà màmá.
All anchor Jokem's platform.
Hey, ọmọ.
Lọ́nà yẹ ká gbọ́n wá sókè náà.
Mo sùn lọ́lẹ́ ẹ̀kọ́ yẹn ni ẹ drop mi.
Ah, olórí ẹ máa bọ̀. Olórí ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Oorun ló drop yín jàre Supreme.
Bukky, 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 why are you crying profusely now? Bukky, why are you crying? Kí ló ṣẹlẹ̀ gan-an?
Ó dùn Bukky lóòótọ́ o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ kú?
Ẹ rí ẹ gbọ́ voice ẹ̀ ni.
No, kíní yẹn dùn wọ́n náà.
Sọ pé bàbá jáde wá tọrọ owó yẹn
Ẹ ṣàánú Bukky náà kò dáa. Ẹ ṣàánú ẹ, ó dùn ún.
Supreme, wig na wig. Why your friend dey cry?
Ẹ fọ̀rẹ́ where Juicy? Where is Juicy? Where is Juicy? Oh, where is Juicy? Where is
Ahẹ́n, màámi olórin ti gòkè.
Juicy?
Wig na wig. Why is your friend crying?
Ẹ fọ̀rẹ́ mi lẹ̀, kíní yẹn wà painful now. Ó try, ó try.
Àló fẹ́ sunkún, ó hàn nínú ohun ẹ̀.
Ó sunkún now, ó sunkún.
She's
Drag juices mọ́ Bukky. Ẹ fi ti juices.
Why?
Ṣé juices anti justice now?
Ẹ̀gbọ́n
Justice now.
Juicy anti-justice, ìjọ ò síjọ ò ìjọ ò nìyẹn.
I said she's not anti-justice now. You're not drag her.
Bukky is not anti-justice now. She just does not know any better.
No obstruct. We can tell you you're obstructing. No obstruct.
Kò mọ̀ ní kò mọ̀ ní Ọlọ́run.
Anyway, ẹ kí Fàájà continue. Ẹjọ́ ẹ máa
Ẹ rí pé Bukky, ẹ rí pé Bukky wá ṣẹ̀ṣẹ̀ mention èmi, kò lè dárúkọ mi. Ó ní woman yẹn wà ní London àbí sí London, America, ó ṣe kinní kan.
Tó bá jẹ́
Ó dárúkọ another woman. Ó dárúkọ another woman.
Títí ẹ káàbọ̀ sáàrin wa mà. Ẹ̀yin náà máa wá sọ́dọ̀ wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àwọn èèyàn ti ń àti fi topic sílẹ̀.
Àwa ọmọ
Because of the money they want to get.
Àti fi topic.
I am telling you. Because they've already know the close up. Wọ́n ti ní close up lórí ikú Mohbad. I am telling you for free.
Ah, close up kẹ.
Àbí closure ló fẹ́ sọ.
Ẹ ṣáà ẹ fomi lò ó bẹ́ẹ̀, ẹ filẹ̀, ẹ bá fomi lò ó, ti yé wa. Bukky máa sọ̀rọ̀ lọ. Àti close up, àti maclean, àti closure, we understand. Carry go.
Mo ti filẹ̀ fún ìyá wa, ìyá wa.
Colgate.
Ọmọ olórí, ẹ káàbọ̀ sáàrin wa mà. Ṣe ní nǹkan tẹ́ fẹ́ bá wa sọ? Ẹ jẹ́ ká gbọ́rọ̀ yín láàrin 5 minutes ká tiẹ̀ tún ká tún rẹ́rìn díẹ̀.
Your wahala is too much.
Ẹ káàbọ̀ mà.
Àti Colgate.
Ẹ káalẹ́ o. Good evening, everyone.
Oh, Papariano, this your comment section and our gbà fún
Good morning.
Ẹ káàbọ̀ mà, ṣé dáadáa lẹ dé?
yẹn.
Àti ń retí rẹ.
Good morning. Good morning, everyone.
Good morning.
I salute everyone. O. Ẹ kú iṣẹ́ o. It is well with us.
Amen.
Supreme sis, good evening, good morning. Mommy Crunchy,
Good morning.
Mommy 100. Good to see you, ma.
Daddy Sole, Solak, àbí ẹ má bínú o.
Lóṣòlísọ.
Yes o. Then ọ̀gá pátápátá, ọ̀gá pátápátá papa.
Lisa Solake.
Good morning, bro. Ẹ kúṣẹ́ o. Àjùṣe fún wa, ojú òní tiwa o. Wow, mo kí gbogbo all the commenters pátápátá. I salute everyone o. Lórúkọ Jésù, àní sọmọ́nu. And happy new month to everyone. It's so painful, very sad, very sad. With the level we find ourselves. But all the same, we are learning. We are learning in this justice. If anyone that's saying that they cannot have one idea or other, one or other in this movement, I don't think that person can have a sharp brain because it's so sad, it's so sad, very very sad. Bible said, train your child the way God wants, so that when the child grow up, it will not depart from it. Only look like, what is she talking about? If every one of us, the way we handle this case, we see this poor boy as our own, with a love that everybody trying to let Jossy to see that, Baba, take this way, take this step. And all of a sudden, it turned to, if you come for Baba, we will come for you. Ah, Mohbad mama, ó màmá fìyà jẹ yín o. Mohbad màmá fìyà jẹ yín o. Ọlọ́run. It's so sad o. I wish I can really have that strength to talk.
But ah, ó touch heart mi. So Bukky, you can shout and like somebody that ajá gé jẹ, bórí ọyàn ẹ ló gé jẹ níbí kan ni. Ò ń pariwo, you are shouting. Eh? All this, whether it's true or it's fake or it's not fake, a little loophole or a little evidence that we see in this justice, Bukky Jesse, you are genesis of ruin of this justice for Mohbad. When it comes to camera, you mess it up. When it comes to GoFundMe, you mess it up. When it comes to Somo, you bring your baba, your baba that to one gay Jensen. You are the one you bring Jossy in the middle of the night, asking him that, "Baba, I know ẹ kì í parọ́." So ṣé ẹ ti wá parọ́ tán nìyẹn? Ṣé ẹ ti parọ́ tán nìyẹn? Gbogbo ẹ̀yin people yìí, ẹ lè go scot free o. Ẹ lè go scot free. Mo tún tún sọ, ó máa dé stage kan, Jossy máa ṣe nǹkan téèyàn ò ṣe rí. Á gbé ìwo jáde, á wá ṣépè fún gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀ ń sọ fún gbà yẹn indirectly. If you don't know, bàbá máa jó lọ, mò ń wẹ̀ yẹn. So ẹ ti ti Jossy dé agbami odò nísìn, gbogbo yín ẹ ti back up. A ò lè lọ, you are not going nowhere. Bukky Jesse, ọmọ Jesse, you are not going nowhere. Gbogbo yín pátápátá, tí ìṣẹ̀dá ọmọ Mohbad yẹn tí ò bá fìyà jẹ mí, jẹ gbogbo yín pátápátá láti òkè délẹ̀, ẹ kọrúkọ mi sí, ẹ fi date wákàtí sí ní àrà tẹ́ ẹ dá nínú justice, because we don't know who you are working for. All these àwọn pure baba and mama that they come with a good heart for this justice for Mohbad, you tag each everybody, calling them anti. That anti-justice word is so sweet in your cheek. By the end of the day, èèyàn mọ̀ pé orí yín ò pé, ẹ kàn ń lanu ní atẹ́gùn jáde. Because tẹ́ ẹ bá mọ ìtumọ̀ anti-justice, ẹ ní máa ṣí èrè tẹ́ ẹ ṣe káàkiri. Ẹ ṣí èrè for 24 months. Ẹ wo bí tẹ́ ẹ bá lé ayé dé. Gbogbo àwọn tó ń ṣe tó dúró, wọ́n náwó, wọ́n nára, wọ́n ná energy, wọn ò sùn. Ẹ dá gbogbo ẹ̀ nù. Ogun ọ̀run máa fìyà jẹ gbogbo yín. Gbogbo yín ẹ máa sunkún korò ní agbára Ọlọ́run. Ọlá wípé ibi tí ọmọ yẹn wà. In fact gan, mi ò mọ̀ pé I can come to this platform tonight. Ọlọ́run á wo wákàtí tí mo wà yìí, á dá gbogbo yín ní ẹjọ́, á nà yín ní pàṣán. Gbogbo irọ́ tí gbogbo yín pa, you are rubbing each other back. That idiot called Guresi, tá à ń sọ fún yín látijọ́ ẹ̀ wípé you have to chase this man away because òun gangan ló dàbí èṣù bèjì lẹ́yìn Jossy. Ẹ̀ dá wa lóhùn, ẹ̀ ń rob gbogbo yín. Àmọ́ that we don't know what all of you are gaining in this justice for Mohbad. Ẹ tọwọ́ bowó, ẹ náwó yàmàyàmà, ẹ ṣe játijàti. Ìṣẹ̀dá ìlérí Olúwa á ṣe ayé yín ní jàtijàti. Ẹ sunkún àárọ̀, ẹ sun tọ̀sán, ẹ sun talẹ́. Ẹlòmíì inú yẹn máa ṣàgbákò wípé, ah, àìdáná mi bá ti má bá wọn dá sí justice for Mohbad, toró lórí burúkú ni ó wá ń cry. Ìwọ Bukky, ó wá ń cry profusely, ó ń pariwo, wàá máa pariwo, wàá máa ránṣán, gbogbo tó máa máa jáde lẹ́nu ẹ. Ìwọ ló lọ Ọ̀yọ́, wọ́ ló tọ̀yọ́ bọ̀, ẹ da gbogbo table rú, ó wá fẹ́ yọ rẹ. You are not going nowhere, you are not going nowhere. Abájọ tí gbogbo àwọn ajẹ́ ẹ tán kórí wọlé, ẹ lè bóde. Olórí burúkú tilẹ̀kùn mórí, kò lè bóde. Kọ́ńfù, where are you? Òfò ló máa ṣe, ẹ ní ṣoríire. Ìyálàyà yín jáde lẹ́nu, kò sẹ́ni tó lè tan kámẹ́rà, ẹ ní ṣe oríire.
Ẹ̀yin olórí burúkú yìí, kí lẹ orúkọ wo lẹ fúnrú àwa yìí?
Olórí.
Ẹ́, orúkọ wo lẹ fún wa? We are telling you the truth, you don't listen. Ẹ wo ibi tẹ́ ẹ já sí, ẹ ròfo, ẹ jòfo, ẹ gúnlẹ̀ sóbùté òfo. Ọlọ́run máa fìyà jẹ gbogbo yín. Àdàbí tó bá yẹ pé ẹ bímọ ló kù. Ìtí ò ti bímọ nú yín gan kò ní rọ́mọ bí, torí ìkàlẹ̀ ṣe. Ẹ sọ fún Jossy wípé òṣì ló ń ṣe. Abẹ́ ẹ̀ mọ̀ wípé ìṣẹ̀dá ọmọ yìí kò fẹ́ ẹ̀gbin. Bàbá tó ń wá justice fọmọ ẹ̀, ó ń dóbò kiri, ẹ̀ ń ṣòṣì mọ́ léyà, ẹ̀ ń ṣòṣì mọ́ Christmas. Nǹkan tẹ́ ẹ bá bá lọ sójú ogun ni ká ẹ kọjú sí. Ẹ rò pé joke ni. That boy is coming back for all of you, back to back, back to back. Gbogbo ẹ̀yin tó sì rán jáde, ẹ lọ ṣọ́ra yín o, torí mo rí kan tó ń gbé jáde recently. Lọ ṣọ́ra ẹ ìmọ̀, maybe you are in this platform. Lọ wá bí wọ́ sí, ẹ lọ jókòó síbì kan. Òṣì ni gbogbo yín ṣe. We want the justice for Mohbad, we don't want justice for bàbá kan, bàbá òfowó. Jossy, tó bá ṣùọ̀ fún ẹ, ìwọ náà gbé black card bọ́ síta, jáde, sọ fún bọ́ sí gbèrígbè ibi tán ló ń gbé yẹn, kó máa pariwo justice for Mohbad, káti ẹ̀ rí pé ìwọ náà ṣe nǹkan for the first time. O ti ráwọn mugun, o ti ráwọn ATM, àwọn ará diaspora is your target. Àwa ò sùn àwo, wàá máa rìn bí pé wọ́n ló ní gbogbo Nàìjíríà. Ó rò pé Nigeria government, they didn't see you? They look at you. Wọ́n yín mú sí ẹni náà pé ṣé lè ló ń fẹ́ justice eléyìí tí ò serious. Tán bá ń sọ̀rọ̀, wọ́n ń ṣe sọ ẹ sọ kí ni wọ́n òṣìwọ́ wọ́n lẹ́ ń ṣe Nàìjíríà, two some, three some, orúkọ ẹ̀ wọ́n á dá ń bẹ̀. Wọ́n mọtí, ìwọ wọ́n máa dá ń bẹ̀. Wọ́n mu pepper soup, ìwọ wọ́n máa dá ń bẹ̀. Ṣé ẹ wà okay? Ṣé gbogbo yín wà alright? Gùrẹ́sì ń fọ́ ẹ létí, wọn bí ìyá ẹ̀rí kò sọ̀rọ̀. Àwọn èèyàn tún sọ síta, ó tún sọ pé irọ́ kò ṣẹlẹ̀. Ẹ wo ibi tẹ́ ẹ já sí. Ah, ayé gbogbo yín máa rún bí aṣọ inú agbọ̀n ni o. Nǹkan tẹ́ ẹ dá láì ẹ parí ẹ o, ẹ lè lọ o, ẹ lè lọ. Wọ́n máa fà yín bí generator ni. You are not going
Ṣé pé Bukky lọ sí anywhere, màmí?
Wọn ò lọ anywhere o, ìyá mi, ẹ gbà bẹ́ẹ̀. Wọn ò lọ anywhere. Nǹkan tí iná tẹ́ dá wọ́n máa fi sun yín ni, wọ́n máa fi sun gbogbo yín ni, torí ìkàlẹ̀ ṣe ìrìn àjò yóò ti yẹ ká ti kúrò ń bẹ̀ for long time.
Bukky, màmí say you no go anywhere.
Báwọn kan ṣe ń gbọ́wọ́ ẹ̀ sókè lẹ́yìn kan lẹ́ ń dáwọ́ yẹn sílẹ̀. Ẹ wo bí tẹ́ ẹ já sí, torí àfẹ́mí àfẹ́mí lórí ikú ọmọ 26, òkú ọ̀fọ̀. You are claiming seniority. Are you okay? Ẹ mówó, ẹ kọwọ́ bọ̀. Òun á sọ wípé ẹ̀yìn èèyàn kan ò fún bàbá kan 50,000 rẹ̀, kò lè fún ní 50,000 because Múyìwá àti Jossy, they are not family. That's what you guys, you don't understand. Wọ́n play ní 419 ní gbogbo wọn. Ṣé tó bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tòótọ́ ni, ọmọ ẹ̀gbọ́n àwọn àbí tán gbé sí láì ṣe Jésù Kristi, wọ́n rì mọ́lẹ̀, wọ́n tún wú jáde, a máa bá a lọ tọwọ́ bowó. Ẹ̀ lè ṣe accountability. Ayé yín bàjẹ́. Ẹ̀yin oníṣẹ́ oníṣẹ́ ní gbogbo yín pátá. Abájọ tá a rí single person from Èkìtì to join this man, ó ti show who you are. Ó bímọ, ọmọ mélòó ló bí tó lè tọ́ wọn? Wọ́n ní kó wá justice fọmọ, ó wá sọmọ, ó sọmọ di enterprises.com. Wàá máa láwọn kan tán bá fẹ́ ṣiṣẹ́ fún ẹ. Ìwọ Jossy, who born monkey ẹ? Wọ́n gan wo tó o bá wá justice fún ọmọ yìí, Jossy, o ò lè ní àlàáfíà lọ́kọ́lẹ̀, o ò lè ní àlàáfíà. Nǹkan tí gbogbo yín jẹ pátá, ẹ máa pọ̀ ẹ ti jẹ sàárì àwọ̀ ẹ̀ ló délẹ̀ yìí. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o, ojú òní tiwa o. I salute everybody. A ní gbọ́mọ sí gbogbo ẹni tó ń fi àṣẹ tó fi ń ṣépè fún gbogbo ẹ̀yin abiyamọ tó ẹ dúró tán. Orí elépèlépè ń lọ. Ọlọ́run back to sender á máa dẹ́ ìpè yẹn padà sí wọn lórí ní million fold ní agbára Ọlọ́run. That's why when you are doing something, ẹ dúró tán, ẹ má dáwọ́rú, dúró tán.
Gbogbo àwọn tójú wọn sì dí yẹn, tó bá yá ó máa là. Àìmọye ẹni tó jẹ́ pé lórí justice for Mohbad, wọ́n ti tí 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 ó ti fọwọ́ ara ẹ̀, ó ti fi tilẹ̀kùn oore fún rẹ̀. Jossy tẹ́ ń pariwo when you your ògo yín tì, òun fi yín dóbò kiri. Ẹ̀ wá justice, wọ́n ní pásítọ̀ kẹwù kan àti ìyá jíò kan. Ẹ̀ ń ṣòṣì, ẹ̀ ń ṣorí burúkú. What a pastor! Pásítọ̀ oníbàǹtẹ́, ayé gbogbo yín máa bàjẹ́ ni. Àìsùn wa, àìwo wa, gbogbo báàchì tó ń báàchì gbogbo wa, orúkọ tí ò jẹ́ tiwa tán fún wa, ìṣẹ̀dá gbogbo wa máa fìyà jẹ gbogbo ẹ̀yin tẹ́ wá ń di kìíní pátá tẹ́ ìjò lọ bó ṣe yẹ kó lọ, gbogbo yín pátá, àti ní tó kúrú tí kìntà, àti ní tí ò kàńtà, àti ní tó general, àti ní tí ò general, lórí òkú olókùú, ẹni general, ẹni president, ẹni ẹ ṣí èrè ni, ẹ ṣí èrè ni. Ká ṣe nǹkan tẹ́ ẹ máa ṣe kíá, ẹ dẹ̀ ń ṣòṣì jọ ń bẹ̀. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá jókòó jókòó jókòó, ẹ analyse látàárọ̀ dálẹ́, ẹ nísinmi ayé. Ẹ wo ibi tẹ́ ẹ já sí, ẹ rò fún ẹ jòfo. Ìyẹn olórí burúkú tán gbọ́dọ̀ jírí. Ẹ bà ayé jẹ́, ẹ bọ̀run jẹ́, bà gbogbo ẹ̀ jẹ́, ká lè rí mi, ká lè rí mi. Ẹ̀yin internet validation tẹ̀ ń wá káàkiri, ẹ̀yin tí nǹkan kan ò bí, tí ò sẹ́ni tó mọ̀ yín. After justice, what next? What next? Kòbókò ni gbogbo yín máa jẹ. Pàṣán lọ́lọ́run máa fi na gbogbo yín. Yín olórí burúkú, ẹ̀yin alágbe yìí. Poverty is a disease. Mo kẹ́ everybody lẹ́ẹ̀kan sí o. God bless us. Ẹ ṣé gan ni, mo appreciate gbogbo yín o. Ẹ ṣé o, ẹ̀yin bàbá àti ìyá nulẹ̀ o. Àjùṣe fún wa o, àní sọmọ nù, àní sunkún o, lórúkọ Jésù.
Àmín.
I cover everybody with the blood of Jesus.
Àmín. Lord of Jesus.
God bless you.
Ẹ ṣé mà. Supreme, why is your friend crying profusely now? Wig na wig. Eh? Ah, ẹkún yìí pọ̀ o.
Ah, Bukky, oh, Bukky, Bukky. If you guys know what we did behind, Ada Universe called Bukky several times.
Ẹkún yìí pọ̀ o.
He's crying more than the bereaved báyìí sìn.
Ada Universe, we called Bukky several times. Jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Nila, I don't form group. I don't want to work with group. I don't do this. This is not a group. It's just rubbing minds. Let's, kò ṣàgbà, aṣàgbà ṣàṣe bára wa ta bára wa ìrírí nísìnyí náà nìyí sìn. But like Olori said, nobody move an inch. Nobody is moving an inch.
She's not going.
Gbogbo wa ti lẹ̀ pọ̀. Gbogbo wa ti lẹ̀ pọ̀ báyìí. Wàláì.
Olórí sọ wípé o lọ anywhere o. Olórí say you go nowhere.
Kò lọ anywhere. Kò sẹ́ni tó ń lọ anywhere. Tó bá lọ, ó kàn lọ jẹ lunch àbí breakfast ló sì ń padà bọ̀. Ọ̀nà bá gba ó láti gbé wa débẹ̀ dandan dandan ni.
Bukola onírọ́ ó pa pẹpẹ irọ́.
I even sent a message. I even sent when she came out with that the last voice note from a guy that said wọ́n ní ìdòwò tó máa fi lọ sí South Africa, kò lè sọ̀rọ̀. That period, I even called Comfy. As much as these people have been so terrible, I still buried all ego. I called Comfy. Kí Bukky fún wa ní ẹni tí ó pè tó ṣe kíní voice note yẹn. Tó máa fún mi báyìí, ó sì di lọ́la.
You think they trust you? They don't trust you.
It's still It's all about and then they will be thinking maybe èèyàn kan fẹ́ gba glory.
Supreme. They don't trust you.
I'm almost 26 years old. I don't see any glory here.
They don't trust They don't trust you. Wọ́n ti lulẹ̀.
No, To be honest with you, I don't see any glory or anything here other than àgbájọwọ́ la fi ń sán. I think òwe yẹn bá story mi mu lọ ṣá. Pé kárìn ká pọ̀ so that we attack these things from different angles and we'll be able to arrive at the right justice. Irọ́ ni. Mo abẹ̀bẹ̀ títí, irọ́ ni. But what's wrong with people?
This justice, no singular person ló lè dá ṣe. You must collabo with, work together. Okay, how far? Ibi tẹ́ lọ yẹn, kí lẹ bá bọ̀ ń bẹ̀? Ah, báyìí báyìí ni o. Okay, àwa náà báyìí báyìí ni o. We tried, but if one person, it's the same mistake tí mo fi pé Yomi náà ń ṣe. But hey, olúkálùkù máa put in their little quota here and there, and I appreciate personally, I appreciate everything, everybody, because èmi fi pé bọ́n ṣe mọ̀ ọ́n ṣe nìyẹn. Like I always say ní orí Papariano pé we have primary school dropouts all the way to PhD holder, and the way tí primary school dropout ṣe máa rí justice tó dẹ̀ ṣe máa fẹ́ fight yẹ is different from someone that is a master's degree máa fẹ́ fight ẹ̀, and quite different from someone that is a PhD holder máa ṣe fẹ́ fight ẹ̀. It's not about dragging, dragging, dragging. Kò ràn kankan, but tó bá tiẹ̀ ṣe díẹ̀ and maybe put them in check, fine. But I don't know, ó wà so painful. I remember 2 days ago, I called Susan like around 2 a.m. About 2 days ago, yeah. Yeah, on Monday night. I called Susan around 2 a.m., which was our usual time. We will talk, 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 talk. She didn't pick up. I called repeatedly. Okay, I said, "Okay, fine. Maybe she's on a platform somewhere, chit chatting." I said, in the morning, she called me back in the morning. She's like, "Ah, sister, I've been sleeping at night now. Oh, I don't wake up anymore at those hours where we'll be talking and talking and trying to plan. Because before we will talk, talk, you will think we live in Nigeria." I was working with Nigerian timing, working with my schedule, my time, my sleep schedule, everything dabaruni, because the time difference and the people I liaison with, they are all in Nigeria. So I have to be up with them before different people, before they get to their different or respective workplaces. Pé jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí. It is well. Bàbá Mohbad, gbogbo wọn ti da justice rú. Tó bá yá, á tún. I mean, I think we are all at ground zero right now, and we will rebuild. We will rebuild. Ká sì máa wo bó ṣe ń lọ ná. We shall rebuild. And I strongly and I'm still expectant. I'm not a winner never quits, quitters never win. I am still expectant because I know that murder case does not have any statute of limitation. So anytime, any day, anything come up or surfaced, boom, we will reopen it. I know some people are doing one or two things. Like I said, the DPP advice cannot be overturned unless in the new, a very strong, obvious evidence. And we see one day, maybe the CCTV of how they buy Mohbad inside the house will surface. Who knows? And this case will be busted open. Maybe somebody in the house will take a plea bargain tí Mohbad ò bá jẹ́ ó nísinmi and come and say something. But I know that I know that I know that I know. Mohbad died in the house. Naira Marley was not there. Sam Larry was not there. Prime Boy was not there. And the people we are going to ask are the people in the house. And then more so, Omowunmi, Cynthia Aloba. There are too many fingers, too many fingers that are pointing to Wunmi. And I remain steadfast on my stand. Wunmi ló pa Mohbad. And the fight of trying to say Wunmi kọ́ ló pa Mohbad, you can't give yẹn, is even making my feelings stronger. And why Baba Mohbad Has prevented or has refused to sue or petition Wunmi is beyond me. Mi ò lè sọ pé this is the reason tí bàbá Mohbad ò ṣe lè pa, tí ò ṣe lè petition Wunmi. Only if he had signed the petition. Ah, fóònù mi 1%. Only if he had signed the petition in 2023. I don't know of any other person to call petition tí Bukky sọ, because 2023 we even got in touch with Bukky. Bàbá bá sọ̀rọ̀. We even called into Bukky's show. Bàbá bá sọ̀rọ̀. Jọ̀ọ́, bí a kàn ṣe kínní, wọ́n ṣe ń fight kínní yìí rèé, wọ́n ṣe ń fight kínní yìí rèé, kì í ṣe bẹ́yìn ṣe ń ṣe yẹn. Àmì ẹ lè máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe tiyín lọ, but let proper job, formal things, you can approach it formally, informally. Ẹ sì jẹ́ ká ṣe báyìí báyìí. And you know la, I don't understand. It's very painful. It's very, very, I will not lie to you, it's very painful. It has nothing to do with money, because all those money are right tax write off. It's very, very painful that that boy still lays lying down, lay down there at the morgue, and àwọn òbí ẹ̀ gbogbo wọn, wọ́n ń ṣe láńgbáláńgbá káàkiri. You understand? To me, it's painful. No, and I will still do, I will still contribute.
Your moderators have slept, oh. Papariano, your moderators have slept, oh. They have slept, oh.
Nítorí Lady T, àwọn aṣèrè làwọn yẹn, àwọn aṣèrè tó yẹ pé ohun tó ju Mohbad rí, ojú gbogbo àwọn ọmọ wọn ló máa rí.
Is talking. This idiot is Your moderators are sleeping, oh, Papariano.
Papariano fúnra rẹ̀ gan ti sùn. So Papariano gan ti sùn fúnra rẹ̀. I mean, look at this Papariano of a man. Will be there. Ó máa fẹ̀ fún, ó máa ṣe, ó máa mọ̀. Àwọn tí wọn ò kàwé, wọ́n máa nípa àwọn làwọn fẹ́ fight justice, àwọn làwọn fẹ́ ṣe gbá, làwọn fẹ́ ṣàwọ̀. Ibi tá a já sí nìyí o. Kí ló ń pè New York kínní? Ìgbà tó get to ground zero, they rebuilt it and it became better and stronger. So I think it's bomb proof. I don't know. They said they built it now bomb proof. So we are so Ileri Oluwa can get happy Independence Day to each and every one of you. I hope this 85. I hope
Wọ́n ti ní close up, àwọn náà ní close up. Ìdílé lọ ṣe ń play game pẹ̀lú wa because wọ́n mọ̀ pé àwọn yìí rówó gbà. Wọ́n wí pé ẹni tí bàbá Mohbad bọ́ta sọ ni. Bàbá Mohbad ò sọ̀rọ̀ míì, DNA ní bàbá Mohbad tẹnumọ́. Kí ló sọ fún yẹn indirectly? Ẹ má dá sí nǹkan mi, DNA ní kẹ́ bá mi dá sí. Àbí ẹ gbọ́ mi? Ẹ gbọ́ mi? Ẹ má dá sí nǹkan mi. Bàbá ò sọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn, kò sọ pé òun máa lé àbó òun ò ní lé. Fódìdí 2 years, bàbá, mo ń bí yín lẹ́ni ni. Á jẹ́ ilẹ̀ ń ṣiṣẹ́ owó yẹn. Kó tẹ̀lé pé 1 million lẹ́ ń sọ fún lọ́ọ̀yà yẹn. Ẹ wá rí lọ́ọ̀yà tí ò rí nǹkan kan ṣe. Girlfriend yín gan, Poor Grace, ó sọ náà. Ó sọ náà. Ó ní Ṣítù ò ṣiṣẹ́ kankan, ó ní file Alọ́ba, ó ń jù sẹ́gbẹ́ kan ni. Àbẹ́gbọ́, ó ní file Alọ́ba, ó ń jù sẹ́gbẹ́ kan ni. Ẹ̀dẹ̀ yìí ń bọ̀tà ẹni kan máa dáwó síbẹ̀ yẹn. Make it make sense. Wọ́n wá náà gbé wa lọ kóòtù sí ká máa sọ̀rọ̀. Àní kò ní dá fún Tanímọ̀lá. Judge Tanímọ̀lá, I will continue to talk about Ashana because apààyàn ni. Ìlú tí mo wà yìí gan, tó bá ní homicide case, the first question they will ask is, who was the last person with the deceased?
You see, I don't know why a lot of them thinks they keep thinking homicide means I have a puzzle. Let me enter this puzzle.
A lot of them, they keep thinking homicide means it happened in the house. No, I have quoted this several times. Please, when they say a case is a homicide case, it means that they are suspecting that somebody take the life of that person. If I say a case is a suicide case, I mean the person took his own life. That is suicide. If I say it's a homicide, it means I'm suspecting that somebody else take the life. It does not mean that it has to happen in the house because the people are taking this thing to whenever they say homicide, homicide, they don't. I mean, please, because somebody died in the house does not mean it's homicide. Okay, let's be guided, please. Just because it looks close to home, homicide. No, it's a foreign language. Homo erectus, that is for human being or person.
The deceased. Is that too big for us to ask? Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olórí burúkú judge sọnù tẹkú Nàìjíríà. Is that too big?
If I had not used my sense and my wisdom, I would have fallen into all of these things. I would have fallen into all of these things. It becomes very tempting. I remember, like, even when Olori Ebi used to drag me, then insult me because of Baba Mohbad, I would look and say, ah, some people, ṣé wọ́n máa tell, ṣé wọ́n máa get kíni ni? Will they be wise at any point in time? And I look at the whole African continent. I said, this is the problem we are having. This is the problem we are having. A lot of people, they just cry, they complain that they are suffering. Whenever they have opportunity to change the government, to put the right people there, they will not do it, right? They will be deceived, they will be fooled by people that want to give them 1 gallon of oil or one rice, rice that they did not, not that they don't have, rice that they have more than enough in their house. Just because of that little that they will eat 1 week, 2 weeks, they will sell, they will sell their vote or whatever. They will go supporting somebody that is not okay. What will it take for all of us to find somebody that is right and make them the leader that will give us peace of mind? Look at other countries. They don't have to be crying, shouting just from about for good 2 years for them to get justice, right? But look at how we are rubbishing ourselves. When any advanced country sees us doing this thing, believe me, it's just too backward because, like, level where they are right now, they have passed this level. What we are doing right now, it will even show to them how much far and backward we are. That we are still telling government to do forensic, and government is saying, "I will not do it." We are still telling them what to do to barricade the crime scene, and they are saying they don't care. You know, yeah. When they look at all of us plus the government, they will just be laughing. And when you see people disrespecting us outside country, sometimes don't be quick at fighting back. It's just the level where we are. Until all of us realize these things and we decide to come together. I think somebody wants to speak, and then we can make this change. Somebody want ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ ni? Madam Olore Kolotiti, are you speaking? Ṣé ẹ sọ̀rọ̀ ni?
Fire on with the video, abi the clip.
No, Papa. No.
Okay.
I've done my submission. Thank you.
All right.
Is that too big? And you are putting one. Ṣé gbogbo yín ẹ rántí ìgbà tó ní kí bàbá Mohbad lọ ṣe DNA?
And you see, that's where we keep crying. And when people see us crying, they only think negatively. They'll be saying they are here for money, they are here for money. But you don't know the good that we are doing and the awareness that we are doing. Look at this woman now that they just spied yesterday. Before, this Arise TV presenter. Where is this next come from? This Arise TV presenter, they just spied. They went to her place in Abuja and killed her there. That one now, we will not even know who do it because somebody doesn't like you. They will just, how can they have the heart to come and just somebody who is not sick, who is healthy, who is fine doing? Imagine the pain that person will go through and they will just kill the person. And these people, they are still working scot-free. And you guys, when we address issues of death, and the next thing, the only thing you guys are thinking about is money, money, money. You guys should think well and do better. Whether you like it or not, these same people, they'll be recruiting killers like them, and they'll be making principles. They'll be taking like they'll be forming different group chat, different secret group, and they'll be taking people alive.
They will plan it and they will kill the person, then they will cover it up. Don't wait until they come to you. Do not wait until they come to you before you understand that there's danger. There's a lot of danger.
Dèní bàbá ò tí ì sọ ẹni tó fún ní fake DNA tó post yẹn. Bàbá yóò máa padà sọ fún yín. Ta ló fún bàbá ní fake DNA ipe?
I don't understand. Why be say it is when things no longer go their way, then every single thing people have been complaining about. So they hear about those things, they intentionally cover up with evil. Then they will and be mentioning everything.
God bless you, Papa.
Àwọn people yìí ká ní wọn.
Ìkà ni wọ́n. That's why we keep saying that she's part of the game. I dey tell you, guy. I dey tell you, guy. Sori Rich Grace yẹn, Papariano, sori game tí Rich Grace yẹn play yẹn. Oh my God. Woman yẹn náà pè ní last card check out ló ṣe fún Bukky.
Yes, and one they one messed up pẹ̀lú the wrong person. Ẹ mọ̀ pé one Rich Grace ó lọ́pọlọ jù wọn lọ. Ṣé understand? When I look at gbogbo àárín wọn yẹn, òun lè máa wà no like loud, but ó lọ mo fẹ́ wò pé bóyá ó wà more like, how would I say, ó wà more cunning.
Crafty, crafty.
Paparano,
Àwọn kò crafty kankan, cunning, ó cunning, kò ṣe crafty. Tata ni crafty ẹ.
hello, Paparano,
Hello.
And all the panelists. Paparano, you saw one nuisance abusing me your this thing. You didn't delete the.
A ti rí i, wọ́n ti gbé jáde, ẹ má wọ́n ti ṣàdánù, wọ́n ti rí i.
AY Listic is a moderator now.
Àwọn ọmọ àlè apààyàn, wọ́n tún ti rún bébì, wọ́n máa káàkiri like
AY Listic ti dín pẹ̀lú ẹ̀, wọ́n ti wọ́n ti gbé dànù.
Oh, you moderator now. I told you a moderator now.
I don't know too. I thought I was too until I couldn't do it.
Wọ́n ti gbé jáde. AY Listic don comot am.
You know? What kind of nonsense is that?
Crunchy Queen is Crunchy Queen ojú ẹ̀ wà lórí comment section.
We are, we are, we are having a discussion here. Are we discussing them? We are discussing.
Listic don comot am.
We are discussing a show.
Àti ẹ̀wà ń lé wa. A wà ń lé wa bó bá ṣe òun wá la ṣe lè sọ̀rọ̀.
Bó ṣe lè sọ̀rọ̀, wọ́n dẹ̀ máa káàkiri bí esunsun. Ah ah,
Ẹ block yálà ya wọn, ẹ máa gbé yálà ya wọn dànù.
àwọn wèrè, they are all over the place. Thank you, jare. Paparano, you see, everybody on this platform have been proven right. Mommy Olori, you know she's our mama for Coven. According to Mama, Mama Faja anytime, ni she no no chills at all.
Open again. What that time you are, she just what time you are?
Eh?
Is she just joining just like that? Wow.
Lie, lie, she has been from the beginning.
Over 2 years on the beat.
I'm not the Where she be? Does she know me?
Olórí na coven coven extra.
She's only been on Jokem
Jokem,
Titi, do you know me?
platform mostly, and maybe once in a while, maybe other platforms,
platform.
Olórí 2 years on the
but
You know me?
beat.
Ṣé wọ́n mọ̀ mí ni? Do you know me?
oh, she no
Wọ́n fẹ́ mọ̀ ẹ́ pa ni. Ta ni ò mọ Papariano? Wọ́n fẹ́ mọ̀ ẹ́ pa ni.
Hmm.
Uh,
You forgot the couple months ago that Prince invite you to the one of our sister, Madam Olushola,
yes.
on that night. It's me now.
You are Madam Olushola.
Yes, I'm in Madam Olushola platform that we are talking jejely. And all this, if you come for Baba, we will come for you.
Oh.
And they just come like a mad erosion. And all of them barking like a dog.
But Madam Olushola was Madam Olushola was favoring state, was favoring them.
On that, Uh-huh. So Prince come and invite you. Then you, me and you and Prince, we battling with them on that night. Àwọn idiot goats, àwọn ghosts, àwọn olófo, gbogbo yín ni Mohbad máa nà. You know, guys, what I realize in this justice is because you mentioned something, Papa.
Yeah.
You mentioned about their mommy Gio.
Yeah.
I realized something in this justice. You know, in this movement, they have Christiani, they have Alpha, and they have Babalawos that they have set among us, whether we like it or not.
Correct. Yes.
You know, and they do them batch by batch. Àwọn kan, they use them for 2023, some another group for 2023, 24, and some for this year.
Part of this year is you see that's called their Mommy G.O. Because if Mommy G.O. can do a show, lambasting on Kabiyesi, do this, do that, and they never touch her, something is fishy, you know. And thank God, that's why when we are doing things in this life, if you are doing it with unclean hand, definitely when they send these people like Satan among you, you cannot know. Because all these people they are saying we are front runner, all of them, they are fighting of seniority. Ká lè sọ pé mi ni, ká lè sọ pé group mi ni, ká lè sọ pé àwa la ṣe. No, for you, Bukky saying Baba is messing you guys out, saying he doesn't have money to go to Abuja. He will say it. Ṣé bẹ́yìn lẹ manage ẹ̀? Àbí? Ẹ bẹ́yìn ni critical idiot. Ẹ̀yin lẹ manage ẹ̀ náà. The other lady that came out last week, ó sọ wípé ẹ̀yin Jossy even kò ní access to draw money out. So who to blame? Ṣé bẹ́yìn tẹ́ ẹ rò pé critical idiot ẹ lè handle things? So indirectly, Jossy is telling the whole wide world that he's suffering. Owó ti kú wàsó because ìgbà tó wọ́pọ̀ lọ́wọ́ ẹ̀, ó ń gara kiri ní, ó máa máa ju aago kiri ní, á sọ̀pàkọ́ sẹ́yìn. Iṣẹ́ tó ń wọ́mọ nìyẹn. Eh? In our own group, some of our mama is here. We give Abosede 2 million to work hand together with Jossy to find what caused the death of this boy. Gbogbo wọn, wọ́n kàn sọ wá di ATM. Wọ́n ń gbá wa lọ, wọ́n ń gbá wa bọ̀. Idiot yẹn náà ń lanu. Àwọn tó tẹ̀lé Jossy, ah, wọ́n gbé lọ́wọ́ gan ni o. Olówó ni wọ́n o. Ṣé ẹ wà alright? Ṣé wèrè ò máa ṣe wèrè yín? Ṣé abiyamọ lẹ́yìn ṣá? Kí ni wọn ò sọ fún wa tán? Ah, wọ́n ti lọ fún Bọ́sẹ̀ lówó. Ah, wọ́n ti lọ ṣe ṣó tiẹ̀ rí ìwọ kan fún yẹn náà tí ẹ gbàgbé náà. Ghana must go lọ́lọ́run máa fi ṣe gbogbo pàṣán tiẹ̀ náà. Torí ó bà nǹkan jẹ́. Ẹ sọ justice, ẹ sọ di fracas, ẹ sọ di joke. Ẹ wo bí tẹ́ bálé ayé jẹ́, ẹ wo bí tẹ́ bá dé. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin sadist. Sadist ni gbogbo yín. Sadist. Ẹ lè lọ o, you are not going nowhere o. And I serious about it. You are not going nowhere. Ẹ máa ṣe ẹ̀sìn yẹn wọ Christmas ni. Torí ẹ ti bà nǹkan jẹ́ jù. Ẹ ti bà nǹkan jẹ́ jù. You don't know where to stop. Where to stop. You take our picture or all the story you don't know about us. Ẹ máa fi bú wa lórí social. You think you can intimidate us? A ṣe kí ni? Orí àga ń ṣe alájókòó sí. A relax ni, we move back for you guys. Kẹ́ ẹ máa ṣe òṣì yín káyé lè fi mọ̀ yín dáadáa. Internet never forget. Gbogbo nǹkan tí gbogbo yín ṣe ní justice, a máa bí àwọn ọmọ yín gan níbi tẹ́ bá dé. Ẹ tí mọ nǹkan kan. Ẹ tí mọ anything. Bàbá yín sì máa gbewúro sí. Ó ti sọ fún yín, ó ní kápẹ́ńtà lòun. Ẹ rò pé orí òun ò pé. Ó ń bá yín mú jẹ bí mọ́sà ní díẹ̀díẹ̀. Ó sì máa jáde tán fún yín. Ṣáà rò pé Jossy wá gbádùn ni? Kò gbádùn náà. Ẹja ikú ló mẹ́ja kákò. Poverty lẹ́rí tẹ́ fi ń wò pé bóyá kò mọ orí ẹ̀ pé ju gbogbo ẹ̀yin tẹ́ pé lẹ́yìn critical idiot lọ. Ó máa jáde tán tìyín tó máa tẹ á tẹ̀ sí yàrá yà yín. Ó ti sọ, ó ló wá ojú sister mi Supreme, ó ṣẹ̀ṣẹ̀ mọ́pù ojú ẹ̀ tán ni. Gbà tó gbọ́ pé Jossy lóhun òun á tẹ̀ sí lójú.
Ìgbà tó fojú ẹ̀ jẹ́.
Ojú Supreme ṣẹ̀ṣẹ̀ ń wà òkè ni. Ó ṣẹ̀ mẹ́yẹ bọ̀là, ó máa jáde tán fún yín.
Àbò ní kí ni Supreme fi ń mọ. Mo send àbò ní kí méjì sí.
Á jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Ìkòròdú lòun dàgbà sí. Owó lẹ fi rò pé kò lọ́pọ̀. Ó sọ fún yín, ó ní kápẹ́ńtà lòun. Ìtumọ̀ ẹ̀ ní pé òun ní ọpọlọ. Ẹ má underestimate òun. Á dẹ̀ proof ẹ̀ fún yín, ẹnu ẹlẹ́dẹ̀ wá yín. Torí ẹ ti ṣe ìkà.
Ẹ ti ṣe ìkà gbogbo ibi tó ti yẹ ká ti rí oore ọ̀fẹ́, ẹ bà gbogbo ẹ̀ jẹ́. Bukky Jesse, ó bàjẹ́, ó bàjẹ́. I'm one of your first top fan. Ìjọ tó ti gbé sùnmọ́ wá lóru tí wà àti bàbá ẹ̀ tẹ́ ẹ jíjọ́ ń debunk, tẹ́ ń decrease, tẹ́ ń di, mo ti mọ̀ pé no, no, this is not justice we are looking for. Bàbá, ṣé ẹ ti sùn ni? Ṣé ẹ ti sùn ni? Bàbá, mo mọ̀ pé kì í parọ́. Ẹ̀ sọmọ ìwé náà nìyẹn, ẹ̀ tó wá yẹn, bàbá ẹ̀ ló bá òun sin mọ́ ẹ̀ náà ó ń sọ kátikàti. Bàbá tọmọ ẹ̀ kú, ó ń sọ kátikàti bẹ́ẹ̀ tó ní jẹ̀díjẹ̀dí lára. Wọ́n bá tiẹ̀ máa pèèyàn kó wá mọ̀, kó wá sọ̀rọ̀ ń pa sùnmù, ṣówó ló yẹ kán pè? Ẹ ti pera yín lẹ́yìn, òun náà wá ń díbọ́n ṣe bí kó ń sùn. Tálẹ̀ ń tàn? Tẹ́ bá tàn wá, ẹ̀ lè tán lọ́rùn. Ṣé bẹ́ẹ̀ nu ẹ lẹ́wà yìí?
Thank you, thank you. Yeah.
Tẹ́ bá tàn wá, ẹ̀ lè tán lọ́rùn náà. Ẹ ti pera yín lẹ́yìn. Jáde, ẹ jẹ́ ń pe bàbá, bóyá wọn ò tí ì jí, bóyá wọn ò tí ì sùn. Ọ̀pá ń parẹ́, òun lòun pajá. Kò ní kùlù fún gbogbo yín, àtìyá àti bàbá. Abọ́sẹ̀dé ṣọ̀run pé mo sọ fún ẹ, the 2 mila we give you to join with your baby father tó o gbà, mo ti sọ́njọ́ yẹn. Mo King White wá wá sórí social media lọ́dọ̀ àwọn apọkọjáyé ìyẹn náà, bóyá ó ń polówó ọjà ni. Mo tiẹ̀ ń talẹ̀, àwa ń talẹ̀ 2 million tán fún ìyá Mohbad. Òun tiẹ̀ ṣẹ̀ báwọn lọ́ọ́ fi ralẹ̀ ni. Mo gbọ́ ọ̀rọ̀ yẹn, orí mi kọ́kọ́ ó kọ́kọ́ spin wá. Mo dẹ̀ sọ fún ẹjọ́ yẹn, mo ní ilẹ̀ yẹn, ibi tán máa sí ẹ́ sí nìyẹn. Tó bá jẹ́ tòótọ́ o, tán ló síkì o, ò ní bọ́m̀bẹ̀ o. Tẹ́ ẹ̀ bá gba justice fọmọ yìí, eegun ẹja ni. Eegun ẹran tá a bá san mẹ́ja lọ́rùn, ohun tí ò bá wà kẹ́fò náà ló máa pa á. Ó ń lọ́rọ̀ Mohbad. Tẹ́ ẹ̀ bá gba justice fọmọ yẹn, ẹ lè ní rest of your mind anymore. Ayé yín máa ṣá málámálá ni. Ẹ máa rí pépà ńlẹ̀, ẹ máa pè lówó. Ẹ̀yin ẹbí burúkú, ẹbí òfò, alátẹnujẹ ẹbí, ẹ̀yin rádaràda, ta ló mọ̀ yìí? Who knows you? Ẹ sọ̀rọ̀ àwọn gbé yín sórí àga, ẹ sọ̀pà kó dòdòdòdò, ẹ bà gbogbo ayé jẹ́, ẹ bà gbogbo ẹ̀ jẹ́, ẹ kó ẹ̀gbin, ẹ kó nonsense wọnú justice. Òkú ọ̀fọ̀, ẹni ṣoríire ní olórí burúkú yìí. Nǹkan tán ní kí mummy G.O wá ṣe nínú justice ló ṣe yẹn. Ẹ rí pé ó tátán ni. Wọ́n expect ẹ̀ kó wá ṣe sorry, òun náà tátán ni. Yes, ẹjọ́ jọ máa tátán fúnra wọn. Ẹ jẹ́ kán jọ máa fi gbàgbàga lọ. Ẹ tí ì rí nǹkan kan, ìmíì tún bọ̀, wọ́n tún máa tún gbéra wọn síta láìpẹ́ yìí. Gbogbo nǹkan tẹ̀sí tí lè fi jóná, gbogbo ẹ̀ lọ́mọ yẹn ó máa ru gbogbo yín sókè báyìí ni. Ẹ máa kóra yín síta, gbogbo yín pátápátá lẹ máa jìyà, torí ẹ bà nǹkan jẹ́ gan, ẹ bà nǹkan jẹ́ seriously. Máa rọ́ọ̀nù ẹnu, wọn á máa ṣépè, wọn á máa ṣe àwọn illiterate. Ẹ rò pé ẹ̀yin nìkan lẹ mèpè iṣẹ́ ṣépè wọn ní kẹ́ wá ṣe ní justice for Mohbad. Ṣépè ni wọ́n ní kẹ́ wá ṣe, àbí kẹ́ wá bá ṣe bá ṣe. Ẹ̀yin kan ẹ máa ní owó tó dá kí mọ́wọ́ wá, kí á ṣe kíní kan receipt, kó mú receipt wá. Tẹ́ ẹ bá dówó padà, ṣe lè dá time padà? Ṣe lè dá mental health àwọn èèyàn padà? Ṣe lè dórun wọn padà? Ẹ̀yin ingrate yìí bẹ́ẹ̀ náà, ìtorí ẹ̀ náà lọ́lọ́run fi lọ kó gbogbo àwọn ẹranko bí irú àwọn akígbe márùn, àwọn oníṣègede lẹ́ẹ̀kẹ́. Ọlọ́run kó ó kó rọ Jossy, torí Jossy náà ẹ ti mọ̀ pé àwọn bàbá gbabí má gbabẹ̀ ni. Bó ṣe pé rẹ̀, ó ní gbabí má gbabẹ̀ lòun, gbabẹ̀ má gbabí. Wá sọ ọmọ ọlọ́mọ, ẹ sọ justice, ẹ sọ the game. Ọlọ́run á dáa fún gbogbo yín, àdàbí á dáa. Over to you, gbogbo ilé. God bless you.
Mo kí ẹ̀yin ìyá mi, the mamas and the papas in the house. It's so nice. I'm so happy to hear this, and I'm happy that we are here today. But allow me to express myself in Yoruba today so that I will be able to hit some spots.
Because bóyá fìtìfìtì nígbà míì, bóyá kò kí n máa ń jẹ́ kéèyàn lè express ara èèyàn dáadáa to some extent fáwọn èèyàn láti understand. Now, this goes, eléyìí tí mo fẹ́ sọ yìí, ó lọ sọ́dọ̀ àwọn tó pera wọn ní Justice for Mohbad, tó jẹ́ pé Justice for Baba Mohbad ni wọ́n ń ṣe, tá a dẹ̀ bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, tá a sọ fún wọn nǹkan tẹ́ ń ṣe yìí, wọn kì í ṣe báyìí. Ọmọ kékeré ń gégi nígbó, àgbàlagbà ń sọ fún pé ibi tó máa wó sí rèé, ọmọdé ní rárá, kò lè rí bẹ́ẹ̀. Ó dẹ̀ jẹ́ kó dùn mí fún Bukky Jesse púpọ̀ gan. Bukky Jesse, ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, òótọ́ ló kọ́kọ́ fi bẹ̀rẹ̀, ó attack, ó dẹ̀ sọ̀rọ̀ síbi tó yẹ kó sọ̀rọ̀ sí. Mi mọ̀ kó tó change all of a sudden, nǹkan kan change lára Bukky Jesse, ó bẹ̀rẹ̀ sí ní di anti-justice. Ó dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tóun ń ṣe kò lè lead to justice, but ó continue despite the warning tí everybody ń fún. Ó continue. Kẹ́ ẹ tó mọ̀, àwọn àsáwọ̀ tí wọn ò fẹ́ justice, wọ́n sá sábẹ́ wọn. Ọ̀rọ̀ di "If you come for Baba, we come for you," to the extent that up till date, ní èní eléni yìí, ní ìṣe bí ọwọ́ ọ̀rọ̀ lè bá alẹ́ yìí, after ìgbà tí Bukky tó sọ̀rọ̀ tán, àwọn kan tún sì jáde lórí ibẹ̀ yẹn nígbà táwọn tó kù ń sọ yìí pé, "Ah no, òótọ́ ni Bukky sọ o." Àwọn kan tún sì jáde yìí pé, "No, ẹ má yẹ ká dá wọn lóhùn, ẹ má yẹ ká dá wọn lóhùn, nǹkan tí bàbá yẹn ń ṣe, ẹ má yẹ ká máa blame bàbá." Ṣé ẹ ti rí àwọn àsáwọ̀ yẹn? But wọ́n gọ̀, ìdí tó fi gọ̀ rí o, wọ́n reject láti understand pé àwọn àsáwọ̀ yẹn wà láàrin àwọn. Àwọn yẹn dẹ̀ wà láàrin wọn, wọ́n dẹ̀ ń ṣọṣẹ́ burúkú láàrin wọn. Àwọn yẹn ló máa change narrative fún wọn nígbà tó bá ti ń ronú lọ síwájú. Àwọn yẹn ló máa bá wọn ronú padà wá sẹ́yìn. Àwọn yẹn ló máa bá wọn fà á padà. Táwọn yẹn bá ti wá fà padà, àwọn náà ti wá rò pé òótọ́ dẹ̀ ni o, ẹ má yẹ ká bú bàbá yẹn o, ẹ má yẹ ká kinní kan. Ẹ má imagine pẹ̀lú gbogbo bí nǹkan ṣe bàjẹ́ tó, àwọn kan dẹ̀ tún sì wà láàrin wọn tó dẹ̀ tún sì ń sọ wípé rárá, nǹkan tí wọ́n ṣe, ẹ má yẹ ká bá wọn bú bàbá yẹn, ẹ má yẹ ká. Mo dẹ̀ tún ń gbọ́ kinní yẹn lé nìyí, mo dẹ̀ ń wò pé wow, really, after 2 years, àwọn kan a ní ká jẹ èkúrò ọ̀ràn kò tọ́lá o, àwọn kan dẹ̀ tún wá, wọ́n dẹ̀ tún gbọ́n owó ẹ̀ padà sínú àwo. Ah, in fact, ó jẹ́ kí n understand a lot of things tí society wa ní Nàìjíríà tó fi rí bó ṣe rí. Àwọn ìka èèyàn kan wà tó jẹ́ pé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, kò sí, wọ́n máa rò tán lẹ̀ báyìí, bọ̀ èyí tó yẹ kó fi sòótọ́ yẹn, irọ́ náà máa tẹ̀lé. Ẹ jọ̀ọ́ náà, mo fẹ́ béèrè kọ̀kọ̀: if you come for Baba, we come for you. Kí ni wọ́n wà lára lọ́ba tó ń come for, tó fẹ́ come for náà? Kí ni nǹkan tó wà lára lọ́ba tó fẹ́ come for? Kò sí nǹkan tó wà lára ẹ̀ tó fẹ́ come for, because nísìnyí báyìí ó ti bà gbogbo nǹkan jẹ́ tó èyí tó yẹ kẹ́ fi bá wí. Tọmọdé bá hùwà burúkú, ṣe bí ẹ̀ máa ń bá wí ni pé ìwọ, nǹkan tó ṣe yìí kò dáa. Ṣùgbọ́n èyí tó yẹ kó fi sòótọ́, wọ́n prefer láti máa parọ́ nítorí àwọn àsáwọ̀ tó wà láàrin wọn yẹn. Ìgbà yẹn lẹ máa rírú àwọn Ishaq yẹn ló máa jáde. Mo dẹ̀ ti ń tẹnu mọ́ ọ̀rọ̀ Ishaq yẹn, bọ̀ gbogbo yẹn overlook bọ̀bọ̀ Ishaq yẹn. Ẹ máa rí i pé tó bá yá, akẹ́fọ̀rọ̀ yẹn ṣàwẹ́wà fi ṣe fracas yẹn náà, máa ní family báyìí, ó níyàwó ńlé, ó bímọ. Ẹ máa béèrè báwo nírú yẹn ṣe máa ṣègbésí ayé ẹ̀, torí pé nǹkan táwọn èèyàn bá máa sòótọ́ ọ̀rọ̀ fún wọn, ara ilé ẹ̀ ní jẹ kòkòrò burúkú tó wá dé lóru tẹ̀ bá wí fún wúruwẹ́rẹ́ oníjẹ́ kéèyàn sùn. À ń sọ fún irú iṣẹ́ kìí ẹ̀sìn tí ẹ ò tí ì dé bá ní o, ló yẹ kó máa rò pé gbogbo nǹkan àrẹwà ní gbàtà ẹ máa rí tó máa sọ̀rọ̀ sọ̀rọ̀ bọ̀, àfọ̀rọ̀ àsọ̀rọ̀ dórin àfẹ̀ṣe fracas, àwọn èèyàn náà rẹ́rìn, wá pàtẹ́wọ́. How foolish can some people still be? Grown up, so láì ṣe ìkókó, láì ṣe kó o lọ sí nǹkan sí comedy show táwọn tí wọ́n ń ṣe comedy, à ń sọ̀rọ̀ reality, àwọn kan fi ń ṣe fracas, àwọn kan kàn fi ń ṣe rẹ̀ rìnrìn. Àbẹ́ẹ̀ rí ibi tí wọ́n bá ilé ayé jẹ́ dé, tí wọ́n bá ogun nǹkan jẹ́ dé. Ẹ wá sọ pé irú àwọn yẹn tó bá dọjọ́ ọ̀la, tí ká bá wá sọ̀rọ̀ lórí ayé wọn, tí ká bá sọ̀rọ̀ lórí ayé wọn, kí lẹ rò kó máa padà ṣẹlẹ̀ sírú àwọn yẹn lọ́wọ́ àwọn ọmọ táwọn ọmọ yẹn bá bí lọ́jọ́ iwájú? Bó wọn ní mọ̀ pé àwọn làwọn bá yé àwọn ọmọ yẹn jẹ́. Àti kọ̀ǹfì náà, wàá máa hùwà bàjẹ́, wàá máa ṣépè lójú àwọn ọmọ kéékèèké, àwọn small small girls yẹn. Kí ló fi ń train irú àwọn ọmọ yẹn tó bá máa dàgbà? Kí ló fẹ́ kán dà tó bá dàgbà?
Ní ká sòótọ́ ọ̀rọ̀, àwọn kan máa ní pé rárá, ká gbẹ́nu dákẹ́. À ń ṣe tiẹ̀ rí eléyìí tó jẹ́ Ishaq yẹn, mo ti ń sọ tipẹ́ dá Ishaq. Ẹ máa wo ibi tó máa bá gbogbo nǹkan jẹ́ dé, kójú gbogbo everybody wọn, kójú wọn tó padà wálẹ̀, torí pé kí ni àwọn àsáwọ̀ kan wà láàrin wọn tí wọ́n ṣe nǹkan tí ò dáa, èyí tó yẹ kẹ́ fi bá wọn wí, ẹ máa fọwọ́ ra wọn lórí. Ishaq yẹn náà á máa sọ̀rọ̀ bí òwe, bí ọ̀rọ̀ bí òwe. Ọkùnrin ló pera ẹ̀, o ò lè call a spade a spade. Tí nǹkan bá ṣe nǹkan tí ò dáa, wáyé tó ò lè sọ pé bọ̀bọ̀ wá, nǹkan tó ṣe yóò dáa. Asọpọkùnrin ṣe máa ń ṣe nìyẹn tí mi ń ṣe ro bó wà máa sọ̀rọ̀ lówe lówe. Ìgbà kan lẹ máa kọ́ wọ́ọ̀ṣì alọ́ba ẹ̀ tún ní ẹ máa tún wọ̀ ṣe, ẹ máa tún glorify ẹ̀. Irú èèyàn wo ló máa ń hùwà bí ẹran bí ọ̀bọ̀n yẹn ṣe ń hùwà? Àmúdẹ̀ sọ̀rọ̀ yẹn, mo sọ lọ́dọ̀ lórí ẹbí náà, mo sọ lọ́dọ̀ lórí ẹbí náà pé káwọn èèyàn kí wọ́n wo nǹkan tí bọ̀bọ̀ yìí tó ń ṣe, ó ń ba nǹkan jẹ́. Ẹ̀dẹ̀ sọ pé ó ń tún ìlú ṣe. Èyí tó yẹ kó fi sòótọ́ ọ̀rọ̀ yìí pé alọ́ba wa ṣe báyìí, ṣe báyìí, ebi torí pé ó lẹ́nu láàrin wọn bẹ̀ yẹn, ó jẹ́ kó lè sòótọ́ ọ̀rọ̀ fún wọn níbẹ̀ yẹn. But ṣé ẹ rí, wọ́n ní olóòótọ́ ìlú náà nìkan lu, nítorí pé amọ̀rú wọn náà, àwọn náà làwọn àsáwọ̀ tá à ń sọ tó wá sínú jẹ́ fún ẹ, àwọn náà ni. Nígbà tó dẹ̀ máa ba gbogbo ẹ̀ jẹ́ báyìí ń sìn báyìí, Bukky ó jáde, ó sọ tiẹ̀ fáyé gbọ́, torí pé kí ni, ó bẹ̀rẹ̀ pẹ̀lú tọ́, ṣùgbọ́n parí ẹ̀ pẹ̀lú rọ́. Kò ní ìkọ̀kọ̀ tó lè fi gbèjà rẹ̀ rárá rárá lọ́wọ́lọ́wọ́ bó ṣe wà yìí. Kò sí ìkọ̀kọ̀ tó lè fi gbèjà rẹ̀ lọ́wọ́lọ́wọ́ bó ṣe wà yìí, torí pé kí ni, ò parọ́ fáwọn masses. Ṣé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀ sí family member ẹ̀, kó dé aláwọ̀ kí wọ́n ṣe nǹkan rádaràda báyẹn? Ó wá sọ pé nígbà tí wọ́n tó wọ́n bá dé ń sìn yìí o, ìwọ wá rò pé jẹ́ ìwọ wá fẹ́ ṣe justice for Mohbad mọ́ o. Ah, ìpè nígbà lẹ́yìn ìgbà tó ti gba petition, lẹ́yìn ìgbà tẹ́ bá gbogbo everything jẹ tán, ó wá fẹ́ sá lọ. Bó ló ń sá lọ? Bó ló rò pé ó ń sá lọ? All eyes on you. Eléyìí tó ṣe yìí, ayé ò ní gbàgbé ẹ̀, ó wà lákọsílẹ̀ fún ẹ, torí pé ẹ̀yin ọba yìí jẹ́ ìfẹ́ ṣe máa ń ṣe nìyẹn, wọ́n máa ń ṣe nìyẹn. Ṣùgbọ́n wọ́n ní pé tí ọba yìí ò bá lè da tọ̀run á ṣe kí ni, á tún dá, torí pé ńgbà tẹ́lómi bá ń bímọ, tó bá di pé wàhálà bá ń dé bá àwọn ọmọ lọ́jọ́ iwájú, tó yẹ pé ìgbà tó yẹ kó jẹun àwọn ọmọ yẹn ni wàhálà wá ń dé bá àwọn ọmọ yẹn, làwọn náà wà lè jẹun ọmọ yẹn, táwọn náà padà parí ayé wọn síbi tí ò da. Kọ́ máa rántí nǹkan tó ṣe sẹ́yìn o, torí pé àṣesílẹ̀ òun là fọwọ́ òun là bọ̀ wá bá. Ẹ jẹ́ kí n ẹ ṣe.
Firefox. Firefox. Thank you, brother. To support what you just said concerning the Asawos, I want to believe Asawo ni Vengeance, Asawo ni Ishaq. So I am attaching their names to the Asawos. And that is because of the garments tí wọ́n wọ̀ fúnra wọn. They have put on the garment of propaganda and manipulation. So Ishaq and Vengeance, they are not different from one another. The only thing that makes Ishaq a little bit better than Vengeance ni pé Ishaq kò kì í ṣépè. But both of them are not significantly different from one another. Àsáwọ̀ làwọn méjèèjì. Both of them go from platform to platform, manipulating, spreading propaganda, and shutting people down not to speak the truth concerning Joseph Aloba. I see his behavior on Amori's platform. I see his behavior on Obaro's platform, on every platform. Yeti 70, kò sí platform tí Shaki lọ is to manipulate and shy away from the truth.
Crunchy, Crunchy Queen.
And it's so disappointing of an elderly man. In fact, Ishaq is so shameful of him.
Honestly, honestly,
Buki call him best caller.
it's very disgusting.
He's a man from Fracas, so we are not surprised.
Yeah.
And is among those that will destroy Joseph Aloba. He and Vengeance, including Confi, the likes of JK International, Toyin Peperepe, York Daddy, gbogbo wọn pátá ni mo kó pọ̀. They will end up destroying. In fact, they have destroyed Joseph Aloba. That is why they want to stylishly move away. You go nowhere, you these people. You will finish what you started.
Ṣẹ̀bẹ̀ fẹ́ rán Jossy lọ sẹ́wọ̀n ni, ẹ máa sìn dé bèbè prison. You can't back out now. It's too late for you all.
Gùrẹ́sì ẹlẹ́nu wíwọ́ bí apá ajá.
Ìyẹn náà wà bẹ́ẹ̀. It's part of them.
Ìyẹn gan ló yẹ kán kọ́ bẹ́ orí ẹ̀ fógùn.
Kò bẹ̀rẹ̀
Kán bẹ́rí wèrè, kán bẹ́rí ẹ̀bẹ̀ tó bẹ́rí ajá, olórí burúkú.
Those are their sawos.
Ìwọ̀nba tó kù ní bọ́dí ẹ̀ yẹn, Mohbad máa bá wa finish ẹ̀.
Ṣẹ́rí
Wàláì, ó sì máa di tá ń wọlé very soon.
ṣẹ́rí gbogbo
Ìwọ wo?
Ṣẹ́rí gbogbo wọn pátápátá.
Ọmọ Paymaster ẹ tó rán ẹ wá nu Justice Mohbad, wọ́n á rí ẹ báyìí, wọ́n á mérí fún, wọ́n á béèrè orúkọ ẹ, Gùrẹ́sì Olúrìn, wọ́n á béèrè orúkọ ẹ, wàá lóun rántí orúkọ ẹ mọ́. Ní nǹkan tí ọmọ lè ìmọ́lẹ̀ yẹn máa ṣe fún ẹ, ìkànnì ẹ. Olórí burúkú.
Lórí ṣebí vengeance ló fún gbogbo wọn ní title. Firefox na vengeance give all of them title now. Whoever he wants, he call general, he call Spartacus, he call honourable, he call gladiator. Na vengeance give all of them title now.
Can you imagine that?
Na he give all of them title.
You're talking about homicide case for a boy that was not that was that his life was like it was messed up.
Èṣù lẹ́yìn ìbejì.
A very young boy. You are giving yourself title over these things instead of you to ah, man. I just, in fact, I don't know how sick some people, they are sick. As in sick. I'm talking about sick people.
Firefox, calm down.
Ìkà ni wọ́n, ìkà ni wọ́n.
Firefox, vengeance ló fún gbogbo wọn ní title pátá.
Wọ́n wá sọ di fun, wọ́n sọ di fun. Wọ́n tó yẹ kán máa wá sórí péjì kan máa sunkún lójoojúmọ́. Ayé bí wọ́n pé kí ló ṣe wọ́n kán láyé àwọn bàjẹ́. Ẹ̀ ń ṣe justice fọmọ inú yín, inú yín dùn. Ẹ máa gbó bí ajá akígbe márùn of justice.
Hi, terrible.
Ọmọ kékeré tí kékeré tí arúgbó tí kékeré yẹ ọmọ òṣì. Ìyẹn á máa ṣe pé á máa ṣe ìjọ kan náà ni wọ́n fẹ́ bòǹbàdì ara wọn lọ́dọ̀ ọba arọ ọdún ìjọ yẹn náà ni wọ́n ṣe fún olórí ẹbí. Pẹ̀lú agbára Ọlọ́run àtàwọn abiyamọ tó dúró tì mí, mo fáyà gbogbo wọn jọ yẹn. Lórí burúkú iye tí idiot yẹn náà ni oníkun aṣọ́kọ̀ lẹ́ẹ̀kẹ́ ìyẹn náà ló mú tì mí lórí péjì bọ̀bọ́ yẹn jọ yẹn. Ẹ máa ṣépè, ẹ máa comment káàkiri, ẹ mọ nǹkan kan. Ẹ̀yin tẹ́ pọ́pọ́lọ yín ti dánmù, gbogbo ẹ̀yin tẹ́ ń follow wọn, àgbérùgbésọ̀ ni. You cannot think beyond the box. Kọ́tọ́ bá ti tì yín sí náà lẹ́yìn tí wọ́n tì yín sí, ẹ̀ yàtọ̀ ságùtàn. Ẹ rò pé kéèyàn kan lanu kó kàn máa sọ̀rọ̀ là ń sọ ni. À ń sọ̀rọ̀ àwọn tó ní làákàyè, àwọn tó mú tó mọ bí tó tọ̀rọ̀ lè fì sí. Ẹ àdúrà lásán ó ti tó fún wa láti gba justice. Àdúrà lásán, àdúrà ní asán nínú ọmọ yẹn nìkan is enough for us to get justice for Mohbad. Ẹ dẹ̀ mọ ọmọ ẹkì babẹ́. Ìwọ bàbá tó bímọ, o lọ dandan bàrà kí n bẹ̀ yẹn kókó pa àwọn military kan bẹ́ẹ̀ wọ́ ọmọ yẹn bọ́ta. Wọn ò lè tọ́jú àdúrà for 3 days, á pọ̀ gbogbo nǹkan tó mọ̀ pátápátá.
3 days kẹ ẹ lọ́jọ́ kan.
Days hours.
Á pọ̀ gbogbo nǹkan tó mọ̀ pátápátá.
Ọjọ́ kan.
Àdúrà nìkan ti tó wa.
Bẹ́ẹ̀ ni 2 hours.
I need anybody.
Àbí sójà pikin.
Ṣẹ́rí
Màámi olórí, what do you mean by 3 days?
Ó pé ó pé ẹ náà ẹ dúró, ìyá mi, bàbá mi, ẹ wo ọlọ́ba olóbímọ in your own korokoro eyes, wọ́n dẹ̀ gbé ọmọ sá fún ẹ over a year.
2 hours.
Yomi ló bá wa rí ọmọ yẹn mú.
Olórí òní.
Ẹ wo bí Abọ́sẹ̀dé bó ṣe ya wèrè níjọ́ tán gbé ọmọ yẹn, because ó mọ̀ wípé ọ̀rọ̀ máa jáde, àṣẹ máa tẹ̀lé.
Olórí.
Ọwọ́ tí Jòsí dé
Mo ti
ẹ̀yìn sọ̀tún báyìí àbí bó wọ́n mọ́mọ́ lọ, àgbọ̀n kankan mọ́ bá a ṣe
Mo ti sọ
láìpẹ́ kan extend ọmọ yẹn. Àwa bí amọ kan, má bínú, ẹ̀yin ìyá wa, mi ẹ̀ fi iṣẹ́ rán mi ó yẹ ká máa sọ fáwọn olórí burúkú, àwọn òpònú yìí. A tún ní nǹkan àwọn ìgbésẹ̀ kan tá a gbé pé no, they shouldn't release him. Kán bá wa tọ́jọ́ ẹ̀. Ọwọ́ tí bàbá òfò, bàbá rádaràda tó débẹ̀ báyìí, àgbọ̀ sọ àwọn tó ń sọ wípé Jossy is talking some people at the back of camera. They know what they are saying. Ọ̀rọ̀ yìí ju nǹkan tá à ń sọ lọ. Àwọn wo ni Jossy ń bá jókòó? Àwọn wo wọ́n jọ ń sọ̀rọ̀?
Jossy ti mọ.
Ẹ wá sọ ẹ wá sọ àwa kan, ẹ sọ wá di dìdìrìn, ẹ sọ wá di ATM.
Babalọ́ba ti mọ. Ó ti mọ nǹkan tó pa ọmọ ẹ̀.
No.
Ṣé ẹ ti ẹ rí?
Wàá máa sọ ọ̀tọ̀ nìkan tó máa sọ fún wa lójú kámẹ́rà, ọ̀tọ̀ nìkan tó ń ṣe lẹ́yìn kámẹ́rà.
Olórí. Ṣé ẹ ti ẹ rí, olórí?
Ṣe rí Bàbá Babalọ́ba ti mọ nǹkan tó pa ọmọ ẹ̀ níjọ́ Monday.
Nígbà tí nígbà tó máa jáde Recently, ṣé ẹ mọ̀ kó tó yẹ kó jáde? Èmi ti sọ. Ṣé ẹ rí ẹ, ọlọ́gbọ́n èèyàn ló máa mọ ibi tí ọ̀rọ̀ tó máa wó sí àti táwọn èèyàn bá ń hùwà burúkú, tó bá ti ṣe ń ṣe nìyẹn, máa ti máa sọ fún wọn pé ibi tó ń lọ, ibi tó ń lọ rèé. Wọ́n sọ kínní, àwọn èèyàn ò gbàgbọ́, àwọn èèyàn ò bí wọ́n ṣe rí àìgbà àìlísìn àwọn èèyàn wa. Olóyè kó destroy kí ni ibi tó destroy. Àwọn kan tún kúrò. Ṣé ẹ ti rí nígbà tó tẹ̀ dídí pé tẹ̀ tí ń dọ̀rọ̀ team or no team, team kìíní kan lélẹ̀, team kìíní kan lélẹ̀ yìí? Ah, mo tún wọ̀ pé lórí aníkéká solve homicide case, a lo 365 days, àtúntò àwọn 365 days, ó tún ti lé nsìn. Àdé ń sọ yìí pé ká solve kìíní, ká jẹ́ kúrò kò tọ́ láwọ. Àwọn kọ́dẹ̀ tún sì dúró ní dúró yìí pé nítorí pé I will tell you, ẹ máa rí i pé nǹkan tó tún jáde ń sìn, petition náà tún sọ̀rọ̀ nípa ẹ̀ ń sìn.
Petition kẹ̀.
Àwọn tí wọ́n lọ ń petition sìn, irú for instance, èmi á sọ̀rọ̀ nípa Yomi Fabiyi for instance. Kí ni títí Yomi Fabiyi pẹ̀lú petition? Èèyàn ń jàjà òmìnira ìjàngbara. Kì í ṣe pé bí mo wà bias àbí anything, mo kàn fẹ́ sọ bó ṣe rí lọ́kàn tèmi ṣá o. Ìmọ̀ bóyá ó rí bẹ́ẹ̀ ní ọkàn ẹlòmíì, torí pé nísìnyìí ẹ wá dúró petition tí Yomi kan tó ti dáhùn lórí case yìí. Ọ̀tọ̀ ní títí African TV o, ọ̀tọ̀ ní tó lọ yọjú o. Níjọ́ tí ṣe mọ̀ pé mo fẹ́ rán wa létí ọ̀rọ̀ kan, ìgbà tí wọ́n mú àdúrà sí ọ̀dọ̀ ní ọ́fíìsì ẹ̀ máa yìí, ìgbà yẹn ni petition ti African Television, I mean, AFTV ló wọlé fún Yomi, ló fi jẹ́ kí Yomi lọ dáhùn fún petition yẹn. Kí Yomi tó dé láti petition yẹn, wọ́n ti gbé case yẹn kúrò ní ibẹ̀ yẹn, wọ́n ti dá padà. Ẹ wo game tó ń play ní àárín yẹn, torí pé mo believe yìí pé máa yẹn náà ó ní self, ó dẹ̀ respect ara ẹ̀. Ok, wọ́n fẹ́ ṣe protest, wọ́n fẹ́ jáde, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwò bọ̀, máa yẹn ní pé ẹ máa bọ̀. Wọ́n máa tún fọ̀rọ̀ yìí máa tún fi ṣe fracas máa ní wọ́n láwọn Yomi Fabiyi máa lọ mu Pepsi àti meat pie máa ní. Ṣé rí àwọn èèyàn kan sick? Ṣé rí àwọn èèyàn kan, wọ́n sick society wa, wọ́n sick gidi gan ni o, wọ́n sick gidi gan. Mi ò mọ̀ Mi ò mọ̀ bóyá wọ́n ṣe lè, mi ò mọ̀ bá ṣe lè ṣe kínní.
No sick upstairs. My brother, wọ́n á jókòó sórí social media, wọ́n á máa rọ́ọ̀nù ẹnu bí ẹni tó ní jẹ̀díjẹ̀dí. Nígbà tí ibi orí kí wọ́n pè compound tó jẹ́ pé ìyáláyà bàbá bàbá ńlá kú yín kankan ò lè débẹ̀. A ní orí ọ̀fẹ́ ẹni tó lè bá wa lọ, tó lè bá wa kojú wọn. Èyí wọ́n á sọ pé wọ́n fún wọn meat pie, ẹni wọ́n ṣe kinní kan, ẹ̀dẹ̀ wà lórí iṣó ẹ̀jọ̀ ń tó no. Ṣe rí ìṣẹ̀dá tó bá ti wà láyé yìí tó jẹ́ wípé nǹkan tí ẹgbẹ́ ẹ̀ ń ṣe o ò lè ṣe, kó o dẹ̀ tún sọ word of encouragement to that person, o ò mọ̀jú kó o máa fi ẹnu bàjẹ́ lọ. No, ìwọ gan ò lè rógolo. Òun ló dífá fún nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ ẹ fi rí Bukky tó fi ń cry profusely lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, tẹ́ ẹ fi rí Kọ̀ǹfù asylum seeker, tẹ́ ẹ fi rí tó ń kó kòbàkòbà fún Sanshitu, the whole SAN in Nigeria, máa pe bàbá oníbàbà ló lójú fitifiti bí ojú okó. Ah, ẹ̀yin ọmọ yìí, ẹ̀ ní respect o. Àgbàlagbà lẹ́dẹ̀ wọ́ báyẹn, akígbe márùn náà ó bú bú bú, èpè ló ṣẹ́ fún títí títí lánàá.
Ẹ̀wọ̀n náà fi ń ṣeré màmí.
Ó ní kò rò àtúbọ̀tán, ó ní kò ní dáa fún láì tí ì kú. Ah, akígbe márùn, Sanshitu ló máa ń bá wí. Gbogbo ẹ̀ wọ́n ti bá yín record. Ẹ wá ya wèrè sí títì.
Gbogbo ẹ̀ pátá náà ti bá wọn gé sórí TikTok.
Ẹni tó ẹni tó ẹni tó ń sọ fún yín Ẹni tó ń sọ fún yín wípé Jossy ní òun ni, ó lóun ni ẹ báwo ló ṣe pè náà, òun ni bíríìjì tóun wà in between jọ ẹ̀yìn SAN and the case.
Gbogbo ẹ̀ ní Sanshitu máa rí pátá.
Ẹ mú bíríìjì kẹ wó palẹ̀, kẹ mú wèrè, kẹ fìdí ẹ̀gún bí kan kẹ kán kò òkú ẹ̀ tó lé káàkiri, tó fi ń gbá, tó fi ń gbọ́tún, tó fi ń gbósì yẹn, àti gbogbo àwọn ìyá rádaràda, àwọn olóṣì, àwọn tó bí yẹ ẹ̀rọ kórí bẹ́ẹ̀ dókórí ni Mo daddy, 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 gbogbo yín wá jóyè. Mo ń lọ Nàìjíríà. Bẹ́ẹ̀ bá tí rí Jossy, ẹ tí wà òkè, ẹ kàn lọ ń gbóbò fún freely, free of charge. How useless all of you are. Ṣẹ́yìn yìí ṣe what to call a mother ṣá, àbí murderer? Justice là ń wá, friendship lẹ́ ń bá káàkiri. Ẹ́ ṣé orúkọ Jossy yẹn ṣọ́ fún wọn fi ń gbowó ní Wema Bank ní abẹ́ àbí wèrè tí ẹni gbogbo ẹ̀yin ìyá òfò yìí? Ẹ wo Détọ́lá Àdùkẹ́ yẹn náà, ìyẹn náà aṣojú bí ojú abẹ̀bẹ̀, ákè kaná sọ́wọ́ bíi vampire. Ẹ wo bí tí gbogbo yín ṣe ẹ̀ṣẹ̀ sí dé. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe rádaràda. Ẹ wo, ṣé wọ́n lè tọ́ka sí yín lójú ní gbogbo àgbáyé pé you a mother? Ẹ́ Bukky ta Jossy fún oníbàbà síngbọlẹ̀, nǹkan tó wà nísàlẹ̀ bàbá, nǹkan tó wà lókè bàbá, gbogbo yín ẹ wá lè sùn mọ́, ẹ wá ń dream oko Jossy. Ẹ wò ó, ẹ gbé ẹ̀gbin, ẹ mú ẹ̀gbin, ẹ kìbọnú justice. Ẹ wá níṣẹ̀dá ọmọ yẹn ò ní jà. Ah, ọmọ yẹn á fi sí ti gbogbo yín o. Wàláì, wàláì, òfófó kan tí mo sọ fún yín lálẹ́ yìí nìyẹn, láàárọ̀ ìdẹ́yìn. Ó máa visit gbogbo yín, á pay yín back, á pay yín back. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní paymaster tó jẹ́ pé ẹ̀ ń ṣiṣẹ́ nínú gbogbo justice, tẹ́ ẹ̀ ń dàrú, tẹ́ ẹ̀ ń bàjẹ́, Ọlọ́run máa san fún gbogbo yín ní ìlọ́po million fold. Gbogbo àwa tá a jẹ dúró tán tó wù wá pé kí ọmọ yẹn kó lọ sinmi, ká lè gba justice, because ìwà èmi ò mọ ibi téèyàn ti ní partner tí ò lè do accountability fún partner ẹ̀. Ibi tí mo ti ní problem pẹ̀lú wò wọ́n yẹn nìyẹn. No matter what, o ṣe mistake, o ṣe mistake, ó yẹ kó o sòtítọ́. Kò wá ń ṣe wípé o mórí ìyá, bó tiẹ̀ jẹ́ pé yẹn Abọ́sẹ̀dé dọ̀dọ̀yọ̀ òkìbọ òkìbabẹ́ àdúrà, ó fẹ́ say something, òkòrí ẹ̀ babẹ́. Ok, gbogbo promise tẹ́ wá promise wọn, ẹ mọ̀ wípé atẹ́gùn lówó, atẹ́gùn lówó. Ẹni tọ́lọ́run bá gbé ògo fún, ìjọ́ tó bá ti kú báyìí ló ti mú kọ́kọ́rọ́ owó lọ. That is what you guys, you don't understand. No matter what they promise àdúrà, ó bó nìyẹn, ẹ bó ti kọrin ẹ̀kan abẹ́ méjì nínú okú ẹ̀gbọ́n yìí, èèyàn mélòó ló stream ẹ̀? Ẹ́ èèyàn mélòó ló stream ẹ̀? Ẹni tọ́lọ́run bá gbógo fún kò ná ò lè.
Bàbá àgbọ̀, èèyàn mi ò lè sùn bàbá Mohbad. Ta ló máa sùn bàbá Mohbad?
Aha. Bàbá yín náà tó ń gígé gégé ewédú káàkiri, ó ti wọ coma bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin. Èèyàn mélòó ló gbọ́ ló gbórin ẹ̀? Ẹ̀ ń ṣòṣì ẹlẹ́ǹkọrin, ẹ máa gbọ́ ọmọ opp ó pọ̀pá, ọmọ opp ó pọ̀pá, àmì mobile star.
Wọn mọ̀ pé ẹni tọ́lọ̀ ò bá fi fún kò lè ní láéláé. Ẹni tọ́lọ̀ ò bá fún kò lè ní. Wọ́n mọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá, ọ̀rọ̀ Jossy dàbí ẹni tọ́lọ́run ò gbéga ni tó kó ní kókó sínú àìṣù, ó máa ré fọ́ last last náà ni. Ẹni tọ́lọ́ òdùnnú tó mu ṣúgà ni jẹ̀díjẹ̀dí ló máa pa. Ẹ kọ́tẹ́ kó sí mẹ́sì tẹ́ dálẹ̀ yìí. Ah, Bukky Jesse, ẹ̀yin gbogbo ẹ̀yin ayé kò tọ́ àti tí ò kò tọ́ àti tó jẹ́ jíbe tí ò jẹ́ jíbe àti ẹ̀mọ́ bí òṣì nìyẹn. Ìyẹn kan máa kùnrin ọ̀họ̀họ̀họ̀họ̀, àmọ́ bọ́kùnrin ni bóbìnrin ni. Gbogbo ẹ̀yin abirùn, gbogbo ẹ̀yin abirùn bẹ́sáìdà, ẹ kàn kún, ẹ kàn kóra yín jọ, ẹ kóra yín jọ pẹ̀lú Jossy. Àbájọ tóun náà fi ní pásítọ̀, ó jẹ́ lọ máa lọ yíìlì gbogbo àwọn abirùn tó súnmọ́ ẹ̀ àti tó ń ké, tó ń máa ké, ó ń pè rẹ̀ ní akígbe márùn yẹn náà bá ti ṣépè tó báyìí, ìkókó tó wà lọ́wọ́ ẹ̀ ìyẹn á kàn dún ni mo ní yẹ tó tiẹ̀ da orí olépèlèpè ń lọ. Ẹ ti kó èpè, ẹ ti kó wọnú ilé yín. Gbogbo àwọn tí ó ṣẹ̀yìn tẹ̀ ń ṣépè, ìkókó àwọn nǹkan kan nú ilé yín aṣàdùn ṣáá ni. Ọlọ́run ò ṣe o, olórí elépè ti gbé nǹkan ẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ọ̀nà tí Mohbad fẹ́ ká gbà kọ́lẹ̀ ń gbà. Ẹ ríran ni, ẹ wà nú ẹ̀mí nà. Kí ni problem yín? Ta ló ń pè yín? Ta ló rán yín wá? Ta ló rán yín wá? Gbogbo àwọn ìyá, àwọn bàbá gidi, gbogbo àwọn brothers wa, wọn ò sùn, wọn wó. Ẹ stigma everybody, ẹ máa gbé wọn ṣépè, ẹ máa lo picture wọn. Ṣé bó ń rèé?
Asitan à ń wò yín, apẹ̀pìn à ń wò yín. Ẹ wo ibi tẹ́ ẹ bá lé ayé ara yín já. Nǹkan tẹ́ ẹ dálẹ̀ yìí, ẹ ní dúró wò tán. Season film ni o. Part kí la máa dé? Bóyá part 200, we don't know. Jossy, you no go nowhere. Ibi tó ranjú.